To listen to them. Even police investigator, if police don't listen to you, how can police dictate whether you are right or wrong? We want to hear Wunmi. We want Wunmi to talk about what killed Mohbad. Wunmi refused. Okay, and she continued to play games. And for we to support anybody in Nigeria, we don't hear from them. So anybody who's supporting Wunmi who have not heard from Wunmi, they all have violated our way of knowing who is criminally, who has committed a crime or not. So that makes us suspect that they must have been paid, they must have been bribed, because we all know how we get information. It's through hearing and then we deduce. But Wunmi has refused. If Wunmi wants support, let the police support Wunmi. Wunmi has spoken to the police. Any meaningful Nigerian, any Nigerian supporting Wunmi, okay, you have issues. As Wunmi told you what happened, on what basis are you supporting her? On what basis? Didn't her husband die? Wasn't her husband killed before her? Did she report to the police? No, she did not report to the police. So on what basis should anybody support Wunmi? What do you know about her? She has spoken to the police. Has she spoken to you? No, she doesn't respect you. So Wunmi should not even have a supporter. The father can have a supporter, we agree. The mother can have a supporter, we agree. Because they have spoken out. Even Prime Boy can have a supporter because Prime Boy has spoken out. But what is keeping this evil girl not speaking? By the way our society is, is she a good girl? Is she respecting we human beings who are in this part of the world? Is she doing that? Or she's taking advantage of the corrupt system that we have and even causing more pain and even destroying the system, even making it clear to anybody that if you commit crime in Nigeria, just bribe some officers, bribe some IPOs, bribe some police investigators, and you get away with it. This is what Wunmi is trying to make proof here, because we can see the flaws of the police. We can see the flaws of the police, and we can understand, because we also have a way of understanding that police can be bribed or police don't bribe. We can understand that the police in this case has tampered with justice. They have tampered wrongly with justice. Or they have tampered with evidence, sorry. The police have tampered with evidences. They got to that house, okay? How can you go to a house, all right, and you see so many evidences? You see so many plot. There was a plot in that house. What was the plot? We heard that Mohbad came from the show without cloth, that his cloth was stained with blood, was soaked in blood. The cloth that Mohbad wore was soaked in blood. All right. Now, if his cloth was soaked in blood, okay, and either that day, he died that day or the previous day, where is the cloth that was soaked in blood? 9 days we couldn't see this cloth, they washed it. The bed sheet that had blood. So after Mohbad death, okay, a person went to the show. The police should be asking, a person went to the show, okay, on Sunday. A person went to the show on Sunday, came back home Sunday, Monday early morning. But
Happiness. Mama Happiness. Happiness.
Ah,
Kíní yẹn ṣó ti kú ni?
Mo máa lọ mú lọ́dọ̀ Naija Style máa ní. Ṣé nǹkan máa ń kọ́ sí díẹ̀?
Ó ti tẹ́, jẹ́ kí n wò. Àbẹ́ ní nǹkan mi tẹ́fẹ́ play.
Mi ì tí ì ní sìn yín. Ẹ wò mí nà.
Mo fẹ́ pa yín. Mo ṣe rí ìyá ni o, mo ti I never come o. Rehearse for you.
Joshua bá rí ìyá tẹ̀lé.
Ẹ jọ, Happiness, ẹ káàsán mà. Mo fẹ́ sáré sọ̀rọ̀, mò ń lọ síbi iṣẹ́, máa bọ́lẹ̀ ǹsìn. Èmi kàn fi pé pàtẹ́ ti play ẹ̀ ǹsìn, àwọn tẹ bá wà lórí kíní, you can speak on it before playing something else. Papiano sọ pé as Wunmi narrated her story to us, tó bá ń ṣe pé orí ẹ̀ burú, kí ni iṣẹ́ CTC? What's the usefulness of CTC? What's the purpose of a CTC? Whatever Omowunmi need to say to us, we've seen it in the CTC. She has spoken to us, but you are a dimwit. Oh, ní common sense. Ọpọlọ ẹ ó ti yòrò. Kò sí kankan nínú brain yẹn. The only thing you know how to do is to sit your house and be analyzing nonsense on your stupid platform. Platform ẹ̀gbọ́n agídí ló fi ń rí 300 viewers. So ara ló ń kún ẹ́. Wunmi ti bá wa sọ̀rọ̀ àti ka whatever we need to know about that case. We've read it in the CTC. We don't need Wunmi to be jumping from one platform to the other for us to hear her story. Ẹ̀yin lẹ bribe Punch, ẹ̀yin lẹ ń rojọ́ kiri lórí Instablog. Josie, interview tí Josie ti ṣe, ó ti lé 10. Ó ti lọ sí Oyinmọmọ, ó ti lọ sí Arise, ó ti lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ẹ̀yin lẹ tún sunkún again. Wùmí ò tiẹ̀ dá yín lóhùn bẹ́ẹ̀ ṣe ń sunkún láti how many months sí. Ọmọ yẹn ò dá yín lóhùn. And she has uploaded it on her page pé whatever she wants to say, she will say it to the court of law and to the police, not to you busybodies. Medusa interlopers nìyí. You guys, you are nothing in the grand scheme of things. Kí Wùmí wá rojọ́ fún yín, as who are you? Ẹ̀yin ní Supreme Court ní àbẹ́yìn ní NPF? Mi mo báwọn èèyàn ṣe wà so invested in somebody's business. If you are so bored with your life, go and help yourself. Tẹ́ ẹ bá ní nǹkan tó wà interesting in your life that is keeping you busy, because how can you be so invested in gossip? Because tí wọ́n bá rojọ́ fún yín, ṣé ẹ̀yin lẹ fẹ́ gba justice fún ni? Ṣé ẹ̀yin lẹ fẹ́ gba justice fún ni? Who the hell are you? Kí lẹ lè ṣe? Ṣé ẹ̀yin lẹ fẹ́ investigate ẹ̀ ni? Wunmi has not spoken. So that somebody has kept quiet, does that make that person a guilty person? Does keep quiet, does it make you guilty in the eyes of the law? Wèrè ni yín o. Wèrè ni ẹ, Papiano, Papa shit, wèrè ni ẹ. Ó dẹ̀ máa kékù ni. Sori Wunmi yẹn, we will support her to the very end until a competent court of law says she's guilty. But if a competent court of law has not find her guilty, we will support her to the end of the earth. So get used to it. We are not going anywhere. Kí ló kún ẹ bẹ́ẹ̀? If you believe in your mind that you have a strong case against Omowunmi, you shouldn't be bothered about her supporters. Kò yẹ kó kàn yín. Àwọn èèyàn 100 million kò bá máa support ẹ̀. Nǹkan tó bá gbé dání, tó bá dẹ́ ẹ lójú, papa shit, you shouldn't be bothered about Wunmi supporters. Because àwa gan òun ṣe wàhálà tẹ́ bá dá lórí platform ìgan ìbílẹ̀, ká máa ṣe yẹ̀yẹ́, àbí ká máa play music, àbí ká máa ṣe fàájì, àbí ká máa play show yín, ká máa fi yín ṣe yẹ̀yẹ́. Ẹ̀yin ẹ máa sunkún kiri, lẹ máa jáporó. You have evidence, ẹ̀ dẹ̀ ń jáporó. Eh? It shows you people, you don't even know what to stand for. If you are sure of your stand and you believe in your heart that Omowunmi is guilty, you shouldn't even, ẹ̀yin gan lẹ́kẹ̀ẹ́ máa ṣe fàájì, kẹ́ máa calm down sí ìgbà tí ọlọ́pàá máa gbé Wùnmí. Bó ṣe àwa ní problem yín, àwa tá à ń tẹ́lẹ̀ Wùnmí, bá a ṣe pọ̀ tó yín gan, ẹ já gbádùn, ẹ fi wá sílẹ̀ náà. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Àbọ̀ ṣépè fún yín ni? Leave us alone. Ẹ àpọ̀ tó yín, àfún yín sinmi náà. Bẹ́ẹ̀ bá lálàá náà, àwa lẹ máa rí Wùnmí supporters. Bẹ́ẹ̀ ń jẹun, Wùnmí supporters. Bẹ́ẹ̀ ń wọṣọ, Wùnmí supporters. Kí ló dé gan-an? What kind of obsession is this? Ẹ máa máa sunkún kiri ni Wùnmí. Ẹ máa sọ pé ẹ àdàbí ó máa da adẹ ní ẹ fi wá sílẹ̀. Ẹ kinní kan, you are supporting her, God will judge you. Ẹ fi wá sílẹ̀, let God judge us. Ẹ fi wá sílẹ̀. Ẹ̀wọ̀n apọkọjáyé, fi wá sílẹ̀. Ṣé báwa la lọkọ wa tá bá pàdé, ṣe bí na we get am? Leave us alone na. Ẹ Ẹ ń béèrè aṣọ ẹ̀jẹ̀. Kudi ti láṣọ ẹ̀jẹ̀ yẹn lọ́wọ́. Papa Shit, go and collect it from Kudi. Kudi has the blood soaked cloth. Go and collect it from Kudi and use it in the court of law. Kudi has shown it on her page. Eh? The railings no, Karimo, she has the video of the broken railings. In fact, she saw when Mohbad was falling down from the staircase. Go and collect it from Karimo. Ẹ dẹ̀ fi wá sílẹ̀, kí ló dé náà? Ẹ ṣé èèyàn bá ní fatan kí èèyàn fatan ya ni? Ọmọ mi ní òun bá yín sọ̀rọ̀. She's not going to tell you shit. Get used to it, Papa Shit. Ọmọwùmí will not speak to you. Tó bá yín pé kan tó ń dúró dè nìyẹn. She will not speak to you guys. When the time comes for Wunmi to speak, ẹ máa sanwó, ẹ máa wò ni. But for now, she will not. If you are so interested, Papa Shit, go and enroll in NPF, go enroll in the police academy, go and join the Nigerian police, go and volunteer, go and join them to investigate the case. Ẹ̀yin lẹ́ ń sá kiri. Gbà tó yá o, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ is a billionaire, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ is a billionaire, ó lòlò, ó lòlò, ẹ̀já gbọ́rọ̀. Àbá yín jà sí. Gbà tó tún yá o, Ìkébè Super náà, ó tún fi rẹ̀ sí, àbá yín jà sí. Ẹ́ Ìyíyínká náà tó ráyé wá, ó lọ protest l'Àbújá, àbá yín jà sí. Ẹ lọ sí NMS ní Amẹ́ríkà, àbá yín jà sí. Ó kí ló ṣẹlẹ̀ gan-an? Ẹ̀yin people yìí, ẹ̀yin fans yẹn, ẹ̀dẹ̀ gbà mí kẹ̀ ẹ́. Wọn ló gba fídíà Papa Shit láàárọ̀ kùtùkùtù báyìí torí Ọlọ́run. Ìgbà kan náà lẹ bá wa jà sọ̀rọ̀ DNA, a dẹ̀ ní pé ẹ gba kóòtù lọ. If you have evidence, gba station lọ. Kúdí, aṣọ ẹ̀jẹ̀ yẹn, gbé lọ sí station o, má gbé sórí orí page ẹnìkan o, gbé lọ sí ọ̀dọ̀ kí lorúkọ PR yìí, ṣé mú ìwà ni àbí kí ló ń jẹ́? Ẹ gbé kíní blood soaked cloth yẹn. Papa Shit, go and collect it from Kudi. Kudi has evidence. Karimo has evidence. You people should petition them. Let them give you the evidence. Àwọn olórí burúkú somebody, àwọn aṣèrè. Ẹ máa dáwó kú ni. Ẹ ti ń dáwó fún Prime Boy lọ́dọ̀ Láti Ògúnfe so that ó máa lè stay sí Sheraton Hotel tó bá dé Àbújá. Ó dẹ̀ máa lè lọ́wọ́ plane. Ọgbà tí àwọn ẹ̀wọ̀n ẹgbẹ́ kan ló ń wọ mọ́tò tó bá fi ń kẹran láti Èkó lọ sí Àbújá. Kí ló ṣe Prime Boy tó lè wọ mọ́tò tó fi ń kẹran lọ sí Àbújá? Òun náà fẹ́ wọ flight. Anyway ṣá, kò ń ṣe owó tèmi náà o. Èmi dẹ̀ kọ́ ni mò ń lówó, èmi kọ́ ni mò ń ṣiṣẹ́, èmi kọ́ ni mo lọ ń gba shift tí mo fi ń dáwó. Ẹ máa dáwó kú níbẹ̀ ṣe wà yẹn, ẹ̀yin ọmọ jòsí. Ẹ máa dáwó kú níbẹ̀ ṣe wà. Ẹ máa dáwó kú ní dáwó kú nation, ọ̀wọ́n lulẹ̀ nation. Èmi mọ̀ pé tó bá tuntun yá Ìkébè, Ìkébè Yọ̀mí, òun gan máa tó sún òun náà. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó ṣe jù bẹ́ẹ̀ lọ. Jòsí máa lọ nígbà kan, Jòsí máa ní pé wọ́n ní pé kóun máa sọ̀rọ̀, kò sẹ́ni tó máa náà máa sọ̀rọ̀. Òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ni. Jòsí á market, ó sì jẹ́ wá ní interview CNN o. Jòsí, ó sì jẹ́ wá ní interview CNN. A ní fi ẹ́ lọ́rùn sílẹ̀. Tó báyìí ti ṣe ti CNN àti Al Jazeera, ó ní à ní fi ẹ́ lọ́rùn sílẹ̀. We need more interviews. Ẹ rò bí a social media is court of law? You think social media is real life? You guys are jokers. You are deluded idiots. The about be social media. You think all that noise you are making on social media, it has any power on the court of law? You think public opinion counts in the court of law? Instead of you guys to channel your energy into getting evidence, owó tẹ́ fi náà ń gba SAN yẹn, you should be able to use to get private investigators tí wọ́n mọṣẹ́, tó mọṣẹ́ dáadáa. But because ẹ mọ̀ pé kò sóòótọ́ ní nǹkan tẹ́ gbé dání, that is why you are so scared to get private investigator that can fish out the truth for you. Ẹ wá lọ ń fowó lọ ń gbà SAN. Kí lẹ̀ ń gba SAN fún? Josi ń ṣẹjọ́ ni? Kí lẹ̀ ń gba SAN fún? Is Josie in a ẹ tẹ̀ tí dé trial court gan, ẹ tí dé criminal court, ẹ ti ń gba SAN. When the public prosecutor can do all that, you don't even need to get a SAN. Bó lórí burúkú ni yẹn, ẹ̀ mọ̀kọ́ tó fẹ́ fowó ṣe. Òbí owó ẹ̀jẹ̀ dẹ̀ nílẹ̀ náà, because tó bá yẹ pé is your blood and sweat, you won't be spending your money carelessly like that. Àwọn idiot, àwọn aṣèrè, àwọn awáyé wa pòfo. Pápá ṣì tó máa kékù ní bó ṣe wà yẹn. Ṣé mo ṣe ń wẹ̀ gan-an, wàá máa yàgbẹ́ sára lẹ́kọ̀ọ̀kan gan, because ó lè máa ranjú bẹ́ẹ̀ yẹn, kó máa ran mú, kó máa ran ètè, kó máa yàgbẹ́ sára. Ó máa kékù ni. Àwa Wunmi supporter, we go nowhere, we pin here. You go cry tire, go cry blood. Èèyàn ṣìrì, àwọn olórí burúkú. Ẹ wo, ẹ má bínú jàre.
Àwọn ò ráyè tiwọn. Ẹ jẹ́ kí papa ẹ̀ náà máa ké, ó máa gbó. Ajá ni ìgbé ajá dẹ̀ máa gbó kú ni.
Ẹ filẹ̀.
I don't understand ni Mommy Dupsy, any small thing, why are they supporting Wunmi? Kí ló kàn yín bẹ́ẹ̀? Tí ìjẹ́bí mo lára mi, nǹkan tó bá wù mí mo lè support.
Wáyé táwọn náà ṣe ń support Jòsí.
I don't know. Kí ló kàn yín bẹ́ẹ̀? What's your business?
Orí wọn ló burú. Orí ẹ̀
If I feel like I will support whoever I want to support, I'm an adult. Let me support whatever I want to support and let God be the judge. Kí ló kàn yín bẹ́ẹ̀? Èwo ló kàn yín bẹ́ẹ̀?
Orí wọn ló bàjẹ́.
Wọ́n ti dáwọ́ fún Prime Boy. Prime Boy wo wọ́n máa gàzọ́ lọ́ntì ẹ̀ kó stay sí Sheraton, kó wá hòtẹ́ẹ̀lì gidi kó stay sí, kó order fún oúnjẹ.
Ṣé Prime Boy máa ó máa rọ̀rọ̀ sọ lọ́dọ̀, ó máa rọ̀rọ̀ sọ lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Èmi fẹ́ nǹkan tó fẹ́ sọ ń bẹ̀.
Ẹ tiẹ̀ rí, ẹ ká sọ, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ẹ tiẹ̀ rí ọ̀dẹ̀ Ẹ ká sọ, ẹ rí ọ̀dẹ̀ kan tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó sọ wípé Wunmi texted Prime Boy àbí they had a chat on the second day.
Ẹ ká sọ mà.
Ṣé ìgbà tí òun àti Prime Boy tọ́jọ́ ń chat, ṣé Mohbad ti kú ńgbà yẹn? Because mo kàn rí pé àwọn ẹlòmíì, dumb skull ni wọ́n. Wọ́n ṣàfẹ́ try láti prove rubbish tí wọ́n láwọn argue and mi ò mọ nǹkan tó mean pé Wùnmí o, pé bóyá ó ń chat Prime Boy nígbà tí Mohbad ti kú tán. Tí n bá rántí pẹ̀lú chatting yẹn, ìgbà tí Prime Boy sọ pé òun fẹ́ wá, èèyàn sì ó sì ní injury, wọ́n sì ń try láti treat ẹ̀. So ṣé Wùnmí ò lè bá sọ̀rọ̀ ni? So pẹ̀lú gbogbo narrative orí burúkú, ẹ̀dẹ̀ ń sọ the same thing.
Ṣé Wùmí lọ́rẹ́?
Ẹ ó sọ pé ó chat ẹ, ó ló chat Wùnmí.
Ṣé Wùmí lọ́rẹ́? Rédíò chat ọ̀rẹ́ ẹ̀ gangan.
Ọ̀dẹ̀ Ọ̀dẹ̀ kan tiẹ̀ tún wá ń sọ ń bẹ̀, ó ní pé ẹ Wùnmí sáré pé bàbá Mohbad, pé so ìyẹn mi pé, I mean, Prime Boy sáré pé bàbá Mohbad, wípé ìyẹn ti show pé Prime Boy wà innocent. Wọ́n ti dumb jù mí tiẹ̀ mọ̀, because ìgbà míì tí bá kàn ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ, mo máa wò pé ṣé human being làwọn ilé iṣẹ́ wọn lọ́pọlọ ṣá? Because mi mo báwọn eléyìí as fathers máa yẹn kẹ̀rọ sọ pé òun lè bí Prime Boy lọ́mọ. As fathers, mi mo bọ́ ṣe lè tó ilé ara wọn. So ọ̀rọ̀ wọn ò yé mi. And Papariano tó sọ wípé Wunmi has not come out to talk, come and say what now? As per ṣé àwọn ni judge ni or what? Because All that the police needed to know, she has said it.
No, Supreme Court ni wọ́n.
So why do you want her to come to social media kó wá máa bá yín rojọ́? Because mi mọ nǹkan tí wọ́n fira wọn pé, I don't know what they think they are. Ọmọlọ́mọ nǹkan ṣẹlẹ̀, ṣó ó pè yín gan, ṣó ó pè yín pé kẹ́ wá bá òun dájọ́? Because ẹ̀yin lẹ kó wọnú ọ̀rọ̀ lọ́rọ̀ and mi ò rò pé wọ́n níṣẹ́, because tẹ bá níṣẹ́ and you know you want to treat people's case, we have a lot of murder cases. Kí ló dé tó fi jẹ́ ti Mohbad yìí lẹ gbé sọ́wọ́? Ẹ dẹ̀ lọ wá nǹkan míì ṣe, àbí Papariano, ṣebí Nàìjíríà ló wà? Ó dẹ̀ máa lọ sí court kiri, kó lọ máa wo àwọn tí wọ́n ní court cases, murder cases, kó bá wọn gbà, kó máa analyse it. Because you said because Wunmi has not come out to talk. Talk and tell you what now? All she needed to say, she has said it, and you people don't want to believe. Then wait for the court of law to convict her. So kí ni problem yín? Kí lẹ fẹ́ kọ́mọ yẹn sọ? Ẹ̀ẹ́dẹ̀ wa máa sọ pé àwọn kan support ẹ̀, ẹ̀yin ò support Josie ni pẹ̀lú gbogbo rọ́. Even every day you come out, ẹ máa sọ wípé Josie ṣe báyìí, Josie ṣe báyìí, but the next moment you're still supporting him. So why do you have to blame some people for supporting Wunmi? Torí kò yé mi, torí ìgbà míì àwọn ọ̀rọ̀ wọn tó máa ń sọ, ó máa ń ràn mí inú sóbi tiẹ̀ kí n fẹ́ gbọ́, because inú máa ń bí mi. But mo kàn realize pé téèyàn ò bá gbọ́, you won't know the height of their stupidity. So sometimes it's good to listen to them, but ìgbà míì tí wọ́n bá ń sọ̀rọ̀, inú máa ń bí mi gan, mi kì í fẹ́ gbọ́. But téèyàn ò bá gbọ́, báwo lèèyàn ṣe máa mọ bó ṣe ya wèrè sí i? Torí kò yéèyàn. Ẹ jókòó lórí nǹkan kan náà, ẹ rí ẹ̀ẹ́dẹ̀ rí evidence kankan mú wá. Ẹ romance Karimo títí títí, till this moment Karimo ò rí nǹkan kan gbélẹ̀, kò rọ́rọ̀ sọ. So kí ẹ̀ẹ́dẹ̀ rórí ara yín wò, for the past 11 months, zero lẹ̀ ń mú bọ̀. So nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn, because ọ̀rọ̀ wọn ó máa ń búkọ̀ máa ń baffle me. I just wonder, ṣé bàbá ilé kan lélẹ̀ àti ìyá ilé kan, or deliberately they just want to be wicked? Wọ́n kàn fẹ́ jẹ́ evil doers, because I don't understand.
Ìkà ni wọ́n, ìkà ni wọ́n, èké dẹ̀ ni wọ́n, èké bídùn. You know Nigerians, we love gossip. Some people love gossip. Bọ́rọ̀ bí àwọn òṣì tí yóò
Ẹ kọ́ gbé sórí ilé ayé wọn jáde náà. Ṣé àwọn family wọn kò séyàn tó kú lé wọn ni? tí wọ́n lè analyse.
Kò yé mi o. Kò yé mi o.
How many people? We have a lot of criminal cases. Kọ́ lọ́ máa wo True Crime Daniel náà, kọ́ lọ́ máa analyse ẹ̀. Ṣe bí òye máa ń gbé cases àwọn tán, murder cases, different murder cases. Kí ló dé tẹ̀ ẹ̀ analyse ẹ̀? Bọ̀bọ̀ tó pàyàwó ẹ̀ recently, about a month ago, ẹ̀ rí yẹn analyse? Àbí you guys just decide to be stupid on your own? Kí ló ṣe yín gangan? Kí lẹ̀ ń gbé tẹ̀ ń gbé kan jókòó sórí ọ̀rọ̀ lọ́rọ̀? Ẹ jókòó, ẹ dáwó, ẹ dáwó.
Nǹkan tí ò yé wọn lè case yìí, I'm sure that it's not going to last forever. Tó bá ti tán, màá wo nǹkan tí Láti Ògúnfẹ máa jẹ, because wọ́n jókòó síbẹ̀, wọ́n ń dá 50,000, 10,000. Àwọn tó ṣe pé wọ́n rí nǹkan fowó ṣe, a lot of them, àwọn family members wọ́n ń jẹ̀yà, wọ́n wá ń dáwó okú, wọ́n ń dáwó àrùn, wọ́n ń dáwó òṣì every time. Wọn ò lọ́pọlọ.
Àní wọ́n ní Pé ọ́níyànmí lọ sí hospital yẹn, bí ó lọ bẹ̀rẹ̀ information kan, wọ́n yẹn sọ pé ọlọ́pàá ló gbọ́dọ̀ gba kínní látọ̀dọ̀ police. Àwọn tó mọ̀kàn tó ń ṣe nìyẹn. You people, you have a legal team, and you can, if you feel maybe you have some findings that you want to carry out, if you have tangible evidence to prove, you write to the police, Tani Yomi.
Ẹ tẹ̀ wo Yomi yẹn òpònú ìgbà wo ni Hospital wo ló wá ń lọ, ṣẹ̀ṣẹ̀ ń lọ ní after 11 months?
Whatever will not be tenable in court. Kò yé mi o.
So stupid.
I don't know.
Dumbass. Kí ló ń wá kiri, ẹni tí ó lọ́pọlọ ìyẹn tí ó fẹ́ fi boost dead glory títí ẹ̀ máa ní.
Mo sọ fún náà, mo sọ lórí page ẹ̀ náà, mo ní Yomi, you are clout chasing.
Gbogbo ẹ̀ ò dẹ̀ lè sọ pé
You are clout chasing and you know.
Yes, it's clout, it's clout chasing. Pẹ̀lú gbogbo orí burúkú tó ṣe pẹ̀lú ṣé ẹ mọ nǹkan tí mi ò ṣe bother ṣe rí ìgbà case Bàbá Ìjẹ̀ṣà, a few of us ló support Princess, ló support pé ló support ọmọ tí wọ́n ṣe.
I know it.
Kò sí nǹkan tí wọ́n gbé wá, kò sí narrative tí wọ́n gbé wá ńgbà yẹn. Wọ́n lọ́mọ yẹn ò kì í ṣe teenager o, kò ń ṣe under age o, ọmọ kìíní kan ni. Kò sí nǹkan tí wọ́n gbé wá ńgbà yẹn. There were so many, ṣe I understand? But at the end of the day, tí ló ṣẹlẹ̀? Ṣé gbogbo wọn gbẹnu burúkú wọn dákẹ́? So that is why I'm so confident about this woman's case, wípé ẹ bá máa pariwo kí gbogbo yín kẹ multitude yín kẹ pọ̀ dànù, the truth will be the truth. Ẹ bá parọ́ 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 parọ́, nígbà tó kì í ṣe wípé ọmọ tí wọ́n ń fight against kò lè sọ̀rọ̀, nígbà tí kì í dẹ̀ ń ṣe wípé àwọn èèyàn ò gbénu ilé yẹn. Then if you're pointing and accusing fingers at Wunmi, then what about other people living in the flats? What about other people in that apartment? She was not the only person. And that mo ń gbọ́ tí ṣé ó dà pé Bukky Jesse àbí ẹ̀dẹ̀ kan sọ pé ẹ ó lóun ń ṣe fried rice, ṣé kó má ṣe oúnjẹ ni? Because nobody knew pé nǹkan tó lè ṣẹlẹ̀ nìyẹn. It was an accident. Kò sẹ́ni tó mọ̀ wípé injection yẹn lè turn to something else, and it was not a deep wound. So ẹ tó wọ́n tún sọ bẹ́ẹ̀ ń sìn pé ẹ kí ló dé tí wọ́n arrest a nurse? But they held the nurse. Wọ́n ó ti sọ million times wípé àwọn held nurse yẹn títí bàbá Mohbad fi dé. Bàbá Mohbad ló ní kó máa lọ. Ẹ̀dẹ̀ tún yìí ń sọ wípé wọn ò mú nurse, wọn ò mú nurse. Ó ń ṣẹlẹ̀ dáadáa, ṣe ti understand wípé nurse máa fúnyàn ní injection tí wọn dẹ̀ ní gbọ́rọ̀ yẹn lọ sí police station? Eléyìí ó ti ṣẹlẹ̀ lójú èmi rí ni. Àwọn ẹni wọ́n close mọ́ mi gan. In fact, mo lè sọ pé family ni wọ́n. Ṣé ń gbọ́ mi sí? Lady yẹn, she's an auxiliary nurse. I think she studied from, I don't know, maybe from a school, I don't mean mọ̀. Nǹkan tí mo kàn mọ̀ ni pé nígbà náà, the lady is now late. Òun náà fúnra rẹ̀ ti late. Òun ni ó kàn wá ṣe pé ó máa ń ṣe nursing yẹn nílé fúnra rẹ̀, just like a nurse tó wá gún Mohbad lábẹ́rẹ́. So àwọn ará àdúgbò tó bá fẹ́ bímọ, ọ̀dọ̀ ẹ̀ ló máa ń wá. Tó bá ní anybody tó ní minor ailment, òun ló máa pè, tó máa fún, ó ń fún wọn ní injection, ó ń fún wọn ní ojú mi kòrókòrò. Ṣé ń gbọ́ mi sìn? Èèyàn tó kú lọ́wọ́ láti ọ̀dọ̀ lady yìí tó kú, ṣé ń gbọ́? Tèmi mọ̀ o, tí ò ṣe pé kínní mẹ́rin ni, èèyàn mẹ́rin and wọn kò sẹ́ni kankan tó gbé lọ sí police because ojú dúdú. Ṣe ti understand? Bọ̀bọ̀ yẹn bọ̀bọ̀ kan, ẹ̀gbọ́n ẹ̀ ń ṣe wedding níbi tó ti ń gun bike lọ, kí ni silencer bike ó jó lẹ́sẹ̀. Ṣóyè yín? Nígbà tí silencer jó lẹ́sẹ̀, the instead tó máa fi lọ sí hospital, àǹtí yìí ló bẹ̀rẹ̀ sí ní fún ní injection, ló bẹ̀rẹ̀ sí ní treat ẹ̀. Ó ń treat ẹ̀ along the line, ó ní tetanus. Ìgbà tó ní tetanus, òun náà ló treat ẹ̀, ó treat bọ̀bọ̀ yẹn. Ìgbà tí bọ̀bọ̀ yẹn ti fẹ́ kú, ló tó ní pé kó máa gbé lọ sí hospital. Banga, the guy died. Another person too, nínú the same, nínú àárín family bẹ́ẹ̀, another person, wọn kò kọ́ wọn lọ́gbọ́n o. Another person ó tún sick. Ẹni yẹn ní problem, ó ní issue pẹ̀lú kó lọ sí toilet, kó tọ̀. So mi mọ̀ bóyá prostate ló ní, I don't know, because we took him to the hospital. Hospital sọ, a gbé wọn lọ sí general hospital ní Ìkẹjà. Ẹni yẹn sọ wípé wọ́n sọ fún wa lọ hospital pé kò sí doctor ńlẹ̀. Ẹ ṣáà mọ̀ bí Nigerian kidney system ṣe rí. Wọ́n ní kò sí doctor ńlẹ̀, pé kó padà wá. Wọ́n fún wa ní another appointment láti treat ẹni yẹn. Ìgbà tá a gbé délé, èèyàn tí ò lè tọ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní pass this sisi nurse, ó bẹ̀rẹ̀ sí ó pass drip sí lára. Ṣé ẹ gbọ́ mi sí? Ó pass drip sí lára ẹni tí ò lè tọ̀, báwo ló ṣe fẹ́ tọ̀? The next morning, the man died. Ṣé get nǹkan tí mi sọ? So èèyàn ó tún fún àbúrò ẹ̀ náà ní injection.
Ìgbà tó máa tún di injection yẹn di abscess, 8 days later the guy died. One person. Táwọn ọmọ títí ẹ bá dẹ̀ sí kó máa gbé wọn lọ sí hospital, but tó fẹ́ treat gbogbo aráyé, tó bá rí i pé family member fẹ́ bímọ, ó fẹ́ kó wá bímọ sínú ilé òun. So this thing has been known. Ojú dúdú ló ń pè é. Èyí tí gbogbo wọn wá ń pariwo pé ẹ nọ́ọ̀sì o, ó fúnyàn lábẹ́rẹ́ o, wọn ò report ẹ̀ fún ọlọ́pàá. Ní Nàìjíríà, we see it as norm. We don't count it as anything criminal. A lot of èèyàn ni wọ́n ti padà nù pẹ̀lú room, pẹ̀lú this nurse coming home to treat people. Èmi àìmọye èèyàn tí mo ti rí tó ṣe pé nurse ti pa wọ́n dànù, tí kò dẹ̀ sẹ́ni kankan tó report wọn or anything. So nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé wọ́n kọ Ọlọ́run ló mọ nǹkan tí Ọlọ́run ló máa kó Wùnmí yọ ṣá lọ́wọ́ gbogbo àgbákò yìí, because àwọn tí wọ́n mọ̀ rí
Ọlọ́run ti Ọlọ́run ti kó yọ. Ọlọ́run ti kó yọ, I'm telling you. They don't have anything
Because mi ò mọ nǹkan tó kọ́, and they will just sit down there and deliberate and they sit and analyse rubbish. Ẹ kò gbé lọ sí police station, ẹ kò ṣe eléyìí, kò pe bàbá Mohbad. Kí ni kò pe bàbá Mohbad fún wa tí bàbá Mohbad ò kí ń sọ̀rọ̀? But Darosha ti pe bàbá Mohbad. Kí ni dandan kí Wùmí pe bàbá Mohbad ni? Òun gan nǹkan ṣẹ̀ṣẹ̀ já
Wùmí gan ti pé Wùmí ti pé Blessing now. Wùmí pé Blessing now.
Nǹkan ẹ̀hún ọmọ ọlọ́mọ tí nǹkan tiẹ̀ jálù, ẹ wá sọ pé ó lọ sórí Instagram. Bọ́mọ kékeré ṣe ń ṣe nǹkan ó yàtọ̀ sí bàgbàlagbà ṣe ń ṣe nǹkan. Ó lè tètè bímọ or whatever. Àwọn ọmọ ọ̀sìn bó ṣe ń reason ọ̀tọ̀ọ̀tọ̀ ni. It doesn't mean pé kinní yẹn ò dùn ló fi lọ sórí Instagram, and you don't expect her to reason the way we older adults reason. So I don't know why. Mi ò mọ àwọn ẹlòmíín ṣe rí gbogbo ìwà tí ẹlòmíín wù. Ìjọ tí wọ́n bá máa ká èso ẹ̀, àwọn kàn jẹ́ pé àwọn èèyàn tó wà lára wọn náà, ẹ máa pity wọn pé, ah, kí ló dé tí irú eléyìí wá àjálù ìwà ṣẹlẹ̀ sí lágbájá? Bọ́ ẹ nímọ̀ pé nǹkan tẹ́lómi ti fọwọ́ tó ti fọwọ́ fà, òun ni ó wá padà wá fi ìyà jẹ wọ́n, because tó bá bẹ̀rẹ̀ sí ní rí wrath of God ibi yìí, àwa ò ní sí bẹ̀, but àwọn fúnra ara wọn, if they got conscience, something will come back and tell them pé, look at what this is. This is just the consequence of what you've done so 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 years back, because gbogbo wọn, inú wọn ń dùn. Ẹlòmíì ó ń gbowó, ó ń ṣe gbogbo ẹ̀, ó ń gallivant. Ìyà ó dé tán fún wọn, torí mi ò mọ kẹ má mọ̀yàn rí, kẹ má kẹ dẹ̀ máa accuse ẹ wrongly. Ah, it is well o. Kọ́lọ́run ṣàánú. That's just my submission.
Ẹ ṣe gan ma. Barrister Beauty Lady, ṣe fẹ́ bá wa dá sí i? Mummy Anjola Olúwa. Ah. Mummy Dupsy, kí lẹ fẹ́ sọ sí ẹkún tí Papiano sùn kalẹ̀ yẹn?
Egbére ni Papiano, ẹni ló ní ìdí tó agbé fún. Ó ti kàn sí ti gbé ẹjọ́ máa ké, ó ti máa ń ké ẹ̀yìn ẹkún, ó jẹ́ kó ti mọ́ wa lára.
Ah, Papiano máa ń sunkún gan o.
Egbére ni. A kàn ní láti máa wẹ́ ní ni.
Èèyàn dẹ̀ máa sunkún fún ibi 2 hours straight.
Agbẹ́ni lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o pé mo tún sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ rí Kàrímọ́ ni tó tún wá tó explain ìyá tó lóyún tó bímọ. Ẹ wo ṣó yẹn?
Ìyá wo ló bímọ?
Tó ń defend ìyá Mohbad wípé kò sí béèyàn ṣe lè mọ tó bá sọ̀rọ̀ nípa ìyá Mohbad pé 10 years àná sí mọ́mì, at least òun ló gbé ọmọ ẹ̀. Ẹ wo ṣó yẹn?
Àwọn ará ìjọsìn ló ń bá wí náà, ṣé yẹn ló kà wọ́n bíbá ẹ̀?
Ẹ gbọ́.
Ṣé wàá là ń àwa là ń fi bú 10 years àná sí mọ́ ṣé báwọn ará àjòsí ni ìyẹn wọn àwọn ará àjòsí ló ń bá
No, ó yé mi pé no, nǹkan tí mo try láti sọ ni pé ṣé ó gbẹnu Kàrímọ́?
Wí. Ó tún mi ẹ̀ náà rí bẹ́ẹ̀, ṣé ẹ̀yin náà rí bẹ́ẹ̀ á ṣe
Mo lọ kọ́ sí abẹ́ post tí mo ti rí pé Kàrímọ́ olórí burúkú, orí ẹ̀ ó nídìí oògùn. Ìyá ọ̀yẹ́ ni ó nídìí oògùn, ó ti sick gan.
Wọ́n dẹ̀ fi àtì òfin lulẹ̀.
Òun fi ìyá tiẹ̀ ṣẹ̀ sí, ó wá mọ̀ pé ìyá ẹ pé ẹ òun ló lọmọ ẹ, nítorí nǹkan tóun máa ń wo nìyẹn, òun ló dẹ̀jẹ̀ lé lórí.
Àṣírí ọmọ pàbíyọ.
Mo ní àṣẹ kìí ṣe pé bọ̀ gẹ́ yìí ẹ ṣé ọ̀ṣà ṣẹ́yàn kan ń ṣẹ̀kọ̀ náà àṣà.
Mosúnmọ́lá, Mosúnmọ́lá, it will be good you fuck up from here o. Má jẹ́ àgbẹ̀ ṣe pé lọ́sàn-án yìí o. Mosúnmọ́lá, whatever your name is, ó máa better kókó ṣì kúrò bí o. You know the platform to go to.
Ẹ jọ̀ọ́, kí Kí ló sọ pé òun ló
Lọ sí platform àwọn Láti, platform àwọn Paparia, Papa shit, go there. Don't come to this place. Don't be unfortunate this afternoon.
Oníyà ni wọn, oníyà. Wọ́n máa sọ rádaràda, wọ́n máa sọ àwọn táyé. Ah, ó ní Karimo is a good woman.
Ẹ kó fi tọrọ náà.
Àwọn aláìlọ àwọn aláìlọ.
Kó fi tọrọ kọ́nà fún ẹ lórí ọmọ bíi Kàrímọ́.
Ọlọ́run á fún ẹ nírú ọmọ bíi Karimo o.
Á fún ẹ lọ́mọ bíi Kàrímọ́.
Ìwọ náà bú yẹ àbí? Ìwọ náà bú yẹ wá sórí social media.
Ẹ jọ Ẹ jọ, ṣé Ọ̀túnba yẹn ṣọ́ ti dá Fọláṣadé Elépè lóhùn?
It's a good one.
Wọ́n ti dá lóhùn ògbé.
Ah, toró better kan ọ̀ gbọ́dọ̀ má dá lóhùn o. Ṣadé ẹlẹ́kùn ègbére tó wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ló wá after 11 months ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹgbẹ́. Ó máa sunkún táyà ní ẹkún tó wálé ayé ẹ̀ wá sùn.
Ṣadé nídòwó ni ẹ mọ̀ pé Nàìjíríà ti
Ẹ ṣe mọ̀ pé ó ti sọ pé kán bú èbú, ó ní kán rán òun létí ẹ pé kán fún òun ní owó, òun fẹ́ búyàn.
Owó náà, owó nìyẹn ní ìdí wọn àti.
Àbí ìgbà tó gbọ́ pé Bọ́sẹ̀ gba 20 million, òun náà fẹ́ gba tiẹ̀. Mi ò rírú àwọn ilé ìrí o, Ọlọ́run, mi ò rírú family rí.
Ṣe máa báwo lẹ ṣe máa enjoy show kárí mọ mi lè jókòó síbẹ̀ o.
Èmi náà kì í wo àwọn tó bá kàn cut ẹ̀ out tí wọ́n bá kàn. Èmi ò lè dúró wò ó.
Ẹ ṣé o Gifter, thank you so much. Mi lè mi, I can't stand that lady Karimo.
I can't stand. Same here, same here. I can't stand her for one second. Mi ò lè wo a second. I cannot. Mi ò ń wò. But ìgbà tí mo kàn rí tí Pause and Ponder kàn gbé ẹ tó cut part of it, mo wá gba ṣe Karimo ṣọ wà okay. Ọmọ ọmọ àdánù ọmọ
Àwọn èèyàn kan wọ́n ní viewership ẹ̀gbọ́n tí ń lọlẹ̀ ọdẹ mi ò wò ó.
ó ti ń lọlẹ̀, ó ti ń lọlẹ̀, wọ́n ó ti ń lọlẹ̀ because because she doesn't have anything to offer.
I don't even pay attention to her.
How can the sister come out and say òun fẹ́ speak against sister ẹ̀? Ìyà ló ń jẹ, ó máa gbogbo wọn ló máa gbèrè ìtìjú, because at the end of the day, if this whole thing is laid to rest, àwa wo life after justice for Mohbad, àmọ́ bó ṣe fẹ́ ṣe ilé ayé ẹ̀. Ẹ má wà surprise ìjọ kankan má sọ fún yín pé ó commit suicide, because ẹ má gbọ́ nínú.
Àṣebí
Yes, I won't be surprised. Àbúrò yẹ ti sọ náà pé ṣe
Nǹkan tó máa gbẹ̀yìn
àbúrò yẹn ti sọ̀nà pé ó fẹ́ parẹ́ lọ́pẹ́ náà.
Nǹkan tó máa gbẹ̀yìn ẹ̀ náà nìyí.
Nǹkan tó máa padà gbẹ̀yìn ẹ̀ nìyẹn, because now she doesn't have family. Justice for Mohbad tó bá tán, ṣó fẹ́ lọ bá láti àbó fẹ́ lọ bá Kudi?
Ikú lè rẹ̀ ṣẹ̀.
Kudi máa mú another show ni.
Kó má kó má Kó má ṣe àwọn ọmọ yẹn jàǹbá o, ọmọ tó bí yẹn.
Wàhálà ti gbogbo
Kó má ṣe ọmọ yẹn jàǹbá, that's my own concern. Kàrí fara tó bá wẹ̀ kó fara ẹ̀ dá, but leave those your innocent children out of it.
Ẹlòmíì wà suicidal tó ṣe pé tó bá Yes, ọmọ ẹlòmíì wà suicidal tó ṣe pé tó bá fẹ́ commit suicide, á pa ọmọ mọ́. She can do that.
Yes now.
That lady is capable of doing any nasty thing. She's capable because you can see that pé nǹkan kan ṣe gẹ́ yẹn, nǹkan ṣe o, àwọn aláròpọ̀ normal ọmọ yẹn, nǹkan ṣe o. Ó sick gan.
Ẹ̀rí tí nǹkan ò bá tiẹ̀ ṣe tẹ́lẹ̀, ẹ̀rí tí nǹkan ò bá ṣe tẹ́lẹ̀, ṣe nígbà tó wá gbé yẹ wá tó ti wá bú yẹ yẹn, nǹkan ti bẹ̀rẹ̀ sí ní ṣe. That is just it.
Nǹkan ṣe o. Mi ìmọ̀ aládé ṣáà ń ta wọ́n. Kí ló dé? Àwọn nǹkan tí wọn ò mọ léléyìí o. Ẹ notice pé táwọn èèyàn bá wà tó bá ń gang up against ẹnìkan unjustly, ẹni yẹn ó máa máa gòkè sí ni. That's what they don't know. Ẹni yẹn kò sí ní bẹ́ẹ̀ ṣe lè gang up against the person. Ọlọ́run máa máa, yes, Ọlọ́run máa máa elevate ẹni yẹn ni wọ́n ọmọ ní o, because ọmọdé yóò ṣẹ̀yìn ẹ̀ mọ́ rí ẹ̀ mọ́ anybody rí, just because bàbá kan tó ń jowú nítorí pé wọ́n forúkọ ọmọ ra lẹ̀, ó wá sọ shit. And you people, you know the truth. This moment you will come out and say the truth. The next moment you're saying something else. Ah, ẹ mọ̀ rírí ilé, ẹ má jẹ́ kí n parọ́, wọ́n máa sọ pé àrírí ilé ìrí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ rẹ̀. Àwa ò rí rí o, we never see this kind nonsense before. Mi ìrírú ẹ̀ rí o. Ojú wa dẹ̀ ló máa ṣe tí case máa fi dá yẹn.
Ibi tó ẹ wo Ibi tó àwọn people, ibi tí wọn ò ní sense dé, wọ́n ń wo kíní Lagos kíní kan blog lórí Facebook. Ṣé ìbílẹ̀ pé àwọn ọmọ jòsí, àwọn supporters ẹ̀, wọ́n sọ pé ìkà tí Ìyábọ̀ Òjó ṣe ló fà á tí ọmọ òfin rọ́kọ Nàìjíríà tó lọ rọ́kọ ní Tanzania. Ẹ jọ sọ̀rọ̀ yìí. Ṣé àwọn ọmọ jòsí yóò ní pa mí?
Àwọn ọlọ́pọlọ, àwọn ọlọ́pọlọ.
Ẹ rí baby elephant kan fi ẹ ní nǹkan tó gbé jáde ni. Ó ní bàbá yẹn níyàwó ní wọ́n gbé fọ́tò obìnrin bíi Indian kan síbi oníyàwó ènìyàn ń Tanzania.
Oh goodness me, ṣé àwọn ọmọ jọ wọ́n sọ pé ṣé wọn rí pé ìdájọ́ ti dé sí Queen Mother ni, pé ọmọ ẹ̀ Tanzania ló ti rọ́kọ.
Ṣe rí one thing tẹ́lẹ̀ máa ń sọ ni one ọ̀rọ̀ ẹyọ kan mo máa ń ní fún wọn: tó o bá ti bó níre yọ̀wọ́ náà ò lè láyọ̀. Simple. Kò ń ṣoògùn, kò ń ṣe babaláwo, kò ń ṣe anything. Tó o bá ti bó níre yọ̀, o ò lè ṣe irú nǹkan tó o yọ̀ fún yẹn, o ò lè ṣe. Ẹ fi wọ́n lẹ̀, ẹ máa kọ́ máa dìtẹ̀ Queen Mother ẹ̀ Queen Mother tó ti lọ.
Bí Bukky náà ṣe rí nìyẹn. Tí Bukky bá rí nǹkan tí èèyàn ṣoríire, inú máa ń Bukky máa ń bàjẹ́ ni.
Inú máa ń bí
Bukky Jesse. Bukky Jesse, inú Bukky máa bàjẹ́ ni. Even if you are a friend, tó bá jẹ́ irú family ẹ̀, Once tó bá ti fi lè celebrate nǹkan, Bukky máa bínú sí ẹ, ó dẹ̀ máa lára ẹ. That's Bukky Jesse for you. And there are some people like that. Wọn ò dẹ̀ mọ bó ṣe fi ń bò. Irú kọfí yẹn náà sí kọfí ẹlẹ́dẹ̀ bóun náà ṣe rí nìyẹn, because irú kọfí yẹn sí, ta ló fẹ́ gbé sílé? Ta ló fẹ́ gbé kọfí sílé? Ta ló fẹ́ yan kọfí lálẹ́? Ta ló fẹ́ yan lálẹ́? So they are bitter.
If you be in benevolence, if you be man, you go carry am.
God forbid bad thing, wàhálà ẹ̀, kódà kò lè bá mi
So, báyìí ló wá sí ta ló fẹ́ gbé.
Kódà kò lè massage toenails mi gan kára mi move tí bá jọkùnrin kọfí, Ọlọ́run má jẹ́ kọfí. God forbid bad thing. Ha, abeg o, ẹ jọ̀ọ́ o. Òun àti bóyá àwọn àti mú ìwà ṣá.
Gbúrò ẹ̀ mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta. Ẹ rí pé mú ìwà ti da Ẹ pé mú ìwà ti da láti sí oh God.
Ẹ nígbà ògbúrò mọ́ o, ara ẹ̀ ti rọ̀ díẹ̀. Ah, ẹ̀yin náà gbọ́ ṣò yẹn láàárọ̀ yìí.
Ah ah, èmi mo play.
Ah, láti jà poró gan o.
Ah,
Ah, èmi dúró kérésì wá fi wọ́n ṣe ẹ̀yẹ ni Erìsì sì máa wá ṣe ṣòfò. Erìsì máa ṣe ṣò pé nǹkan tí mú ìwà tí wọ́n
Láti jẹ́wọ́ straight. Ó ní nǹkan tí wọ́n ṣe fún Andy nìyẹn. Nǹkan tóun béèrè náà l'Andy béèrè, òun náà ni Crunchy Queen béèrè, òun náà ni chairman béèrè, pé torí ẹ̀ lòun ṣe bá wọn drag chairman. Aráwọn èèyàn orí wọn ti gbálẹ̀. Orí wọn ti gbálẹ̀.
Gbà tí Gbàtẹ́rìsì sọ ń gbà yẹn lẹ́nu ẹ̀ ń rùn pé kó lọ jókòó síbi kan. Àwọn Joseph wọn lẹ́nu rúrùn yẹn náà, àwọn ìyá ìjẹ yẹn, wọn náà ti ń sọ ọdún sọ́sẹ̀ pé A máa drag A máa drag bọ̀dá Múyìwá, a máa drag wọn.
Àwọn náà lọ́kọ̀ máa drag. Wọ́n ní ìyẹn tó kí inquest tán.
Múyìwá ni lọ́ọ̀yà àbóhùn ní ṣítù tẹ̀ fowó gbà. Kí ló ń tọrọ ọjà, kí ló kan Múyìwá ń bẹ̀?
Ọ̀nà ṣèbí mú ìwà ló ń gbowó lọ́wọ́ wọn. Láti sọ̀nà pé mú pé mú ìwà àgbà táwọn dáwó fún tán.
Because the thing there is that
Wọ́n ní bàbá fẹ́ gbowó lọ́wọ́ òun, ó ń pè wọ́n every minute. Mú ìwà ti ṣá láti sí ibi blocking.
No, Mommy
Bó ṣe wà yẹn sìn, tí bàbá bá ṣe show, tí bàbá bá ti ṣe show, wọn ò ní gbé làkìtì gòkè mọ́.
Cherry, Mommy Dupsy, Muyiwa is just trying to protect Josie and himself. Because tí ẹjọ́ bá wà ní court, there are some certain things you do not speak on it. Especially if the other party has explained to the judge pé òun fi kíní yẹn, òun fi ń ṣe so many things. Judge máa warn ẹ lálákọ̀ọ́kọ́, á warn ẹ lẹ́lẹ́kejì. Ṣé you understand? So if a court is already in a court proceeding, you do there is a limit to what you can speak on in the public space. And that is what Muyiwa is doing. But ṣe mọ̀ pé àwọn tó ń tẹ̀lé Josie, wọ́n daft gan. Nǹkan tí Wùmí ṣe ń sìn, òun ní Josie fẹ́ máa ṣe ń sìn, but ó ti late. Because ó ti fi tọ́ wọn lẹ́nu wò. Ó ti fi ká máa update fi tọ́ wọn lẹ́nu wò. You can't just stop now. They will come for you. Because these people, they are not interested in justice. They are just interested in endless gossip. And if you are not feeding them the gossip anymore, there will be problem. Wàhálà máa ṣẹlẹ̀. Josie, it's rather too late. You cannot start what you can't finish pẹ̀lú àwọn wèrè tó ń tẹ̀lé ẹ yẹn. Because àwọn tó ń tẹ̀lé ẹ, they are a bunch of lunatics. They don't have boundaries. They are extremists. Because àwọn Boko Haram ló kó jọ tó náà kó supporter jọ Wùnmí, Josie. Àwọn Boko Haram, àwọn tó yẹ kó wà nù igbó kìjikìji, kọ́ má gbé pẹ̀lú àwọn èèyàn. Àwọn ní Josie kó mọ́ra tó pè ní supporters. Ìwọ fi wọ́n jàjà rẹ̀, ó mọ̀ pé when tó bá ríyàn bá jà mọ́, they will turn against you. And that's why me, àwa máa jókòó síbí báyìí, a máa máa wòran, because they will come for you big time, Josie. I'm telling you. But for each money you spend, you will explain it. Wàá pọ̀ wọ́gán, wàá ṣe yọ àlà wà láìtara.
Ṣèbí láti ti ń béèrè Láti tí ń béèrè lọ́wọ́ ẹ̀.
Ṣe máa sọ.
Exactly.
Láti tí ń béèrè lọ́wọ́ ẹ̀ pé
Wàá ké yọ àlà.
Ṣe rí Jòsí, ṣe mọ nǹkan tó ṣe keep quiet? Ó dà pé ó ti sòótọ́ ọbẹ̀ fún Ṣítù. Ṣítù lọ́pọlọ lórí, kò ń ṣe the other one tó ń gbébí lọ́ọ̀yà tó ń tẹ̀lé wọn bíi tèmi ń bíbá yẹn, kò ń ṣe yẹn. Tẹ̀lé Ṣítù ló ti sòótọ́ fún Ṣítù, ló ṣe lè lọ́ọ́ ṣe sọ pé ó jẹ́ lọ gbẹ́nu ẹ̀ dákẹ́, ẹ̀wọ̀n rèé. Tí bá ṣe pé kínní eléyìí tí mo Jísọ́lá tún kọ.
Mummy Josie. No, wọ́n sọ pé ta ni Mojísọ́lá?
Mo ní Sọ́lá ni lọ́ọ̀yà wọn náà.
No, ṣe rí, wọ́n ti explain fún Shitu. I'm telling you.
Òun náà ni wọ́n ti sòótọ́ ọbẹ̀ fún.
Wọ́n ti sòótọ́ bẹ̀ fún wọ́n yẹn ti gbé case yẹn, because if you are a lawyer, if you are working on a case, you go to the police in charge, the station in charge of the case, you get the fact of the case.
Wọ́n ti get gbogbo fact yẹn.
Get it, they've known everything. Ìyàn wọn ní pé èèyàn méjì ló lè parọ́ fún, o lè parọ́ fún doctor ẹ̀ àti lawyer ẹ̀. You can't lie for those two people. So ọmọ ti mọ̀ tó, and that's why ẹ lè rí gbà tí wọ́n ní pé wọ́n publish nǹkan sórí Punch, mo ní it can never be Shitu, it can't be San Shitu láíláí.
No.
Mo lè fògùn ẹ̀gbá, it can't be San Shitu.
Mọ́nísọ́lá Mo ní sọ́lá ni baby lawyer bíi tèmi báyìí náà ni.
Ẹ wọ́n fi case wọn, ó fi ń ṣe experiment ni.
Ìyẹn fi ń ṣe experiment, ó dẹ̀ make owó, fi make owó.
Wọ́n fi case ẹ̀ ṣe experiment ni. Ṣé rí èmi o, I don't know, mi mental advice Josie ṣòro àwọn tó fi kúnra yẹn ha. Àní Mummy Dupsy, ìgbà míì tó bá ń give submission báyìí, màmá ò pé Josie, àwọn ta ló fi àwọn ta ló gbé mọ́ra yìí? These people, ah, èèyàn tí ò fọ́ wọn o.
Ẹ mọ̀ why? Ẹ mọ wá tí Josie ò ṣe ní edge over them, nítorí owó tó ń dá, torí ẹ̀ níjà ṣe wá ṣẹlẹ̀ nísìn, nítorí pé àwọn ló ń control ẹ̀ tẹ́lẹ̀, kò fẹ́ kọ́ control òun mọ́, wọ́n ti ń béèrè owó lọ́wọ́ ẹ̀.
Àní Mummy Dupsy, nǹkan tó máa fojú Josie, àní tó bá yàgbọ́n àwa gan máa bá dá sí pé ẹni Josie lẹ̀.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni wọ́n tí rí kẹ̀kẹ́.
Ẹ mọ nǹkan tó pa
Wọ́n tí rí kẹ̀kẹ́.
Ẹ mọ nǹkan tó wọn ti ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Nígbà tí láti rí ìgbà tẹ́ fẹ́ gbowó lọ́wọ́ mi, ojoojúmọ́ lẹ̀ ń pè mí nísìnyí, mi ìwà ò pè mí mọ́, ó ti kò mí lè pè, kò gbé call, kò lè sọ pé ó ti block òun. Ìkan náà panelist ẹ̀mí tó ti sọ fún yẹn yẹn tó ń pé ó ti ń block bọ̀dá láti ó block mọ̀, rẹ́rìn rẹ́rìn gbọ́.
Ẹ ṣé gbà tí Josie fi nǹkan, ó fi ọ́nì, ó fi tọ́ wọn lẹ́nu wò, Josie ó wá ń gbé ọ́nì yẹn sáǹsì, ó fẹ́ fún ọ ní gossip mọ́. They will come for you, Mr. Man. There is no free thing even in Freetown. There is no free food.
Ó ní ó ní kí tiẹ̀ lọ, ó ní ilé má kí tiẹ̀ lọ support Wùmí pàápàá, ṣé kò wá better báyìí kí lọ wèrè.
Ta ló kàn, ta ló ń wẹ ẹ́ bíbá ẹ̀ láti àwọn tó kàwé làwọn àwọn bíbá yìí, ta ló wá illiterate bíi tiẹ̀? Àwọn ta ló àwọn ta ló ń tẹ̀lé Wùmí tó níṣẹ́?
Àfáwọn dumbskull níbí. Àfáwọn dumbskull ń bí báyìí, àwọn tí wọn ò lọ́pọlọ tó fi ń analyse.
Gbogbo àlà ń ṣiṣẹ́ bíbá yìí.
Àwọn tó ṣe pé wọ́n kàn lanu, of course.
Ṣé yọ̀bẹ láti ṣiṣẹ́ rí láyé ẹ̀ ni? He has never worked one day in his life. We don't want that. We don't want Liability here.
Lórí ìjókòó ni.
Àfẹ́yàn tó máa dáwọ́ lójoojúmọ́ òun.
Ó máa ń jókòó ní 24 hours. Ẹ owó wọn dáwó, wọ́n dáwó snacks, wọ́n fẹ́ lọ protest.
Kò fẹ́ bíbá
Tó bá ṣe pé orí wọn ò pé, orí wọn ò lọ́pọlọ.
Ṣe rí protest yẹn, Nǹkan tó máa bá dé fún wọn, nǹkan tó máa bá dé fún wọn, wọn ò ní believe nǹkan tí Sanwó máa fi wọn dá rárá.
Wọ́n dá wọ́n fẹ́ lọ protest. Àwọn àwọn aláyé ríran. Ẹ ọmọ ọmọ ẹlòmíì tí ò ní sunlé máa wà nù wọn náà, àwọn ọmọ àlè tán kì í gbọ́ràn.
Ẹ máa
Ẹ jọ, ẹ Yẹtí Popcorn, ẹ ń sọ ń pa show tí Prime Boy ń ṣe. Ṣe rí Prime Boy kàn complicate the matter for himself. You don't interrogate a witness.
Fúnra rẹ̀.
You don't do that. All this gbogbo threat tó ń ṣe is a crime.
Is a I think he doesn't know.
Apart from taking it from Mohbad case, Wunmi can sue him separately for Mohbad case. I'm telling you.
Exactly.
And I don't know why lawyer is not calling into caution.
I thought of that.
You ìwọ tó jẹ́ Aries tó lọ ń gba, tó ń sá kìjìkìjì fún Prime Boy. Prime Boy is digging his grave and you are not advising him properly. You are not. Prime Boy ló máa fọwọ́ ara ẹ̀ ló máa fi rán ẹ̀ lọ sẹ́wọ̀n because tó bá tẹ̀ lọ sẹ́wọ̀n lórí case Mohbad yìí, fún nǹkan tó ń ṣe fún Wunmi gan, you can actually go to jail for it.
Fún cyber stalking and bully, kí ló dé tó ń pọmọ yẹn, tó ń call her out every time? And she has not even come for you once.
And Wunmi has never mentioned that name, his name.
For once, he has never mentioned his name. Kí ló dé?
Ẹni ẹni ẹ fi sílẹ̀, September 11 ti dé now.
You kept calling. Yes, you kept coming for this lady. Kò dẹ̀ sọ̀rọ̀. Mo rò pé Prime Boy, Prime Boy àbí kí ló lóun jẹ́ Prime Boy, orí ẹ̀ ti dàrú.
Ẹ fi sílẹ̀, September 11 ti dé. Gbogbo nǹkan tó sọ ẹ lọ́ máa play. Ẹ fi sílẹ̀, gbogbo nǹkan tó ń ṣe ẹ lọ́ máa play fún ní court of law.
Ó dàbí ó tún ì máa padà wọlé kó yẹ Ẹ ṣebí lọ́ọ̀yà ẹ̀ sọ pé òun write petition, wọ́n á kọ petition dáadáa.
Á defend ara ẹ̀ bẹ́ẹ̀. Ẹ fi sílẹ̀. Àyà ẹ máa wòran sẹ́.
Àwọn ọmọ àlè.
Ẹ fi Prime Boy lẹ̀, ṣe rí lẹ́tí iṣẹ́ ẹni ẹ̀ ló máa kó bá.
Ọlọ́run jẹ́ ó lọ lé ń jọ inquest yìí.
Ẹ fi sílẹ̀.
Bọ́ọ̀bà ní
Ah, ẹ má bá ẹ má ẹ má bẹ Prime Boy.
Hold on, ṣebí bàbá ti sue Aries. Bàbá ti sue Aries now. She's been crying about it.
Ṣé bàbá ló sùn ẹ̀ ní ṣèbọn ní kinní ló sùn ẹ̀?
Tani? Team Baba ló sue ẹ̀.
Kí ló ló ṣe?
She didn't talk about it. She said she's waiting for them. Stop calling him out.
Ẹ problem Aries ẹ̀kọ́ tó jẹ lóyún náà.
Nípa tó sùn ẹ̀. Kán sùn ẹ̀, kán sùn Gẹ̀rẹ́sì náà.
Because the crown jewel.
Ẹ já kọrin, ẹ já kọrin fún wọn ni pé fúnra wọn lọ́ọ́ máa fúnra wọn lóògùn jẹ.
Not that Ọlọ́mọ fúnra wọn lóògùn jẹ wàláì.
Àwọn fúnra wọn lóògùn jẹ.
Kí ló kan rọ àwa yìí?
Ṣebí Aries Ṣebí Aries ló ní pé kọ́ lọ gbé dàrúṣà, kọ́ lọ gbé gbogbo pẹ́.
Ó ń pẹ́ kó tó petition against
Bọ̀bọ̀ ẹ̀ can't do it. Mo mọ̀ pé ẹ ní soft spot fún Aries, ẹ dẹ̀ máa ń lọ sọ́dọ̀ ẹ̀.
Eh,
But ẹ dúró ná, Aries, as intelligent as she is, báwo ló ṣe find ara ẹ̀
No, she may be eloquent. Don't qualify with that. I don't like saying bad things about Aries because I kill them.
No, ẹ jọ̀ọ́, how did she find herself in this mess? Is it that she does not have she's an unscrupulous person or what? I mean,
No, sometimes you may be intelligent, but because of what you're trying to gain, you can't. You become dubious, even though you see the truth right in front of you.
Huggy, mommy.
Because mi ò mọ nǹkan tí Aries ṣì ń ṣe lọ́dọ̀ wọn jò sí o. I mean, and àrà tó bá wọn kọ́ fi dá.
Aries
Tẹ́lẹ̀ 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 mo like ẹ̀, but ó tẹ̀ mo tẹ̀ I can't stand Aries like I don't even want to look at her.
No,
Aries is not Aries is not with Josie anymore now. What are you saying? Aries is not
but
She's not. She's not, but she keeps the same energy for.
No, no. Aries is actually with Prime Boy. Aries is actually with Prime Boy, unfortunately. And yes, she may be very good in her speeches and BS and everything. But I don't think she's intelligent, because if you're intelligent, you know when to draw the line. You cannot be supporting somebody who was accused, who is a suspect in a homicide, and you are now saying because Yes, and you are saying that yes, you agree that initially she didn't agree that he fought Mohbad.
Crime suspect at that.
Now she agrees that he fought Mohbad, but it wasn't that fight that affected Mohbad. You see how she's trying to twist things, and I don't think if you're intelligent, you'll be doing that kind of a thing. She's not intelligent as far as I'm concerned.
You know, That's what I'm saying. Like me, she's my personal person. You people at that regime, she's my personal person where I go and release my vengeance on them. So I don't like. But Omoni is saying what my mind right now. She's very eloquent, but because some she's dubious at the same time. And when you're dubious,
That is what I want to say, because you guys don't know what she's done, all the things she's done behind the scene to embarrass Wunmi that she's not been able to do. She's done so much. She just comes online and speaks one and you tries to make people laugh or she tries to make people listen to her. But she's evil. Go and find out all the things she's done about Wunmi behind the back.
And she still she has the same energy for Wunmi still.
Yes, and it's not that she has changed her belief that Wunmi had something to do with it.
She's keeping the
No, for all that Aries cares, she doesn't care whatever Wunmi is. She just wants to see Wunmi behind the bars, and it's not going to happen. But you know where I got really, really, I don't even go there anymore. In fact, me too, I don't see her anymore. Why would somebody like that be supporting Prime Boy? Prime Boy that obviously there are clear, clear things that you can use to nail Prime Boy. You don't even need to know anything about law. You don't even know how, you don't even know anything. You don't even know anything about criminology. Prime Boy.
Not difficulty for Crime Boy is when they call for all people to bring in their testimony, why didn't he come until he was declared wanted? For that.
That is not only that. You are saying, you are claiming that Mohbad is like a brother, it's like my brother, it's my brother. Oh, Dele, you never went to the house. I hear that somebody really close to me, something like that happens, I'll be crazy. I'll be in the house.
You and this your games.
You couldn't go there. Secondly, you didn't attend the burial. You said you were in the car. It's a lie. You know the guys around there were looking for him on that day. He wasn't in any car. They will have seen him. Then thirdly, you didn't. You now waited until you were declared wanted. Then you now want me to say that, oh, he doesn't know anything about it. And in as much as Aries wants to portray herself as somebody intelligent, she needs to go and read the criminal code of Nigeria. What Prime Boy did was it is a very, very clear pattern. I mean, not pattern, section of the criminal code that described what happened. You fight with somebody, the person gets injured. Because of that injury, the person was treated and he buys. You are deemed, that was even the word they used. You are deemed to have bite the person.
Ọmọ mi, to be honest, ọmọ mi, you are just giving him free legal advice, and I don't think he deserves it, to be honest.
Okay, good. Let me just keep quiet. So all these ones that are backing him up, Giving him money and saying they want to get him a lawyer.
I'm telling you, let's just forget about Prime Boy.
And the in as much as
Omoni, if we have a good system in Nigeria, and the system will have it will truly take its course, that Prime Boy would have at least he will get manslaughter.
He'll get something. He can't escape anything. I'm just telling you, he can't escape anything. Because what he will get is manslaughter. Manslaughter could give him up to 37 years. I know somebody like that who beat up his house help, and the house help in that process by he and his wife and his friend, all of them got 37 each.
He may not get. He may not get.
They can come up with the manslaughter thing, but he will still get something because it was because of that fight that Mohbad got injured and they had to call a nurse. So there's no way they can separate Prime Boy from this case, and they know it. I mean, when you don't
They have been trying so hard. I
They've been trying so hard to say, and the guy knows. The guy, I believe that the guy has been talking to people, and that is why he's really, really, really desperate now. If you notice, he's very desperate now because initially
He's very restless. Very restless.
I think did Prime Boy go to Was he not detained for some time?
Very restless.
He was. What I'm trying to say
Yes, he was detained. And that is why they've been pushing different narratives that they want to say that it's Wunmi. Yes. They want to take it up away from Prime Boy.
But they cannot take that fight that even Prime Boy came out after he came out there was a fight.
And said it. That was a fight. And now they're saying there was no fight.
He himself said there was a fight. So there is no way they can get out of that, honestly.
They are just backing. And from what I know, I can tell you this for free. Look, as we are all here, most we are all here, people here, you can tell that most of us here are rational and intellectual minds. Just imagine from a common sense of view, from a common sense of viewing things, right? Without knowing any facts about what is going on. Prime Boy, he's so guilty. Look at his body language. The guy comes off as very guilty, no matter what he says.
Please, just please, let's forget about Prime Boy. No, we don't want to give him relevance on this.
No. There's nobody's giving him relevance. We're just talking about Aries, who comes out and is supposed to be decent, but you cannot be decent when you're supporting a suspect. And this one is not just an ordinary suspect. Look at the last statement he made.
But mommy, you've always said that Aries is not a good person. That has always been your position from a long time.
Right from the start, yeah. I've never ever-
From the very start. So even me, I learned my lesson very late because I felt maybe there's a place, maybe she has there's a room for redemption. But the thing that broke the camel back for me when I realized that she was actually backing Prime, I just felt no, this woman, she's just an evil person. She's evil personified, and she's not even worth my friend, to be honest.
She is.
Certain class of people, right? When they make their minds up about something, right?
The petition.
They don't leave room for another opinion. And that's exactly what's going on with her. Aries sees the truth. She knows Wumi is not the culprit in this.
She's is innocent.
She knows. She's that intelligent.
But she doesn't want to back her.
She knows. But now she has made up, she has come out. She's that stubborn person. It's not, I will not call him stubborn anymore at this point. She is that person in the, let me just say, she's that kind of person who they make their minds up. They think they are right. They know within themselves they are not right. But to save face, they will continue on the path.
No, not that they think they're right. They feel they know as far as they are concerned, they're right.
Yes. And not open to any other
They don't listen to other people's
Because I can't just imagine how you say you're fighting for justice for someone
objection.
Guys,
and you are romancing the culprit. I don't know. It's
Please, we are repeating ourselves on this issue of Prime, but I just want to quickly say something. Teddy, is somebody there recording Karimo at the moment for you? I go to phone left. I don't know why Keteni is still there.
I don't know. Is anybody Karimo?
Right now, When I check all of us here in this Platform. Ṣé ó ń sọ̀rọ̀ tèmi lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ó ń sọ ó bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ báyìí, ó ní tèmi, ó ní "Who are you?" láti máa sọ pé ó block Wùnmí, ó ti kò wá tiẹ̀ pé lásán àmọ́ Wùnmí ló ń pè é sàn.
Ẹ jẹ́ kó máa sunkún bí ti tẹ̀ náà. Ẹ ṣàmọ̀ pé ó ti sunkún ẹ̀ for the past how many minutes now.
Filẹ̀, má jẹ́ ká fún ní relevance, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká filẹ̀. Ẹ jẹ́ ká filẹ̀.
Ní sùúrù, ó ní ẹ máa gbọ́, ẹ kí n ṣàlàyé ẹ tó já mi.
Jẹ́rí bá ṣe ń dá lóhùn yẹn, à ń fún wọn ní relevance ni.
Ẹ jẹ́ ká ṣàlàyé kẹ́ tó já mi. Ó ń sọ pé ńgbà tí Wùmí lọ sí gbogbo wa tí tó bá rán pé King White ẹ pé tá a bá fẹ́ rán níṣẹ́, òun la máa rán ní gbogbo coroner inquest. Òun náà tá a bá ti pè pé kò ní sùn, a máa pè é, ó máa fi gbogbo iṣẹ́ ẹ̀ lẹ̀, á fi family ẹ̀ lẹ̀, á fi ìyàwó ẹ̀ lẹ̀. Mi mọ̀ ìyàwó ẹ̀ tó sọ bí Happy Mary ni, á fi ilẹ̀, a lọ ṣẹṣẹ. Mo á ń sọ bẹ́ẹ̀ lọ́wọ́ yẹn pé ṣé òun kọ́ ló máa ń suggest ni, tó dẹ̀ máa suggest ọ̀rọ̀ owó. So I don't even know what she's talking about. Òṣìṣẹ́ tó lọ
With regards to King White, I heard MFM saying the same thing. They're trying to buy a pity pity for him.
Ó ń gbowó náà.
I don't care.
Òun máa suggest ẹ̀ pé wọ́n fẹ́ ṣe léyìí pé kọ́ mowó wá náà máa gbọ́dọ̀ máa gbowó. Evidence wa group kìíní tá a ṣe náà, àbí kí ni Kàrímọ́ ń sọ?
They are look, it's a plan work. Because this morning MFN was MFM or whatever she is was saying the same thing, that even also the big pay or that Ìyàwó King White girl, she lost a child, she lost a pregnancy because of this.
Ẹ ó ní ó ní wọ́n
This corona. So it's just pity. They're trying to buy a pity this thing. And I know people here, though are that you, but when we don't take nonsense. People who are supporting Wunmi, we know nonsense when we see one. So you're not gonna come here and try to bully somebody or blackmail us into submission. So whatever they say is their own
Now that lady, that lady Happy Mary, ṣé ìyàwó ẹ̀ gangan ni àbí girlfriend ẹ̀ tó pàdé lórí TikTok?
cup of tea.
Because I don't get. Because Kàrímọ́
Ẹ wọ́n lẹ́nìkan kú ní ó dà pé wọ́n ní King White lóhun ti kú on TikTok or whatever. Who cares? Look.
No, let me tell you something. If King White is it mistress or wife or girlfriend? I don't care who she is.
Ṣé ìyàwó ilé ẹ̀gbọ́n tó ló ń pè ní ìyàwó ẹ̀ fẹ́ wọlé pé wọn ara gbogbo
Because what I want to say here is that when you know you are pregnant and you can't take the heat on TikTok, don't come out and be doing abosi. What is abosi really?
Exactly.
That was what happened to her. She did abosi and she was caught red-handed. So, and that hit her hard because she couldn't hide again, because she's been hiding. And she's been hiding because she's been pretending to Wumi too. So Wumi got it busted. Gbogbo nǹkan tó ń ṣe nìyẹn o.
Ọmọ mi.
Yeah.
Karimo made another statement.
That.
She said, oh, pé Wunmi block King White.
Why would she block him?
That's what
Why would she block him?
Ọmọ ọkọ ni Wùmí yẹn. Ọmọ àgbà.
Why would she block him?
Ẹni tí ó ń sáré kiri fún ẹ kọ̀ọ̀kan.
Presido, happy birthday o. I'm waiting for my cake.
Ló trigger gbogbo unity, gbogbo conspiracy tó ń ṣe.
Information Wùmí fún Kàrímọ́. Mo rò pé Kàrímọ́ ti gbálẹ̀.
Yes, ọmọ ọkọ ni Wùmí. Ó ṣẹ̀ṣẹ̀ ń ṣe bí èèyàn ni.
Ọmọ kan ní ẹ̀ Wùmí, mo ṣe block ẹ̀ yẹn.
Ah, ọmọ àgbà.
Èmi gan ti sọ pé Wùmí ò gbọdọ̀ bá King White ṣe mọ́.
Ọ̀kadì jàre.
Platform ẹ̀ náà nísìnyí.
Kò gbọdọ̀ bá King White ṣe mọ́.
Kò ṣe ní block ẹ̀. That's an enemy in disguise.
Because King White ó tàn kámẹ́rà, ó tàn kámẹ́rà.
That's an enemy in disguise.
Karimo is just a public nuisance, to be honest. That's why I don't even want to, I don't go to her shows because Karimo is not even worth our time. Tó bá bí dá, let her come for Sister Temi physically.
Ẹ rántí jọ́ tí wọ́n lọ sí police station, ọlọ́pàá fún wọn ní tí Wùmí complain pé
Tó bá bí pọ̀ ní ẹ̀gbọ́n rí alága ìdá.
Ẹ rí nǹkan tó kọ sí president ni, tó ní president ò ní ṣe birthday, ṣé òun lọ lọ́hùn ni? Can you imagine?
Mo lọ White came out as if it was president that went into his own inbox.
President na tó bá bí ẹ̀dá King White.
Don't mind him.
When he's talking about
Let him do his worst. Let him do his worst. He's a human rapani, King White, human rapani. And he should be ashamed of himself.
Àwọn tó wá ń ba bẹ̀bẹ̀ kémi lọ delete fọ́tò ẹ wá, ẹ jẹ́ ká máa pọ́nra wa lé o. Orí social media mo ti rí kinní tí mo post. Èmi kọ́ ni mo gbogbo yàmàyàmà tó ń sọ yẹn wà láì àdègbádùn jù. King White máa fa ẹkùn àjò.
Ló bá tán.
Ọlọ́run yàsìn yàsìn Máa fa ẹkùn àjò.
Ló bá tán. Dáńgọ́ ẹ̀pọ̀n.
Máa ṣe birthday.
Yóò tí rẹ ni tó máa gbà ìwọ sọ pé mi fẹ́ jókòó.
Presido, today is your birthday o. We should be dancing.
Ẹ èmi ti sọ pé violence mo fẹ́ fi ṣe birthday mi.
Àní mo fẹ́ clear kọ̀ọ̀kan, ó kàn dà pé tẹ́mi ti sùn ni.
Èmi ti sọ tẹ́lẹ̀.
Ọjọ́ tí Wùmí lọ sí police station, ẹ jẹ́ president hold on.
Àti last week mo ti ń sọ pé violence mo fẹ́ fi ṣe ọjọ́ ìbí mi.
President, ẹ hold on. Ọjọ́ tí Wùmí lọ sí police station jọ
Violence mo fẹ́ fi ṣe.
Happy birthday anyway.
ọ̀rọ̀ case Darosha.
Mi ní wáyé tẹ̀yìn dábẹ́ wọ́n ti ń ta mí.
My understanding was ẹ máa gbọ́, ẹ kí n sọ̀rọ̀ náà.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on.
Hold on.
Bí VCT ẹ fẹ́ sọ nǹkan.
Ọjọ́ tí Wùmí lọ sí police station, Tí ọ̀rọ̀ Darosha ṣẹlẹ̀ tán, tí wọ́n tó petition Darosha tán, wá pé Wùmí kó wá gbà tí yẹn wá lọ ṣàlàyé. Because my understanding was Wunmi complained to the police that they are threatening her life, which is why the police now gave her an escort. But now she's saying that King White ló arrange escort fún. Pé last time tí Wunmi lo escort was when ìgbà tí ọkọ ẹ̀ wà alive. That was my own understanding o.
So visitor, ṣé ẹ fẹ́ máa get clarity fún Karimo ni? Because I don't understand.
Mo kàn ń gbọ́ torí kò wáyé mi mọ́ pé ah, nǹkan tó sọ
You can, let me tell you, but if you want to understand, you won't understand Karima because she can't even express
Karimo, ọ̀tá Karimo sọ ọ́ sílẹ̀, fẹ́ máa get clarity fún. Karimo ló sọ̀rọ̀ tẹ̀lé ń jókòó tẹ̀lé ń believe ẹ̀.
Ọmọ mi, you know this morning, hold on guys. Ọmọ mi, you know this earlier this morning before I went back to sleep, I was telling you guys that look, these people, ìgbà tí wọ́n máa faint, tí wọ́n máa ní high blood pressure kò ì tí ì dé. Wunmi has backing. She has people. Tí Wunmi bá fẹ́ escorts from now till thy kingdom come, she will get it. Àwọn èèyàn ńláńlá ló ń back Wunmi. They just don't want to come out right now. They want the legal proceedings to go without them being seen as interfering in it. Tí bá sọ fún yín pé àwọn Lagos governor, àwọn èèyàn ńlá ńlá wà lẹ́yìn girl
Ìgbà náà máa sọ pé Wùmí sì pé àwọn bàbá àlàyé kan ló bá ṣiṣẹ́ o, ẹ má sọ bẹ́ẹ̀ o, ẹ jọ, please ma. Ìgbà náà máa sọ pé àwọn èèyàn kan tí ó bá gbé drug, àwọn èèyàn ní big big people tó wà ń behind ẹ̀.
No, no, These are not
Let's be explicit o. Àwọn ará àjòsí wọ́n dump gan o, ẹ gbà mí sọ fún mi.
These are not drunk people. She got people, intellectual minds. She got people behind her. Ẹni tó bá qualify sí another mean, then wàhálà tí wọ́n
Ẹ máa crop wọ́n máa crop yín, wọ́n máa play ẹ̀, ẹ máa ní pé mo sọ, wọ́n máa crop kọ̀tẹ́ sọ́ọ̀tì, they will play it, ẹ máa ní mo sọ.
Ah, okay.
Ọ̀dọ̀ Dénìkẹ́ lẹ ti máa rí báyìí.
Ẹ jẹ́ clarify fún wọn. Wùmí ní àwọn èèyàn gidi tí wọ́n surround him. Kìí ṣe àwọn onígbaná. Kìí dẹ̀ ṣe àwọn intellectual mind, high class people who don't want to front their face right now.
Can't draw. Now, let me break it down for you guys. And I need to break it down for you. You know when there was a time that Wunmi was being watched. You understand? Turn tailgate everywhere to bá lọ that she had to move. Karimo, you can just shut up. Security tó gbà fún Wunmi tó bá fẹ́ jáde, it is not from King White. It is from Tolani platform. Èèyàn gidi kan tẹ̀ ló ṣe é fún. So I don't even know what you're talking about.
Ọ̀dẹ̀ ni.
Tó bá fẹ́ jáde, wọ́n máa fi Security
He doesn't know anything.
That's what I'm trying to say.
Méjì. So mi mọ bí Karimo ti ń gbé sòkò ń ṣe King White ló ń fún ní escort kó lọ jókòó.
Ta ni kí wọ́n ṣé kí White lọ sí ilé ẹ̀?
You know my problem with Karima is You know what Karima is doing now? She's struggling to be relevant. Ṣé wọn káwọn èèyàn ti dẹ̀yìn lẹ́yìn ẹ̀, wọ́n ti gbọ́ story tó wọ́n ti rí pé kò ní anything.
It's from Tolani already. And I remember that time.
But that's not what I'm even talking about. That Karima is still trying. Karima is struggling to be relevant, and she's seeing that people are gradually moving away from her. And ó máa shut down show ẹ̀ because ó fẹ́ fi yẹn make owó, ẹ mọ̀ pé kò ní iṣẹ́ mọ́ sìn. So anybody wasting their time to go and listen to her
Gbèsè náà ti lose iṣẹ́. Àgbáyé wọn ti máa bàjẹ́ lẹ́yìn kankan nìyẹn.
One by one, so there's no need to listen to. I don't listen to Karima because it doesn't even make any whatever she says. See, I hate this. I even hate the way she speaks.
You know that Femi did her yesterday.
What happened?
Femi did her yesterday pé tó bá ti wá bú òun again, ó ní òun ló ṣe wá ṣe nǹkan tó ṣe lénìí.
Kí ló ṣe?
Gbogbo ọ̀rọ̀ tó sọ lénìí tó fi sọ pé tani tani Tèmi tani ẹ́.
Oh, okay.
Bàṣọ́yì sọ nǹkan mi lẹ́yìn tani tani Tèmi.
Satemi náà mo jẹ́rìí wọn náà. I know when Satemi feels Karimo is worthy of a response, she will give her the response.
He will give it to her.
I trust Satemi for that. Wọ́n ṣọ́ Mali. So I'm not going to speak on her behalf.
She said, who is Temi?
I know she will do the needful.
She wants to compare herself to Temi.
Ó ní tani Tèmi
When she's done, next time she'll be in Nigeria, mo sure pé Karima will not come to Nigeria in a long time. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, kò ní nǹkan kan àti fi show off mọ́. Kò sí nǹkan kan tó máa fi show off mọ́.
Karimo is a nobody. She's nobody in the grand scheme of things. And that is why mi kódà gan mi wo ṣú ẹ̀rí láyé mi. Because kí mo fẹ́ máa lọ jókòó lọ́dọ̀ Karimo, kí mo fẹ́ máa sọ? Karimo is a pathological liar and she's a manipulator. She's a bitter person who is going through emotional crisis and mental health crisis.
Yes, they can record her this thing for analysis.
So I will not sit down and be analyzing Karimo
Ẹ kí n ṣàlàyé fún Kàrímọ́ tó bá ń gbọ́ kó bá mi gbé lọ fún kó bá gbọ́ wa kó fi fóònù kejì gbọ́ wa. Bàtà wà nínú group, King Rice ló mú suggestion wà, ó ló máa sọ̀rọ̀ owó. Tó bá ti sọ̀rọ̀ owó, a máa dáwó fún un. Kò sí nǹkan tó ṣe lọ́fẹ̀ẹ́. So kó shut the fuck off.
Yeah, he brings the suggestion and it's
And that is true. You are right, visited.
Àwọn ètò sọ Kò jíṣẹ́ kò jíṣẹ́ bó ṣe
You are right. Kì í ṣe yes, it was more like
àgbọ̀fà àgbà lọ àgbà lọ àgbà bọ̀, so kọ́ lọ jókòó síbi kan, ó máa preach fún wa àwọn bó ṣe ń lọ.
Tí King White bá náà wọ́n ṣe mọ́ kọ́ máa lọ náà. Why
Ah, Ọ̀túnba don enter house o.
Wọ́n ṣe more damage and
Ó ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ah, mo kí gbogbo ilé o.
Ẹ káàárọ̀.
Ẹ káàsán jàre, Ọ̀túnba.
Yeah. Ṣe rí, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣe rí ẹ̀yin pípọ̀ yìí?
Ẹ káàsán sà.
Ẹ káàsán àbí ẹ káàárọ̀, ẹ káàárọ̀ ń bíbá ẹ. Ṣe rí ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́yìn Wùnmí? Èmi particularly, mo respect yín gan. Ọlọ́run, mo respect yín. Àmúdẹ̀mọ̀ báwọn others náà ṣe respect yín gan, bọ́n ṣe respect yín nìyẹn. Fún àwọn tó wà lẹ́yìn ìjòsí, wọ́n máa ń jealous yín, wọ́n máa ń voice out nígbà míì, wọ́n máa ń sọ. Ṣe rí, mo dẹ̀ wá fẹ́ sọ fún yín, ṣe rí alùlù fún wèrè àti wèrè, ọgbọọgba ni wọ́n o. Ṣe rí Kàrímọ́ tẹ̀ ń dá lóhùn yìí, honestly, kò worth ẹ̀, kò worth ẹ̀. Ṣe rí, ẹ jẹ́ kí n wá sọ kinní kan fún yín. Ẹ̀yin gangan ló fún Kàrímọ́ ní relevance, ẹ̀yin gangan ló jẹ́ kán mọ Kàrímọ́.
Wá, òótọ́ ni o. Òótọ́ ni.
Gbogbo ibi tí Kàrímọ́ délé nìyí, gbogbo viewers tó ní, ẹ̀yin tẹ́ ẹ fún Kàrímọ́ lélẹ̀.
Àwa kọ́ o, àwa kọ́ o, àwọn àǹtí ni o.
Torí pé ẹ ṣe ń dá Kàrímọ́ lóhùn.
Àwa ni, àwa ni.
Torí pé ẹ ṣe ń dá Kàrímọ́ lóhùn.
Àwa ni, àwa ni, àwa ni, àwa lára àwọn tó fún ní relevancy and I'm regretting it.
Torí pé ẹ ṣe ń dá Kàrímọ́ lóhùn ni o.
I'm regretting it. Ìgbà tẹ́mi tí mo ti bá pé mi ò ní dá Kàrímọ́ lóhùn mọ́, tí mo ti rí pé ó bá Mama Sita gba owó, owó tó bá Mama Sita gbà yẹn, òun ló ranjú mọ́ Kàrímọ́.
Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu
Òun náà fẹ́ wá di blogger ni.
Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu Kàrímọ́?
Àtọ́jọ́ yẹn mo ti ní no, mi ò ní fún ní relevancy mọ́. Ó ṣàǹbù mi lẹ́nìí, ó ṣàǹbù mi lẹ́nìí, mo gbọ́dọ̀ ìní dá lóhùn. Kàrímọ́, òun ni the last person tí mi ò ní dá lóhùn mọ́.
President, látìgbà tí Látìgbà tí Kàrímọ́ ti jáde báyìí, ọ̀rọ̀ gidi wo ló wà lẹ́nu wèrè ẹ̀?
Ẹ jẹ́ ká look away. No dey play.
Ọ̀rọ̀ náà mo sọ pé ká má sọ̀rọ̀ ń pẹ̀, like èmi gan mi tí mi tiẹ̀ believe pé visitor gan lè sọ̀rọ̀ Kàrímọ́, mi tiẹ̀ believe like, ah, Kàrímọ́ kéré gan o, Ọlọ́run, Kàrímọ́ kéré gan ó dùn.
Kàrímọ́ sọ̀rọ̀ sí Tẹ́mì lẹ́ni báyìí. Ṣé ẹ fẹ́ kí Tẹ́mì náà wàá máa dá Kàrímọ́ lóhùn?
I don't know.
Chain smoker, ẹ chain smoker ni mi ò ṣe é, mo dúpẹ́.
Ṣé ẹnu ẹ̀ ló fi mu sìgá náà ni àbí òun ti sọ?
Èmi ò mọ ṣé wọ́n múyàn sẹ́wọ̀n torí pé wọ́n mu sìgá ni.
Tí mi ò ọtí gan mi ò mú rí.
Ṣe rí
Mu ọtí gan, ọtí lẹ́yìn kí ló ń pè ní Irish cream nìkan.
Àní President ẹni kó sọ bẹ́ẹ̀, èmi gan máa mu gbó.
Lọtí mi. Irish cream bó ṣe tó yẹ kó máa pa Àwọn èèyàn kan sọ pé bí ìgbọ́dọ̀ máa mu ọtí mọ́ tara mi yìí.
Èmi gan máa mu gbó. Gbogbo ọlá máa, èmi gan máa mu sìgá, máa mu gbó. Kàrímọ́ lọ parẹ́. Kàrímọ́ lọ parẹ́. Tí ò bá mu tí ò bá mu sìgá yìí, ó ṣẹ̀ṣẹ̀.
Bọ́lá bá sọ pé ṣé mo gba irú gbó sórí, mo gba irú gbó sórí.
Àníkẹ́,
Ṣé yẹn lèmi fẹ́ máa dá lóhùn? Ṣé ẹni tó lè wá pé bàtà yellow fún wa ní white yẹn lèmi máa dá lóhùn? Ọmọ tí wèrè ti bá sùn lèmi máa dá lóhùn.
Ṣé ọmọ tó ti gbé ìyá rẹ̀ ṣépè?
Ṣe rí láàrin
Ọmọ tó wá kọ́ ìyá rẹ̀ wò.
Ẹ má jẹ́ ká máa
ẹni sùúrù, láàrin yín tí mo wà yìí, ó dẹ̀ pé mo ti darapọ̀ mọ́ yín. Mo lè má bá yín sí lórí green app, mo lè má bá yín sí lórí pé à ń pera wa lẹ́yìn, à ń ṣe nǹkan kan, but anybody tó bá wá kúrò ní orí kinní yìí tó tún fẹ́ máa sọ pé èmi ni, èmi ni, irọ́ ló ń pa. Èèyàn ló wà lẹ́yìn orò tó rò fi ń ké. Èèyàn kan tó lè fẹ́ máa sọ pé èmi ni, èmi ni lẹ́yìn, ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́yìn ẹ̀ ni. Ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́yìn ẹ̀, ẹ̀yin nìyí. Tó ké wẹ́, nǹkan tó bá wù anybody ló lè fẹnu ẹ̀ sọ.
Àbí?
Ó bá wù anybody, ó lè jáde lẹ́ni kó ní pé à, òun gan ni ò ti jẹ́ kí Wùmí sẹ́wọ̀n. À, òun gan ni Alpha àti Omega Wùmí. Ẹni yẹn ló mọ̀. Tó bá wá wo ẹni yẹn, kó yọ Alpha àti Omega ẹ̀, kó yọ kúrò níbi tá a dé yìí, ká wá wo nǹkan tó máa ṣẹlẹ̀.
Wunmi is done with her.
Ọlọ́run nìkan ló ń jẹ́ èmi ni. Ọlọ́run nìkan òun ló ń jẹ́ èmi ni.
Lọ́wọ́ ẹjọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má bá Kàrímọ́ wọnú ẹrọ̀fọ̀. Ẹni ẹrọ̀fọ̀ ni Kàrímọ́ ti
A ní bá wọnú ẹrọ̀fọ̀ bá àwọn nǹkan míì tó bá gbé wọ́n yẹ ká rí kúrò fún un, kò jù bẹ́ẹ̀ lọ.
Ọjọ́ tí Kàrímọ́ ti jáde, tó ti bẹ̀rẹ̀ sí ní wọ̀yá ẹ̀ ńlẹ̀, ọjọ́ ẹ̀ ló ti tẹ́ láyé, ló ti tẹ́ lọ́run. Ayé ò lè fojú gidi wò mọ́, wọn ò lè fojú iyì wò mọ́. Kàrímọ́ ti mú aṣọ iyì ara ẹ̀, ó ti fúnra ara ẹ̀, ó ti fà ya. Àwọn tó wà lọ́dọ̀ ẹ̀ tó sì ń wò ó, wọ́n mọ rísì tó fi ń wò ó. Tán bá dẹ́yìn, ẹlẹ́yà Kàrímọ́ náà máa ṣe bọ́. Kò mọ̀, kò mọ̀, kò dẹ̀ sí nǹkan tí Kàrímọ́ lè ṣe mọ́ o táyé tó fi lè fojú re wò ó. Kò sí nǹkan tó lè ṣe mọ́ táṣọ ìyẹn lè padà sára ẹ̀, torí wọ́n ní ọmọ yẹn ó ti rìn ìhòòhò wọjà, ó ti bọ́ lọ́wọ́ Kàrímọ́. Ẹ filẹ̀.
Lọ́wọ́ ẹ̀.
Ẹ jẹ́ kó máa gbó káàkiri, ẹ jẹ́ kó máa gbó káàkiri bí ajá.
Ó ti dájà àdìgbò olúgi.
Ó ti, thank you, ó ti dájà dìgbòlugi bó ṣe wà yẹn. Àánú ẹ̀ ló kàn ń ṣe mí. Ọlọ́run màá wò ó ńgbà mí, àánú ẹ̀ á dẹ̀ ṣe mí because ó ti kóra ẹ̀ síta, ó dẹ̀ ti tán. Tiwa ní tíwé téèyàn bá ń ṣe sí wọn wá ní kó má jẹ́ kó wọjà wọn, nítorí tó bá wọjà, ó ti tán nìyẹn. Wèrè Kàrímọ́ ti wọjà, ó ti tán, ó tún di gbére. Ẹ ṣé o, mi ò sọ jù bẹ́ẹ̀ lọ o. Ẹ ṣé gan ni.
Ẹ ṣeun tó wà.
Ẹ jọ̀ọ́, ta ló fẹ́ stream fún wa o?
Kí ni ká stream? Ẹ jẹ́ ká lọ wọn tó wà ń ta.
Mi ì tiẹ̀ mọ̀.
Wọ́n ní egbére sunkún lè ní Papariano. Ẹjọ́ ẹ já mi sí i, kí ló ń sọ?
Àwọn ti sunkún darí, ó ti sunkún darí àti bí ẹ̀ kọjá.
Ó lè máa sunkún ẹ̀ náà nìyẹn. Ẹni nìyẹn nìjì.
Ẹni egbére, ẹni egbére àbí.
Ṣé ìṣe gbére ni?
Nǹkan tó kù tó ní ìdí yẹn kó kù complete.
Egbére lèmi máa ń pè tẹ́ bá gbọ́ tí mo ní egbére, Papariano mo bá wí egbére.
Ẹ wo president mi, happy birthday once again. Iye mi, I love you.
Ẹ ṣé o.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Aṣọ yìí yóò ní fàyà lágbọ́rọ̀ Ọlọ́run. Ah, ẹ wò You guys, ẹ jẹ́ kí n sòyìnbó lẹ̀ lọ́jọ́ èyí.
Presido.
I no wan speak Yorùbá. You guys are phenomenal. You guys are phenomenal. Thank you, thank you, thank you. Merci beaucoup, grazie.
Nominals.
Thank you, sure. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ah, in fact, ẹ wò ó, ọwọ́ mi ti ń gbóná. Ọwọ́ mi ti ń gbóná. Ah, ẹ ṣé, mo dúpẹ́. Mi ì ní wá yín tí o, mi ì ní wá yín tí. Aṣọ yìí yóò ní fàyà lágbọ́rọ̀ Ọlọ́run. Ah, inú mi kàn ń dùn ní látàárọ̀. This is my best birthday ever. Ah, ìfẹ́ yìí pọ̀. Mo ti receive call, receive call. Wàláhì, ẹ wò ó, ti sú mi message. Ah, in fact, mo ti save number, save number. Ẹ wò ó, ti sú mi. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àní rohun gbé sọnù bí òun ṣe bí ọmọ. Ọkọ ò ní kú mọ́ wa lórí lágbọ́rọ̀ Ọlọ́run. Ayé ò ní kú mọ́ wa lórí, ọmọ ò ní kú mọ́ wa lọ́wọ́ o lágbọ́rọ̀ Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó bá sọ̀kò ìbànújẹ́ sínú ayé wa báyìí, ó máa forí ara ẹ̀ gbé tọmọtọmọ ni. Ọlọ́run àwọlá ọjọ́ èní, ọjọ́ èní, inú mi ń dùn. Òjò ń rọ̀ bí ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Àṣẹ ni ọmọ aláṣẹ ni, ó di dandan kójò ò gbọ́dọ̀ rọ̀ ni. So mo wá ń fi ọjọ́ èní, ìbínú mi ṣe ń dùn, bí ẹ ṣe ń múnú mi dùn, inú yín ò ní bàjẹ́ títí láéláé, aṣọ yìí yín ò ní fàyà. Ẹ ṣé, mo dúpẹ́. Mi ò ní jọra mi lójú o, mi ò ní jọra mi lójú. You know I respect ẹ̀yin ìyá mi, mo máa ń gbọ́rọ̀ sí yín lẹ́nu, but ẹ ní bínú ni. Èèyàn kò sí bí ṣe lè mọ̀ ọ́ sọ tó tí mi ò ní máa ṣe ẹ̀yin ìyá mi kọ̀ọ̀kan. Ẹ ṣàforíjì fún mi. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ fún yín. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ah, ẹ wo, èèyàn láṣọ èèyàn, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní lóòótọ́. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Mi ì fẹ́ wá sókè gan tẹ́lẹ̀. Èèyàn kan ló ní à káwọn èèyàn máa lérò pé bóyá èmi àti Sister Temi bóyá à ń jà kí n wá sókè. Mo ní à mi ì fẹ́ wá mú mọ́ pé àwọn Èèyàn máa fún mi ní gift, but me, I don't do it because of anything. I just do it for we. Lẹ́ni ẹni kí n wá sún wá ṣe bẹ́ẹ̀ kí n ní rárá. Mo wà á mi bíbá látàárọ̀, gbogbo bẹ́ẹ̀ mo ní mi ní go kẹ́ni yẹn ní kí n má ṣe bẹ́ẹ̀ kí n gòkè pé olóṣì làwọn èèyàn lè wá wò pé bóyá èmi àti sísá tèmi wà là máa gòkè. Ah, mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́ o, aṣọ yìí ṣe, mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́ o. Ah, òyìnbó wo ni kí n fi appreciation. Ẹ ṣé, I really appreciate you guys much, so so so
Bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ní kẹ́ máa ṣe lọ, Presido.
You guys are Philomena, fight. I'm blessed. I'm so excited today. I'm feeling love. Although my local have shown me love today, but since yesterday, I'm just having fun. Ah, inú mi dùn, Ọlọ́run, inú mi dùn, ẹ lè mọ bí inú mi ṣe dùn, Ọlọ́run. Ẹ lérò pé bóyá mo gbówó kan fún mi ni, but when you see people showing you love, you be happy. You just be happy. Lágbọ́rọ̀ Ọlọ́run, lágbàtà ẹ̀yin náà, ìyá mi, ẹ̀ ní mọ̀ bànújẹ́. Lágbọ́rọ̀ Ọlọ́run, lágbọ́rọ̀ Ọlọ́run, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́, àmín, àmín Ọlọ́run, àmín Ọlọ́run, àmín Ọlọ́run, àmín Ọlọ́run, ẹ ṣé, mo dúpẹ́.
Nínú ọlá ńlá, Nínú ìdẹ̀ra, nínú àlàáfíà.
Presido, Alex Duterte first time.
Ẹ ò máa mi Máa mi.
President said.
Ẹ mọ̀ kọ́ tó ṣẹlẹ̀, ọmọ mi àtàná ló ti yọ mí lẹ́nu.
Ẹ̀yin máa mi alálùbáríkà.
Ó ní president birthday mate òun ta.
Ẹ̀yà Màmí Kúbì. Wọ́n president wọ́n sẹ́.
Ọmọ yẹn ṣàbùkù. Àtàná ti yọ mí òun àti president àwọn jọ celebrate.
Màmí Kúbì. Kúbì.
Wọ́n ní bàbá ọjọ́ wọ́n á wò pápá lọ́mọdé ṣe wọ̀ fún president, ọmọ àwọn kéékèèké wọ́n máa ń ṣọ́yàn.
Ọmọ ọlá, ọmọ ọlá nìyẹn, ọmọ ọlá, ọmọ ìyá, ọmọ ọ̀kẹ́.
Ọjọ́ àwọn tó sọ ó ní òun àti president ṣe birthday lọ́la. Lánàá ló sọ
Ẹ bá mi sọ fún pé mo ní so much. God bless her.
Mo ti gbọ́.
Èyà èyà.
Àwọn ọjà ó ní president tà láàárọ̀ yìí.
Àwọn ọmọ kékeré tiẹ̀ máa ń like mi náà, àwọn ọmọ like mi.
Character lọ́mọ yẹn.
Ẹ
Wọ́n ti lọ celebrate pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀.
Ṣé mo dùn sunkún ọmọ lágbọ́rọ̀ ọkọ̀ wọn ní bọ́ sínú ilé wa. Èyà.
Àmín, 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 àmín. Aṣọ yìí tí yín náà ní fàyà o, president.
Àwọn olóyìnbá jèrè lágbọ́rọ̀ náà, ẹ ṣé, mo dúpẹ́ o. Àmì Ọlọ́run.
Ẹ jọ, ènìyàn ṣòro. Ẹ jọ, ṣé voice yìí mo gbọ́ lọ́dọ̀ mama síta yìí?
Ẹ̀yin
Ó ti o.
Of comment section náà. I'm so philominous. Ilẹ̀
Oníbà yìí kọ́ ni mo máa ti ń gòkè mi lọ síbò.
President once said, ẹ jẹ́ ṣe.
Ẹ má máa fi àwọn òyìnbó mi, ẹ má máa fa àwọn òyìnbó mi ṣe yẹ̀yẹ́ o, ẹ má máa fa àwọn òyìnbó mi ṣe yẹ̀yẹ́ o.
President, ẹ má dá wọn lọ́wọ́ mọ̀ pé German ló kó sí lẹ́nu. German ti gba English lẹ́nu yìí.
Bully mi. Ṣé lè ọjọ́ ìbí mi lè yẹ kẹ́ tí wàá máa bully mi? Kò yẹ kó rí bẹ́ẹ̀, ẹ̀yin ìyá mi, kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Yes, so president once said,
Máàmí Kúbì.
Thank you, thank you, thank you. God bless you, ma. Mami Kubi, Mami Shindi, ó ṣì wá, ó ṣì wá.
Mami Shindi.
Hey, ìyàwó intellectual, intellectual, àwọn intellectual ló ṣe bẹ́ẹ̀ dé lẹ́nu, intellectual. Ah, ah, Ọlọ́run, ìbànújẹ́ ò ní kan sílé ayé wa lágbọ̀rọ̀ lọ, ayọ̀ ní tọmọ náà.
Àmín Jésù.
When you have a pure heart, you will always be happy. You will always be happy. Torí ẹ̀ mo lóòótọ́ mo máa ń mi ò mo máa ń trust èèyàn. Tí bá dẹ̀ ṣe trust èèyàn, tẹ́nìyẹn bá ṣẹ́ mi, bẹ́ẹ̀ náà mo ṣe máa ń bá yàn jà. Tó ẹ̀ ní fi ṣèbínú ni ẹ̀ ní ṣe fi ẹ̀yin ìyá mi tẹ́ bá mi sọ̀rọ̀ bóyá pé mi ò lè gbọ́ sí yín lẹ́nu bọ̀, mo máa hate kí èèyàn máa threaten mi. Wọ́n ní mi ò ní di èní yìí, ṣèbémi náà lélẹ́ẹ̀lẹ́ ni. So gbogbo mo hate threatening.
Ṣáwọn lọ́lọ́run ni.
Nǹkan tẹ̀ ń sọ yìí, orí social media mo ti rí. Mi ò, èmi kọ́ ni mo post ẹ̀, mo rí wọ́n post ẹ̀ ni mo dẹ̀ ṣí ẹ̀. Kí ló wá jẹ́ èmi lẹ̀ ń ranjú mọ́, lẹ̀ ń pariwo mọ́? Ẹ lè dúnkokò mẹ́mi.
Ẹni ò jẹ́ bí olè kú bì.
Èmi tẹ̀ ti sọ tẹ́lẹ̀ violence mo fẹ́ fi ṣọjọ́ bí mi.
It's just law of karma.
Ah, ẹ̀yin ìyá mi fat. Inú mi dùn Ọlọ́run, inú mi dùn lẹ́nu, inú mi dùn.
Ìpìlẹ̀ láti fún yín.
Ẹ ṣé.
Comment section, ẹ jí ó máa lọ o. President one said.
President wa say, Mommy Kubi, Mommy Kubi, Sister Chindi, Sister Chindi.
President one said, mi ò ní gbà sẹ́.
Mami Shindi.
Ẹ Mommy Chindi, Mommy Kubi.
Mami Kubi, Mami Kubi, ẹ mọ sọ. Mami Kubi, Mami Shindi.
Mami Chindi, ọmọ sọ pé ká play láti, kí ni láti ń ṣe o? Mọ́mí Sister Dúkìá, kí ni láti ń ṣe o? Kí láti ti bẹ̀rẹ̀ sí sunkún ẹ̀ kó sunkún láàárọ̀ yìí.
Ìtọ́ ṣe láàárọ̀ yìí ni mi kì í ṣe.
Ó dà pé ó ń play nǹkan kan ni. Mo gbàbẹ̀ kọjá ń sìn, ló ń play nǹkan kan ni.
Kí ló play? Kàrímọ́ ló play.
Okay, I have interest. President wa say voice, Mommy voice. Kí n bẹ́lẹ̀ tún máa ń sọ o.
President one said, King Black.
Ẹ dẹ̀ béèrè tó yẹn, ẹ dẹ̀ béèrè tó bẹ́ẹ̀.
No, àyànfẹ́ ló pe voice o, kì í ṣe
Ah, president náà máa ń sọ bí wọ́n ti gbé sí wọn lẹ́nu.
President máa ní abẹ́ ṣí èrè ni.
Èmi dẹ̀ mo wá jẹ́ tù jù lórí bí mi ò kí ń sọ̀rọ̀. Èmi
President wa ṣe ìyá afọ́jú yẹn Kúdí máa mú ẹ sọ́wọ́, máa mú ẹ sọ́wọ́.
Ni mo jẹ́ tù jù.
This is lovely.
Ah, President, you are love, jàre.
Ìyá ẹ̀kọ́ pé ló kọ́kọ́ jí mi, ló kọ́kọ́ jí mi. Ẹ ṣáà bẹ́ ṣe mọ̀ pé mi àti ọ̀rẹ́ lè mi àti ìyá Kúdí, ọ̀rẹ́ mi afọ́jú ló kọ́kọ́ jí mi lórí bẹ́ẹ̀ni
Ló bá tán.
láàárọ̀ yìí. Ó ní ọ̀rẹ́ mi ká lómi tó kí ẹ ò jẹ́ ń kọ́kọ́ kí ẹ. Ó ṣé ọ̀rẹ́ mi, àmọ́ bọ́mọ ẹ ṣe sórí ibú kiri orí social media yìí, ṣé ò bá sọ̀rọ̀ ní òun kú ti bá sọ̀rọ̀, ó lóun ti bá sọ lọ́rọ̀ ẹ ti sóhun, ó náà mọ òṣì ni, ó náà mọ òṣì, ó náà ọ̀rọ̀ ẹ ti sóhun. Ah, ó náà ọ̀rẹ́ mi, ẹni bímọ ọ̀rọ̀ náà ni ó pọn o, ní àpò nǹkan ti fi ṣe, ó lóun náà òun kú lóun bọ́mọ ọ̀rọ̀. Ló bá ní la fi sọ̀rọ̀, bá ní àti má ṣọjọ́ òbí mi tán, ọmọ ẹ ó máa jẹ pàṣọ lọ́wọ́ mi. Ó ní kò sí wàhálà, ó ní kò sí wàhálà, ó ní òun ò mind, ó lóun ò mind. Ẹni bímọ ọ̀rọ̀ náà kú. Ẹ̀yin ìyá mi, ẹ̀kọ́ máa ọ̀rọ̀ Mohbad lèmi máa ń tẹ̀lé, ó ti lẹ́ni bímọ ọ̀rọ̀ ló máa pọ̀ ẹ́. So ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin ìyá mi, mi ní wá yín tí omi ní jọra mi lójú o. Ẹ ṣé, mo dúpẹ́ o, aṣọ yìí yóò ní fàya. I really appreciate you guys.
Yes, so President once said mi ò ní gbà sẹ́.
Ẹ jẹ́ kí n
National anthem wọn nìyẹn, mi ò ní gbà sẹ́.
A play nǹkan. Ah, èmi tí mi ò kí ah, èmi tí mi ò kí sọ̀rọ̀. Èmi tí mi ò kí sọ̀rọ̀. Ibi tó bá bomi sí mi lẹ́nu. Mami Jumsi, ó yẹ play nǹkan fún wa.
Mo ní ṣé kí play láti tó ṣe láàárọ̀ yìí fáwọn tó ì tí ì gbọ́.
Mami Jumsi. Mami.
Play, ẹ play yẹn. Kò sí èèyàn kan tà báyìí, ẹ play láti tàárọ̀ yẹn. Ẹ jẹ́ ká rẹ́rìn díẹ̀, ẹ jẹ́ ká rẹ́rìn díẹ̀.
Sọ pé ẹgbàá mi òkè ayakila kò tọ́ nìkan president máa sọ ní ẹgbàá mi ayakila kan ní o.
Èmi náà lè fẹ́ orí rẹ̀ sí, mi ò lè
Sókè. Wọ́n ní kẹgbẹ́ sókè.
Ọlọ́run máa jẹ́ ó pẹ́ àti rìn ẹ̀yin Ọlọ́run ní ibi tí mo tóbi pàkípàkí bá máa ṣe wá máa tó kó sí.
Lọ́nà tó lọ. Random person kan náà ló sọ̀rọ̀ tó gbé wọn padà lọ sórí law tí wọ́n fi mọ̀ wípé bàbá ló lórí ẹbí. Kí làwọn lọ́ọ̀yà ń ṣe? Jọ́ọ̀jì sọ pé àwọn tó ní kókó wá, ṣé wọ́n ti mọ àdírẹ́sì wọn? Ilé Mohbad ńkọ́, ṣé ó wà? Ṣé rántí ìgbà yẹn tí jọ́ọ̀jì náà wò lè approve anything? Ẹjọ́, kí làwọn lọ́ọ̀yà bàbá?
DNA test tó simple jù láyé yẹ ẹ̀ tí ì rí ṣe. Common DNA test.
Sísọ tí public náà wá tó tata bá wá ṣe analysis, wọ́n wá ń lọ síbẹ̀ bí ràkúnmí, wọ́n wá máa ń sọ pé nǹkan báyìí láwọn ṣe, nǹkan báyìí, àwọn ọ̀dẹ̀ là ń sọ fún wọn pé yẹ kán ṣe. Lọ́ọ̀yà wà ní London, agbójúṣe wà ní Nàìjíríà. Báwo ni ti Nàìjíríà ò ní ṣe gbàbọ̀dẹ̀? Àdúrà ní kẹjẹ ká máa gbà pé ọgbọ́n sì tá à ń dúró dè wọ́n á bá tún wá ṣẹ́ wa lẹ́yìn.
Autopsy.
Dé ṣé báwọn nǹkan táwọn èèyàn ń sọ la fi ń rí àwọn ẹ̀rí jáde? Ṣé public kan ló ti ń ṣiṣẹ́?
Iṣẹ́ wo ni Mr. Mi wá ṣe lórí iṣẹ́ yìí? Látijọ́ tí wọ́n ti lọ sí ibi tó ti lọ ṣe autopsy àti àtijọ́, à ń pè wọ́n, wọn gbàgbà fún wọn ní mẹ́ní àdíà. Ẹjẹ́ ṣe báyìí, ẹjẹ́ ṣe báyìí. Tẹ́ bá ti bá wọn sọ tọ̀rọ̀ báyìí, wọ́n máa sá ni. Mr. Mi máa sá fún yín ni. Tẹ́ bá ti fi lè béèrè.
Kí bàbá náà, Uncle Àti afa ẹ̀mọ̀ kí bàbá náà wà láti.
Mi ò rán anybody yín mọ́. Mi ò rán yín mọ́. Mi ò rán yín mọ́.
Because bàbá òkú tó bá sọ fún bàbá ni bàbá ń ṣe. Free enemies advice tó bá gbé wá, òun ni bàbá ń tẹ̀lé.
Ẹ mọ nǹkan tí mo notice Mr. Miwa fún. Wọ́n dẹ̀ máa ń ṣe fún mi. Mo ti máa mi ò like máa drag èèyàn. Mr. Miwa, tẹ́ bá ti fi lè mú idea nǹkan tó máa benefit kìíní wa, Mr. Miwa máa sá fún, kò ní gbàgbé mọ́. Tẹ́ bá ti fi lè sọ pé Mr. Miwa, mo kàn ní báyìí sọ̀rọ̀ lẹ́yìn, kò ṣe sọ lórí show, ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ á ṣe báyìí. You cannot cry more than bereaved me.
Á di ọ̀tá yín, á di ọ̀tá yín, á di ọ̀tá yín tó bá
Ó máa di ọ̀tá. Mr. Miwa máa sá fún yín ni. Òun ló ṣe ń sá bì báyìí.
Bàbá wọn náà ti ń gba rìbá lẹ́yìn.
Wo àwọn public kan wọ́n fún yàn kó máa gbé tó fọgbọ.
Lọ́ba tí academy rẹ̀ ní bóyá mo mọ iye tí mo gbà lórí platform mi ní báyìí. Mi ò mọ iye tí mo gbà. Tó bá pẹ́ tí ń pín owó ni, ẹ sọ pé tí ń pín owó. Bìkọ́ kí la gba owó fún? Àgbà owó fẹ́ jọ adáwọ̀ ẹjọ́, ààrẹjọ́ náà ṣe. Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n lọ sẹ́wọ̀n lásán, ní owó tẹ dá ẹ̀ lè fi bail wọn. A tún gbowó láti bail wọn ni. Tó bá pẹ́ ń pín owó ni, ẹ ti pín owó, kẹ́ jẹ́ ká mọ̀. Bìkọ́ nǹkan kò dẹ̀ gbọ́dọ̀ ṣe owó yẹn. Wà láìkàláì, a máa bà gbogbo ẹ̀ jẹ́ ni.
Ẹ jẹ́ kó mọ̀, nǹkan kò gbọ́dọ̀ ṣe owó yẹn, ẹ jẹ́ kó
Nǹkan kò gbọ́dọ̀ ṣe owó yẹn. Tí nǹkan bá ṣe owó yẹn, nǹkan á ṣe yín.
Gbogbo iye tí mo dá
Ẹ ló bọ́dà láti ṣẹ́rí, ẹ jọ̀ọ́, ẹ ṣe ṣì ní sùúrù díẹ̀. Ẹ jẹ́ kí 11th.
Sùúrù yọ̀wò. Sùúrù kìíní, sùúrù kìíní, ẹ mọ̀ nǹkan tí mo gbé.
Bọ́dà láti, ẹ jẹ́ ká forí pípẹ́ ṣe ní sùúrù. Ṣẹ́rí, ẹ ṣe No, bọ́dà láti, ẹ má bẹ̀rẹ̀.
Ayé jẹ́ yà lọ́pọlọ.
No, nǹkan tẹ́mi sọ ni pé ó ṣàgbà tẹ dáwó, ó ṣàláwọn èèyàn kan tá tẹ kówó yẹn fún. Ṣẹ́rí, ìjà tẹ wá ń jà síta, ẹ má ti jà síta, ẹ jà nínú ilé náà first. Tí ò bá ti wá yí Wọ́n ti ń jà lórí
Ẹ gbọ́ nǹkan tá à ń sọ. Ẹ gbọ́ nǹkan tá à ń sọ.
Àjàjà kankan nínú ilé mọ́.
Mr. Muiwa, tẹ bá ti bá Mr. Muiwa sọ tọrọ, tẹ bá ti mú idea wípé òkè Mr. Muiwa, ẹ jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí, kò ní ká goyin mọ́, ó dẹ̀ máa sá lórí platform. Ṣé kò yẹ kó wá àwọn tó ń dá owó, wọ́n ń dá owó sí àwọn obìnrin tí wọ́n lè
Ṣẹ́rí pé kò ń ṣe gbogbo nǹkan ṣẹ́rí wọ́n lè máa pè yín pé kò ń ṣe orí platform gbà míì not máa give update. Wọ́n lè pè
Ẹ wá, màá bá yín jà o, ẹ jọ sọ, màá bá yín jà o, màá já yín bọ́lẹ̀ o. Mi ò mọ ẹ̀ wá sí bíbá ìrí o.
Bára ṣe ní sùúrù, ẹni sùúrù àti
Ẹ má bínú, ẹ má dànù bí mi o.
Bára ṣe ní sùúrù, ẹni sùúrù àti Jọkẹ́.
Sọ̀rọ̀ báyìí, ẹ máa fẹ́ máa bo gbogbo ẹ̀ mọ́lẹ̀ ni.
Bára ṣe ní sùúrù, ẹni sùúrù, bára ṣe
Wọ́n fa abẹ́rẹ́ gún mi, ẹni kéèyàn má pariwo.
Bára ṣe calm down, bára ṣe calm down. Sister Jọkẹ́, Sister Jọkẹ́, ẹ má bínú.
Bọ́dà láti ẹni Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ ó dọ̀rọ̀, ẹ ó dọ̀rọ̀, ẹ ó dọ̀rọ̀.
Ṣé ti rí?
Hello. Hello.
Ẹ kú ètò sáà.
Yeah.
Àjẹkù ọ̀rọ̀ ọmọ àdìdúró ẹ̀gbàlagbára Ọlọ́run o.
Àmín.
Ṣe rí bó ṣe dára òun la tó ń ṣe ń pariwo síta yìí. Bọ̀bọ́ yìí, ó kàn jẹ́ wípé àṣejù ẹ̀ náà máa ń pọ̀ jù lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. Bọ̀bọ́ Papariano yìí, ara àwọn nǹkan tí bọ̀bọ́ yẹn tó dàbí tó ń hámà látọjọ́ ọjọ́ yìí nìyẹn. Because tó bá ṣe bí ojú wàhálà tiẹ̀ náà pọ̀ díẹ̀ ọbẹ̀, tó bá ṣe díẹ̀ sí, àwọn kan máa sọ pé nǹkan.
Ẹ rí i pé each talk láti ìgbà tó ti gbowó bíbá, mo ti dọ̀tá wọn. Mo ti dọ̀tá wọn sìn.
Nísìnyí, everybody á ṣẹ̀ wá mọ̀ wípé olóòótọ́ èèyàn in fact, ẹ kí ló ti pè tẹ́ ẹ mú jáde láàárọ̀ yìí? Tẹ́ ẹ mú jáde láàárọ̀ yìí, inú mi dùn sí gan. Because ṣé mọ̀ pé àwọn tó ti kàn, àwọn ló mọ̀ báyìí sí, ẹ wá rí fáǹsì. Àwọn tó ti kàn, àwọn ló mọ̀. Nígbà táwọn pípọ̀ yìí ń gbé gbèsè, nǹkan tí gbogbo yẹn máa rá mà nìyẹn pé àtọ̀dà gbogbo nǹkan tó bá wá tọrọ sọ̀rọ̀, wọ́n ní wọ́n ṣe lọ́ndà lábẹ́lẹ̀, wọ́n ní wọ́n ṣe lábẹ́lẹ̀, wọ́n ní wọ́n ṣe lábẹ́lẹ̀. Àwa.
sọ síta yìí.
Ṣé ẹ lọ́nà ẹ lọ́nà bẹ́ẹ̀ni àṣẹ bẹ́ẹ̀ni wọn ló ń comment bọ́dà láti kọ́ Múyìwá. Ìwé ẹ̀gbọ́n kan tá a sọ pé tá a bá ti bá Mr. Muyiwa sọ òótọ́ ọ̀rọ̀ tó lè help justice yìí, ó ẹ ti dọ̀tá ẹ̀. Kò ní gbà àgọ́ yín mọ́.
Kan tí sọ ní pé tẹ bá ń pè wọ́n ní gbé pọ̀.
Táwọn other people ẹ̀rìn kí ló ti pè é rí ìsìnkú kan yẹn tó fi di kìnìún sí gbòòrò nìyẹn. Because àwọn ṣe ní tàtàkẹ́ kó má jẹ sèse, everybody ò lè sùn kó kọjú sójú kan náà. Wípé báwo làwọn àìmọye petition tí lady yẹn tó kọ aries yẹn, ó kọ́ ẹ pé wàhálà wọn ti ń pọ̀ jù sí náà ló sọ́nà. Bẹ̀tà àìmọye petition tí lady yẹn kọ àti ti Wùmí àti ti bá àti tàwo, wọ́n mú gbogbo àwọn lọ dà sọ́dà the carpet ni. At least nígbà táyì náà tún ti gbóhùn sókè ń sìn, mo mọ̀ pé kò sí bó ṣe lè kórí adé tí wọn á dẹ̀ wá nǹkan kan ṣe. Because lójú àwọn èèyàn, wọ́n ń wò pé tí ó ní nǹkan kan tó ń ṣẹlẹ̀ táwọn pípọ̀ yìí kan wò pé tó bá pẹ́ tó bá yá àtúnyà rẹ̀ yìí. Gbogbo bá wá dẹ̀ ṣe ń polongo tá à ń pariwo, wọ́n kàn yín mú sí wa. Bàbá yẹn kì í sọ lánàá wípé arrangement kan ń lọ ní underground kó wọ́n fẹ́ tà láti agree lórí nǹkan kan kinní kan kinní kan. Ọwọ́ àjọ gàtẹ́ kò jọ gàtẹ́, ṣé kò máa fẹsẹ̀ méjèèjì sílẹ̀ ni? Ọlọ́run á máa fún yín ṣe sàn.
Ẹ ṣe gan. Àìmọ́ mi jókè, kí lẹ wí?
Bọ́dá Láti, ẹ káàsán, kúṣẹ́. Ọlọ́run á san yín lẹ́san rere. Lágbára Ọlọ́run, ohun gbogbo tó ní kálukú wá ṣe lórí justice for Mohbad la máa jèrè. Ẹ ǹjọ́ kẹ́bi ṣẹ́ sí rí tẹ bá gun panel èèyàn, nǹkan tẹ́ni ẹ bá ń sọ, ẹ listen dáadáa kí ó kẹ́rí bó wà justifiable. Like àwọn èèyàn yìí, wọ́n ń take wa for fool, wọ́n take wa for granted. Èmi o àtàwọn tèmi ní platform mi, a ti pinnu wípé a fowó sínú GoFundMe kankan mọ́. Ẹni tá a bá ti rí wípé ó ṣípá tó fẹ́ gbéra lórí justice for Mohbad, òun la máa fowó support ẹ̀ látọ̀dọ̀ títí wa, because èèyàn ní máa ṣe wàhálà lójoojúmọ́ kó wá jẹ́ pé ẹni yẹn tó bá ti sòótọ́ ọ̀rọ̀, òun lọ̀tá yín. Me, I don't care. Ẹ ní content o, ọ̀rọ̀ ẹnu mi lẹ fi ń ṣe show, ẹ bí kẹ̀kẹ́ lọ fi ṣe show. The legal team tí nǹkan tó bá mú Larry Koko tó bá fi lè ṣe program tó fẹ́ ṣe, anniversary tó fẹ́ ṣe yẹn, wo a drag ẹ̀yin legal team yẹn, a drag yín bí kẹ̀kú ni, because Sanshitu ó dà ẹgbẹ́ fi jígẹrẹ wù ni. Èèyàn tó wà ní Nàìjíríà, ẹ pariwo SAN, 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 wọ́n dáwó, wọn gba SAN, but Odúmọ̀sù tó wà ní London tí ò fò wálé, òun ní ẹgbẹ́ gbogbo iṣẹ́ lé lọ́wọ́. Mi ò lè sọ níta ní bọ́dà láti ó ní nǹkan kan tí èmi àti Queen ti ṣe ní ẹ̀yìn, wọn ò dẹ̀ jẹ́ kó materialize, wọn ò jẹ́ kó materialize. Ó ń dùn èmi àti Queen di ọ̀la.
Ẹ
Ó ń dùn wá di ọ̀la. Connect that person to Sanshitu, Múyìwá kò connect ẹ̀. In tó ṣẹlẹ̀ láàárín wọn náà lélẹ́yìí tí àwọn Andy sọ pé connect Sanshitu sórí Zoom meeting káwọn bá sọ̀rọ̀. Ó ò gbé Sanshitu wọlé, kí wàá lè gba SAN fún gbàtẹ́tì mọ̀ pé ẹni tí ò lè kúrò ní
Àní wọ́n àwọn people yìí hide.
Tí ò lè kúrò ní London ló máa handle case. Tó bá jẹ́ wípé wọ́n ṣiṣẹ́ lórí iṣẹ́ lórí ọ̀rọ̀ ta tí mo sọ tí mi lè sọ síta yìí, wàláì, justice máa ti take new dimension. Ṣùgbọ́n wọ́n mú gbogbo ẹ̀ tó bá ọmọ ọlọ́mọ tó tún wá ń ṣe analysis lórí platform mi, ẹ̀bẹ́ dókè, stop, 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 stop. Ẹ̀dẹ̀ pera yín ní legal team. Bọ́dá láti tó bá ti jẹ́ Yọ̀mí ló fẹ́ ṣiṣẹ́, tó bá nídìí owó, kó kàn sí wa, a máa gbowó fún un. Ká má fowó sínú GoFundMe àti Access Bank mọ́.
Powerful nation.
Owó wà bẹ́ẹ̀, rán owó níṣẹ́. Èèyàn máa ń rán owó níṣẹ́ ni. Jurisdiction táwọn oníkálukú yìí
Ṣe bá dá owó pa fẹ́ lò fún kankan tí Tinubu fún mi ò bá tí ì ṣe lò ìtẹ́ adáni cash nǹkan more than 50, more than 20 million.
Jurisdiction tó ní kálukú wọn wà, ọlọ́pàá bẹ̀ máa gbé wọn. Kí ló ń tẹ̀ kí wọn láti take gbogbo step lórí ibẹ̀ yẹn?
No, mo tẹ̀lé interject
Lórí ibẹ̀ yẹn, kí ló tẹ̀ wọn láti lọ ṣe wọ́n tó gbé bold step lórí ibẹ̀ yẹn? And let's come to think about this thing. Ṣé ní bàbá Mohbad wà lọ́fíìsì lórí gbogbo kan tó ṣẹlẹ̀? Don't even blame that man. Nǹkan tó ń sọ fún bàbá Mohbad ló ń tẹ̀lé. That man is innocent.
Yẹn bó ṣe rí Múyìwá yẹn gangan, I don't know why tó fi so stubborn láti lè take bold step lórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Títọ́lá ní bá wà ń bí ńkọ́, tó bá wà ń bí ńkọ́, for what? Ọ̀rọ̀ inú ilé là ń sọ yìí. They have to do something. Gbogbo àwọn èèyàn tó yẹ kó ti ṣiṣẹ́ lé lórí, wọn ò ṣiṣẹ́ lé lórí. Tẹ bá competition sí ọlọ́ sí IG, ìyẹn ò disturb yín láti má take àwọn step. Ṣe bí jurisdiction wà ní gbogbo ibi táwọn ẹni yìí wà? Ókè, ní ìsìn Larry Koko, ó ń lérí, ó ń léka. Ṣé wọ́n gbọ́dọ̀ dúró de ìgbà tó fẹ́ ṣe nǹkan yẹn nìkan tó mọ nǹkan tó máa ṣe? Anyway, September 11th, òun lè ní èmi dúró dè.
Police station Sango lásán, ẹ gbọ́dọ̀ lọ síbẹ̀ pé wàá make report, ẹ fẹ́ kọ́ arrest èèyàn, wọ́n á gbé within 24 hours. Èèlò náà fi ń gbéyàn ní Nàìjíríà? Èèlò náà? Owó kọ́ làwọn tí wù mí, owó kọ́ náà fi gbé àwọn arífá, wọn náà fi gbé àwọn fẹ̀ràn ní ẹrù kọ́fẹ̀ náà lọ gbé wọn ni.
So ẹ̀gbọ́n dára sí, ẹ jẹ́ ká rọra máa ṣe program wa. 11 ti dé tán, September 11 ti dé tán, because now autopsy tó ń dúró de pé tó bá ka autopsy, bóyá conclusive part lọ mú ń bọ̀, wọn ò tí ì rí mi kà. Tí ilé September 11 ti dé, tí Larry Koko bá ṣe tiẹ̀, outcome inquest, gbogbo kan tá a bá bọ́ bọ̀, ó di September 11 ká tó kóníkàlùkù tó mọ ṣòkòtò tó fẹ́ wọ̀. Ṣùgbọ́n anybody tó bá ti tí ọ̀nà ìṣe dúró tó ń ṣiṣẹ́ yẹn, ẹ jọ, ẹ jẹ́ ká fún ní support, ẹ jẹ́ ká fún ní support. Ṣé ní gbogbo àpèmú ìwà mi ìwà yìí, justice for Mohbad, wọ́n ti ní kọ́kọ́ ọ̀sẹ̀, má dààmú ara yín. Èmi ò ṣe association of hosts o. Mohbad ló sọ mí di talkative. Ntẹ́mi lè ṣe lórí justice for Mohbad ni màá máa ṣe o. Tèmi nìyẹn o. Ṣe rí pé bóyá àwọn ọkọ fẹ́ wá kárí ní àlọ́, ẹ gbàgbé lórí yẹn, ẹ gbàgbé nǹkan tẹ bá lè ṣe lórí Mohbad, torí Mohbad la ṣiṣẹ́ fún, torí Mohbad ni Mohbad ṣe jáde. Nǹkan tẹ bá lè ṣe lórí Mohbad, òun ni ká máa ṣe. Àwọn èèyàn tó bá ṣípá, tó fẹ́ ká support wọn, àwọn la máa máa support lórí gbogbo ẹ̀, torí nǹkan tí Yomi Fabiyi ṣe yìí, private investigator ló yẹ kó ti ṣe tipẹ́tipẹ́. Hospital wà lẹ́nu géètì ilé Mohbad kan tó dé Kúrábẹ̀tò, and Kúrábẹ̀tò Royal Pine Estate, 1 minute drive ni.
Alámídé, please.
5 minutes walk. Hospital kan kẹ̀ wà ń bẹ̀ kan tó dán Kúrábẹ̀tò. So that means there was nothing like hospital nínú sí
Alámídé, bá wa mute.
Nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. But a ti kọ́ ṣiṣẹ́ ọ̀dàjì ọ̀dàjì, wọ́n fẹ́ kọ́ mọ̀, wọ́n fẹ́ kọ́ ṣe. Gbogbo yín pátápátá lè máa kẹsàn-án tẹ bá pèsè ní justice for Mohbad. Tẹ ṣe ń da àwọn abiyamọ láàmú kẹ̀jẹ̀ ká rọrùn sùn. Gbogbo ilẹ̀ máa kẹsàn-án yín nínú justice for Mohbad. Àdàbí tó bá jẹ́ pé inú méjì làwa fi ń ṣe ni, tó bá ti jẹ́ inú kan la fi ń ṣe, ẹ máa rí ijó tẹ̀ fẹ́ jó yẹn, ìlú tó ń lù tẹ̀ fẹ́ jó sí yẹn, ó lè máa padà jó síbẹ̀ yẹn, òun lè máa jó síbẹ̀ yẹn, nítorí ẹ ti rí bàbá Mohbad tán, òun lẹ ṣe ń ṣe nǹkan tẹ̀ ń ṣe yìí. On the 11, outcome on the 11, òun làwa ń dúró dè. Larry Koko tó bá ti lè rí kinní yẹn ṣe, legal team ẹ ṣe súfèé, wọ́n ti drag yín, ẹ súfèé àgọ̀yìn. Nígbà tí Larry Koko bá ṣe nǹkan yẹn, ṣe bó ti léka, ó ti lérí fún yín, ó lóun máa ṣe, no problem, ẹ jẹ́ kó ṣe é. Tó bá ti wá ṣe tán, òun kẹsẹ̀ ní kẹ ẹ sọ pé ń gbé gbèsè, kẹ máa retí ẹni tó fẹ́ bá yín drag ọlọ́pàá, kẹ máa retí ẹni tó fẹ́ bá yín drag ARC, kẹ máa retí ẹni tó fẹ́ bá yín drag Larry Koko. Ìgbà yẹn lẹ máa mọ̀ wípé àwa fún ara wa náà alórí tààrò. Tó bá jẹ́ ìyá Mohbad ló ṣípá, á bá support ẹ̀ níbi tó dé. Ẹni tó bá ti fẹ́ justice fún Mohbad, òun la máa tẹ̀lé lẹ́yìn. Tèmi nìyẹn. Gbọ́dọ̀ láti ẹ mú mi, ẹ káàgbà, kẹ máa rọra mí ẹmí lera, ẹ máa wò ó ti yín. Owó tó ń kójọ yẹn tó fẹ́ fi ṣàfẹ́wò, èèyàn máa ń rán owó iṣẹ́.
Ìyá náà wá justice, ẹ lọ dá campus.
Èèyàn máa ń rán owó iṣẹ́ ni.
Wọ́n wá ń Bẹ́ẹ̀ pé ayé ní àwọn tó máa fún wọn ní update tó yẹ kẹ́ wá.
Èèyàn rán owó iṣẹ́ ni.
At least ní last time, hold on jọ, last time tí wọ́n wá bíbá, mo ní at least ẹ gbọ́dọ̀ bọ́ síta a week, once in a week, láti wá fún àwọn èèyàn ní update, káwọn obìnrin yìí wọ́n lè ní fọkànbalẹ̀, kọ́ lè ní sound sleep, kọ́ lè mọ ibi level táwọn wà. Ẹ wá, ẹ jókòó sí Amẹ́ríkà níbẹ̀ yẹn, ẹ ń control àwa millions ẹ.
That is should
Mummy Jókè, ẹ jọ, mo rí show kan tí lára show yìí tó ń gé lọ́jọ́ kan tí mo rí fídíò yẹn, bóyá bíi last week or bóyá bíi last week. So mo rí tí Múyìwá sọ yìí pé kẹ́ ẹ lọ delete post yẹn, tẹ́ sọ pé kí wọ́n ṣe delete fún tó wá sọ fún yín pé kẹ́ ẹ lọ delete ẹ̀. Kí ni ẹ plus ṣé ẹ sọ pé wọ́n ní dáwọ́ sínú GoFundMe, wọ́n ní kẹ́ ẹ lọ delete ní àbí kí ni wọ́n ní kẹ́ ẹ lọ delete?
Ẹ má dá lóhùn mi, máa post nǹkan kan. Ẹ̀yìn, ọ̀rọ̀ ìgbà ta fún ìyá Mohbad lówó mà ní tó di wípé wọ́n wá sọ wípé ìyá Mohbad gbé wa ní gbogbo, wọ́n fi wá ń ṣe show, wọ́n ṣe gbàṣàwò tí mo bá fi sọ wípé àwọn Alọ́ba family ò lè pọ̀ lára yín, ló wá sọ pé òun ò ní take yẹn. Ìgbà kan àwò kan, mo dẹ̀ sọ fún pé kó go to hell. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Òun lọ ṣe content. Ẹ mọ̀ mi sọ fún báwọn èèyàn ní content, ọ̀rọ̀ ẹnu wa ló máa fi ń ṣe content. Wọn ò rí nǹkan kan analyse, wọn ò rí nǹkan kan ṣe. So kò ní ò kò tẹ ní mú kò move mi láti bí síbẹ̀ yẹn.
A máa sọ yín later, a máa sọ yín later.
Mummy, ẹ káàárọ̀ gbogbo ilé, ẹ káàárọ̀ bọ̀rọ̀ láti ẹ káàárọ̀ Mummy Jókè. Nǹkan tí mo fẹ́ kọ́kọ́ sọ, torí mo ti máa go deep nínú ọ̀rọ̀ tí ó wà lẹ̀. Nǹkan tí mo kọ́kọ́ fẹ́ sọ ni wípé ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ Mr. Mu má kí lẹ sọ, mummy?
Lóhùn tó ti ń ṣiṣẹ́ wọn ò sọ̀rọ̀ sọ̀rọ̀ lọ.
Ok, ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè lọ́wọ́ Mr. Muyiwa ká tó drag legal team. Ṣé wọ́n fún àwọn legal team yẹn ní necessary team tó yẹ kó fún wọn láti file anything tó bá fẹ́ file? Ṣé wọ́n ṣe nǹkan tó yẹ kó ṣe kí legal team lè fi take action?
Ìwọ náà ló mójú ẹ̀ wá ní kó lọ invite Mr. Muyiwa wa, bóyá á dá wọn lóhùn.
Má Mr. Muyiwa, mo ti ṣá wọn blocking bùrọ̀ láti ẹ̀ ní bínú ni.
Ọ̀gá ni tí ò gbé kọ́ bọ̀dá láti àbí iṣẹ́.
Mo ti ṣá wọn blocking dànù.
Àyọ̀fẹ́.
Wọ́n má give any update mọ́ àforí ọ̀dọ̀ bàbá. So bóyá ẹ jẹ́ Mr. Muyiwa.
Bọ̀dá láti ó bí platform yìí ṣe bó ṣe tóbi tó, pẹ̀lú bá ṣe ṣiṣẹ́ sọ̀sọ́ lóru tẹ́ ẹ wá lójoojúmọ́ láti 11 months ago. Ṣebí tí wọ́n bá ti wá fẹ́ gbowó, ìgbà yẹn ni ẹ máa ń jẹ egun ńlá tó ń gbẹ̀yìn ìgbàlẹ̀, tó ń kẹ́yìn ìgbàlẹ̀, àbí àwọn náà ṣe sọ. Ṣé ẹ̀yin mọ̀ yìí pé iṣẹ́ yìí stock ni wọ́n náà wọ́n ní justice for Mohbad, wọ́n sọra wọn di barrister, wọ́n sọra wọn di senator, kò sí orúkọ tí wọ́n sọra wọn, wọ́n sọra wọn di honourable lórí justice for Mohbad. Àwọn tí wọ́n mọ̀ tẹ́lẹ̀, tí wọ́n rí, tí wọ́n mọ̀ wọ́n tẹ́lẹ̀, tí wọ́n mọ̀ tó ṣu wọn. Ǹjẹ́ yìí gbà pé irú ijó yẹn wà lẹ́sẹ̀ instock lọ́jọ́ náà nígbà tí wọ́n dáwọ́? Iṣẹ́ ìbílẹ̀ pé ó lè jó sí ijó gbé kámẹ́rà? Ẹ wò bó ṣe ń jó lọ́jọ́ yẹn sí gbé kámẹ́rà. Ṣùgbọ́n tó bá ti di pé wọ́n ṣe dìnísù, ìgbà yẹn ló máa rí gẹ́gẹ́ bí ọ̀tá, àbí wọ́n tó bá ti di ọ̀rọ̀ owó, tó bá ti di ọ̀rọ̀ owó yìí, òun lè máa jẹ́yàn. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé wọ́n ṣe dìnísù tó lè help justice, ìgbà yẹn ló máa rí yín pé ẹ̀ ń ṣe nǹkan tí ọ̀tọ̀, wọn máa rí gẹ́gẹ́ bí anti justice. Ìgbà yẹn ló máa sọ pé wọ́n gbọ́dọ̀ lórí platform yìí, àwọn ìkà. Ṣùgbọ́n mo dé gbàládùra, omi díẹ̀ mi, gbogbo àìsàn àìwọ́ mi láti oṣù 11, ó máa bí gbogbo wọn lẹ́yìn tó bá sọ pé àní rí justice yẹn, jẹ́ pé nǹkan tí wọ́n fẹ́ jẹ ni wọ́n wá nídìí justice yìí. Omi jẹ́ gbogbo àwọn abiyamọ tòótọ́, omi jẹ́ wa, àìsùn àìwọ́ wa, ìnáwó wa, ìnára wa lórí justice, ó máa bí gbogbo wọn lẹ́rìn tọmọtọmọ tí wọ́n ti rán lórúkọ
Ẹ jọ, ṣáà lè
Ẹ jọ̀ọ́, ṣé kí n continue? Ṣé kí n continue?
Ẹ jọ, Ayọ̀fẹ́, ṣáà lè béèrè iye tó kù nínú account torí wọn náà.
Ìyẹn tó bá dá yín
Dáadáa, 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 accountability, wọ́n fẹ́ jẹ́ kó bọ́ta ni.
Bàbá àti ẹ̀jẹ̀ kí n sọ̀rọ̀ kan kó tó fún wa lóye tó kù nínú Ẹ̀dùn
Mo ti pé ìṣọ̀ kò gbàgbọ́ mi. Ìgbà yìí máa pẹ́ anybody. Máa pẹ́ anybody. Ìṣọ̀ kò gbọ́dọ̀ gbàgbọ́ mi because gbogbo ìgbà tẹ́fẹ́ wá gbowó mi báyẹn ń pè mí lemọ́lemọ́ ni. Ìgbà ìjọ.
Bàbá àti mummy Jókè akupọ́ṣọ, ẹ̀ mute, ẹ̀jọ̀ sà, ẹ̀ mute náà. Kó tó di pé wọ́n fún wa ní oye tí owó kù nínú ibẹ̀ yẹn, wọ́n gbọ́dọ̀ fún wa ní statement of account bówó ṣe jáde. Àwa la dáwó yìí, èmi ni mo gbowó yìí. Ṣó ti yẹ yín? Wọ́n gbọ́dọ̀ fún wa gbogbo ẹbí tó wó lọ. Ìyẹn wà kí àwọn tẹ́mì máa sọ fún wa wípé autopsy wa ti ready. Àwa tá a dáwọ́ autopsy àti ìgbọ̀kọ́ autopsy ready, káwọn ọ̀dà tí máa sọ fún wa autopsy wa ti ready. Ẹ máa gbọ́rọ̀.
Irọ́, Ayọ̀fẹ́, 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 irọ́. Tọ́lá ń ju sọ́ọ̀sì about 2 weeks ago. Mama Sita ṣe lánàá.
Àná lèmi ṣe
Mama Sita ṣe sọ títí ẹ̀ lánàá.
Àwọn wèrè.
Wípé autopsy ti jáde.
Bẹ́ẹ̀ ni mò ń sọ fún wa, autopsy tá a tún lọ ṣe, ṣùgbọ́n ó ti jáde. Ìyẹn lọ bẹ́ẹ̀.
Lè ká ṣe rí Autopsy yẹn.
Ṣé ní Mr. Muyiwa?
Fún wọn ní information.
Wọ́n lè ká until tí wọ́n bá cross examine state pathologist, until tó bá cross examine state pathologist lọ tó lè ka títí wa.
Ta ló ń fún àwọn yẹn ní information?
Wọn ò lè ka tiwa láì jẹ́ pé wọ́n kọ́kọ́ question èyí tí yẹn gbé wá.
So wọ́n á mọ̀ bóyá the same thing là ń gbé bọ̀ àbí ó yàtọ̀ síra. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Àdúrà kan ṣo ni wípé kọ́lọ́run aláàánú kó má jẹ́ kó mọ pathologist wa débi tó máa compromise tán.
All right.
Àdúrà kan ṣo nìyẹn.
Ẹ hold on. Mo ti pẹ́ yín. Ẹ wò, ẹ má pẹ́ yín mi nígbà àgọ́ yín mọ́ because mo hate kí n gbé yàn.
Ẹni ẹ máa believe àwọn tí wọ́n sọ̀rọ̀ fún Wùmí. Ẹ má tí wọ́n bá sọ̀rọ̀ 10, kò sí òótọ́ níbẹ̀. Ẹ má máa believe wọn. Ẹ má máa believe wọn, irọ́ ti báyé wọn jẹ́.
Deborah, hold on.
Gbogbo àwọn akàn bí àwọn aries olórí burúkú ẹ̀yìn náà ṣe àti Larry, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ káwọn yẹn tó digun mọ́ wọn lọ́wọ́ òun lélẹ́yìí o. Ṣó ti yé yín nǹkan tí mò ń sọ?
Yẹ nǹkan tó ṣẹlẹ̀ náà nìyẹn.
Nǹkan tó ṣẹlẹ̀ lélẹ́yìí.
Ṣèbí Andy, mo mọ Mo mọ, ẹ hold on.
Unprofessional people. Àwọn làwọn ẹjọ́.
Hold on. Andy, nǹkan tó fi ń bá Andy jà mú mọ́.
Bẹ́ẹ̀ ni ó tọ́.
Andy ò ṣẹ̀ wọ́n. Andy ò ṣẹ̀ wọ́n kó tó di bá dìdí nǹkan tó dì yìí. Andy náà béèrè bẹ́ẹ̀ mi ṣe béèrè iná l'Andy béèrè lójijì.
Ọ̀dọ́ yẹn wọ̀ tààrọ̀ ni.
Andy ò sí bí ẹlẹ́dẹ̀ wà ń bí. Andy ò ṣẹ̀ anybody. Nǹkan tí Andy ṣe fún wọn, nǹkan tẹ́mi náà ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, òun l'Andy ṣe.
Ẹnujọ́ mẹ́ta yìí, wọ́n tún fẹ́ fa bọ̀dá yẹn mọ́ra, bọ̀dá yẹn ò gbà.
Ìwé yìí wúwà yẹn tó bá lọ wò ó lórí burúkú ẹ̀yin náà sẹ́mi ṣe fáǹsì ẹ̀ mo rí ìwọ lépè lánàá, mo sì pè yín nísìnyí pé kí wọ́n lọ gbé wọn nìkan láàrin wọn. Wọ́n ṣe kọ́kọ́ ń tọ́ wọn sọ́nà lílẹ̀ tó ń ṣe bí adití nìyẹn o. Kó tó dípò àwọn èèyàn wò pé iṣẹ́ ń wá justice ṣá. Ẹ̀rí tí lady yẹn máa ń pariwo pé ṣá ń wá justice nígbà tí wọ́n ṣe the right thing. Wọ́n ṣe the right thing, ó tó ní kó má sọ òun náà. Tí Andy bá sọ̀rọ̀, gbogbo wọn fẹ́ gé jẹ, ṣé gbogbo wọn wá gbọ́dọ̀ kọrí síbì kan náà ni?
Mo mọ gbogbo nǹkan tó àwọn crush queen, ẹ máa gbọ́.
Ní àwọn ibì kan.
Hold on. Àwọn crush queen tó di nǹkan mọ́ ọ lọ́wọ́ yìí, nǹkan tó díjà wọn lẹ̀, ìhun lèmi náà ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Kẹ́ lè mọ̀.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ ready fún.
Bẹ́ẹ̀ni náà.
I'm ready for it.
Bẹ́ẹ̀ni.
Bọ̀dá láti ṣe tún wá rí ẹ̀yìn ẹ̀ tún wá ní evidence. Andy ní evidence wọn lọ́wọ́.
Accountability lọ béèrè, accountability lọ béèrè làwọn Andy, crush queen, chairman, nítorí pé wọn ò fẹ́ bá wọn gbà bọ̀dẹ̀, wọn ò fẹ́ bá wọn parọ́, òun ló dìjà wọn lẹ̀ torí wọn rojọ́ fún mi. Màá gbé gbogbo ẹ̀ síta.
Evidence wọn, Andy ní evidence wọn, accountability wọn, Andy ní evidence wọn lọ́wọ́, wọ́n fi dissolve group yẹn.
Andy àti crush queen, gbogbo ìgbà tó dissolve tí Mr.
Reason tó fi dissolve group yẹn nìyẹn.
Miwa dissolve, wọ́n béèrè accountability, wọ́n béèrè, wọ́n lówó kan sọnù nínú account, wọ́n ní owó kan sọnù nínú account nígbà yẹn ni wọ́n béèrè, òun ló díjà ní Mr. Miwa fi bá wọn jà. I have the evidence.
Bàbá àti ẹ máa wọ a máa ṣáná sí loud látà ilẹ̀ náà. A máa ṣáná sí loud sẹ́ ẹ̀. Evidence pọ̀ lẹ̀.
Bàbá ti bí wọn dá kọ́ jáde síta.
Dànù dànù.
Wọ́n máa nílò lọ́jà.
Ṣe the right thing, a máa gbé evidence, a máa evidence dà síta. A máa dá gbogbo evidence yẹn síta tó o bá ṣe the right thing.
Òun ní Mr.
Àti gbogbo wọn àwọn olè ló wájà nínú justice.
Miwa Hold up dọ̀. Ìwọ́n ní Mr. Miwa ṣe sòyìnbó pé you can never cry more than bereaved.
Gé mi ní ẹ̀jẹ̀ sọ̀rọ̀ tán kí má mi sọ ẹnu mi.
Because you know you don't
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti ń gé káàkiri ibi tí nǹkan nínú wọn tó ti sọ pé bàbá máa rí nǹkan fọ́gbà kù. Ṣé bàbá là ń dáwó fún ni àbí justice là ń dáwó fún? Torí kò yé mi. Wọn ò náwó, tẹ́ bá tiẹ̀ náwó ẹni ẹ nídìí owó. Ayé àwa yìí arẹ́dì láti fowó sílẹ̀, àwọn everybody ready láti
Owó tó dá, ẹ lọ kó sínú account, ẹ ń wò lójú.
síbi bẹ̀.
Ẹ ń wò lójú. Ẹ owó tó dá.
Àwọn Eric ò dá, àwọn coach ò dá, Andy ò dá, igbá kan àwọn kan. Owó tó wà lára.
Èmi náà ò dá mọ́, èmi náà ò dá mọ́, I don't care. Mi ò dá mọ́.
Ẹ ṣé sir, thank you for your platform.
Èmi náà ò dá mọ́.
Ẹ jọ sá, ẹ má bèrè mọ problem tèmi
Èmi ò ní bá yín parọ́.
Báyìí ṣe mọ problem tèmi ní pẹ̀lẹ́ yẹn ni wípé tó bá dé ń sọ, tó bá gbé yín mọ́ra ń ṣe tí màá sáré kó wọn mọ́ra.
Ọ̀rọ̀ gbé mi mọ́ra, tó bá ti dáhùn nǹkan tí mo bá bá lọ sọ́dọ̀ wọn.
Kẹ́rì má sọ bẹ́ẹ̀.
Tó fún mi lówó.
No,
Mi ò bá wọn pín owó.
mo sọ yẹn, mo sọ pé ìpín owó bọ̀dà làjẹ́ máa ọ̀dà ẹ má mi sọ.
Ẹ̀ ọ́ náà ní sọ pé tó bá ti lè béèrè, tó bá ti lè dáhùn nǹkan tí mo bá béèrè, àní jà mọ́.
Ẹ má yẹ kó gbé yín mọ́ra.
Ẹ̀sìn pé kí wọ́n máa béèrè kan lọ́wọ́ yín, kẹ́ máa ní who am I? Who am I? Èmi tí mo mọ wàhálà, tí mo mọ iye owó tí mo ná lórí justice yìí, mo máa ná owó. Owó tí mo fi ń ṣe orin lásán, mo gba báárà lọ́wọ́ yàn rí ni. Ah, owó tí mo fi ń ṣe orin, tí mo fi blog kan, ẹ mọ̀ pé mo ní team ni. Ẹ mọ̀ pé mo ní team. Ooo, ẹ rò pé mi nìkan mò ń dá kọrin, mò ń dá gbé, mò ń dá ṣe gbogbo ẹ̀. Ẹ mọ̀ pé mi náà ní team.
Tó bá ti dèrè, tó bá ti dáhùn, gbogbo nǹkan tó díjà, gbogbo nǹkan tẹ́mi náà ń ṣe lọ́wọ́ yìí, òun ló díjà wọn lẹ̀ lọ́dọ̀ Andy Crush Queen àti chairman. Chairman ò ṣe anybody, kò sí. Ìtorí ẹ̀ lẹ̀ ṣe rí mi kí n bá wọn drag wọn, ìtorí ẹ̀ lẹ̀ ṣe rí mi kí èmi náà mọ̀ pé tèmi náà ń bọ̀ bí mo ṣe dúró pàdé face consequence tọ̀dọ̀ tèmi, because mi ò bá yín live fake life, mi ò bá yín bẹ́ẹ̀, mi ò tọrọ owó lọ́wọ́ yín rí. Ẹ̀yin lẹ̀ ń pín owó. A gbọ́dọ̀ mọye tó kù lẹ̀, a fẹ́ mọye tó kù lẹ̀, a fẹ́ mọye ibi tó náwó dé.
Àdẹ̀fẹ́ gbọ́ pé èló gan lọ́jà pàápàá ṣe báwọn kan ló gbé mọ́tò.
Wọn gbọ́ ọ̀lọ́run lágbègbè wọn tó sọ bẹ́ẹ̀.
Àfẹ́ gbọ́ yẹn.
Anybody tó bá pè yín lórí show yìí pé kẹ pé wọ́n block òun, pé kẹ ẹ block òun, torí wọ́n ti mọ nọ́mbà àyè, wọ́n ti mọ bó ṣe ń pè. Anybody tó bá pè lórí show yìí pé kẹ ẹ block òun, ẹ gbọ́dọ̀ block ẹ o, torí mi ò kí dédé block yàn. Ẹ gbọ́dọ̀ block anybody. Bí mo ṣe ń block yín yẹn, mo block yín for life nìyẹn o. Ẹ rí show yìí wò mọ́.
Bẹ́ẹ̀ lẹ block wọn, rubbish òṣì lọ́kọ̀ comment tàbí rubbish òṣì ló ń sọ àwọn olóṣèlú lórí burúkú.
Ọgbọ, ẹ fi àwọn yẹn sílẹ̀, ẹ fi àwọn yẹn sílẹ̀. Àwọn tí ò ní wọ́n náírà nínú ẹ̀ ni, ẹ fi wọ́n sílẹ̀.
Nǹkan tí mo fẹ́ sọ fún yín, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ kìdí mú. Ẹni tó bá ti dúró gẹ́gẹ́ bíi pé ó ń bá wa ń wàdájọ́ òdodo, tó bá ti need assistance láti lè rí investigation ẹ̀ kó papọ̀, òun ní kẹ́ jẹ́ ká support. Owó inú GoFundMe ti tó wọn, owó inú Access ti tó wọn, kọ́ máa ná lọ. So ó máa.
Hello. Yeah. Ẹ bá wa kọ́ Mr. Muyiwa jáde.
Àní wọn ò gbé aago, torí ẹ̀ mo ṣe pariwo síta, wọn ò gbágo, wọn ò gbágo.
Ẹ̀yin ọ̀rọ̀ wọn bẹ̀, ẹ̀yin ọ̀dà tó kẹta ní kí ti gbogbo wọn, ó ti fowó ìyá Mohbad kọ́lé. Ẹ̀ dàbí tó kò ti PayPal tó fowó tó rówó kó jíjẹ, ẹ̀yin tún contribute owó síbẹ̀ ni, á dẹ̀ contribute owó ni. So Mr. Muyiwa, tẹ bá ń gbọ́ show yẹn, wá sórí bíbá yìí. Afẹ́mi tẹ̀ ń ṣe tí ọmọ African TV yẹn bá lè ṣe show yẹn, a máa bá yín jọ àgẹ̀jù báyìí lọ. A lè máa dáwó ká má ríṣẹ́ tí owó ń ṣe. Ọ̀hún tó là ń sọ fún yín, à ń sọ lẹ́yìn kó tó dijọ́ yẹn bọ̀, à ní sùúrù di December 11 ká wo ohun tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ tún káwọn ọ̀nà bọ̀bọ̀ tẹ́ ẹ bá ṣe nǹkan tẹ́ ẹ kẹ́ ṣe lórí lárí African TV. Mr. Muyiwa, a máa drag yín pass àti ẹ̀yìn àti Òdùmọ̀ṣù àti gbogbo àwọn lẹ́gà tì ní. Ṣé wọ́n ṣe ń drag àgbà generator tó ò ṣiṣẹ́ bá ṣe máa drag yín nìyí? Ẹ jẹ́ fi yín
Ẹ ṣe bọ̀, àmọ́ mi jókè, mò ń gbọ́ yín, ẹ má bínú mà.
Nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe mi tó pàṣẹ fún yín o, ìmọ̀ràn ni. September 11 ó ti dé tán. Ẹ máa ṣe analysis àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ láti ibẹ̀ oṣù tí mo bá dínkù yìí, ẹ máa sọ lọ. Ṣe rí tó bá di 11 tí Larry ṣe nǹkan tó ṣe yẹn, wọ́n á wá rí wa wò bí ìran.
12 ló fẹ́
Wọ́n á ṣe kí ni? Wọ́n á rí wa wò bí ìran.
Bẹ́ẹ̀ náà ni Nàìjíríà wá bàjẹ́ ló wá dá tó yẹn náà.
Ṣe bẹ́ẹ̀ ni Nàìjíríà, bẹ́ẹ̀ náà lọ́lọ́pàá wá corrupt débi wípé wọn ò ní lè gbégbèsè. Wọ́n á rí wa wò bí ìran. Ẹ jẹ́ ká máa ṣe àwọn nǹkan tá à ń ṣe.
Answer call.
Gbogbo wa nínú bí, ẹ jẹ́ ká máa ṣe ohun tá à ń ṣe. Ṣùgbọ́n Múyìwá aláàgùn gbà yẹn. Àwọn Bible carrier tó ń fi ń ṣépè pé àwọn kan drag Múyìwá, wọ́n á wá bá tún èpè yẹn ṣẹ́ nígbà tá a bá bẹ̀rẹ̀ pẹ̀lú Múyìwá. Ẹ jẹ́ kí September 11 yẹn dé, ẹ jẹ́ kí Larry Koko ṣe nǹkan tó fẹ́ ṣe yẹn, kó má rí ìgbésẹ̀ kankan gbé, kọ́ wá sọ wípé àwọn competition, police did not arrest him for where, for this Nigeria. Ẹni tó ń ta pákí lásán gan, ó ń lọ police station, ó ń gbé èèyàn tó lè kanná, tó nífọ̀ tó lè kanná. Káṣẹ wá sọ wípé ẹ̀yin tẹ́ sọ pé ẹ mọ òfin. Ẹ jẹ́ ká ẹ calm down, ẹ ní sùúrù. 11 ti dé, ẹ jẹ́ kí Larry ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Ẹ dẹ̀ jẹ́ ká throw support wa sẹ́yìn Yomi Fábíyì. Ẹ jẹ́ ká fún ní backup, ẹ jẹ́ ká fún ní support.
Máa dáwọ́ kú ní sẹ́, dáwọ́ kú ní.
Òun ní nǹkan tá a máa ṣe lọ́wọ́ tá a wà nínú yẹn.
Àná tí mo lọ́rọ̀ àpò yìí.
Òun ní nǹkan tá a máa ṣe. Case náà ní Yomi Fábíyì ń bá wa ṣe. NGO ni, entity kan ní lọ́tọ̀, ó ti yàtọ̀ sí Alọ́ba family. Entity kan ní lọ́tọ̀. Tó bá jẹ́ tú ẹ̀ la lè fi débi gbogbo àwọn nǹkan tá à ń wá. Ẹ jẹ́ ká fún ní backup, ká support ẹ̀. That is the best way. But ṣẹ́ rí gbogbo nǹkan tó ń ṣe, ó ń bí everybody wà nínú. Ẹ jẹ́ ká calm down, ẹ jẹ́ ká calm down.
Jẹ́ ká calm down. On the 11th dé tán, on the 11th dé tán, anything tá a bá máa ṣe, ẹ jẹ́ ká fi sẹ́yìn on the 11 yẹn. Àwọn ti ṣe disclaimer, àwọn ti gbé sí Punch, wọ́n ti gbé sí paper pé Larry ò gbọdọ̀ ṣe nǹkan kan. Larry dẹ̀ ń lérí léka wípé òun á ṣe 10. So ibẹ̀ yẹn ni kí jẹ́ ká dúró dè wọ́n fún. So tí Larry bá dẹ̀ ti wá rí ṣe, tí wọ́n dẹ̀ rí èékánná Larry tu, ibẹ̀ yẹn ni ó ti dà bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká ra ní sùúrù ká ṣe gbogbo ẹ bá ṣe ń fi sùúrù ṣe fún wa yìí náà, wọ́n máa bú wa náà ní kó bí wá, kó mi wá fún anything. True justice là ń fẹ́. A lè má sùn ká má wo, ká máa sọ̀rọ̀ lórí ọmọ yìí lójoojúmọ́ fọ́ tó ti ń lọ pọ́dún kan, káwọn kan wà níbí kan kẹ́ sọ pé ẹ ṣe nǹkan ọ̀dájí ọ̀dájí nítorí pé Papariano rude sí bàbá Mohbad ni. He's saying the fact. Torí pé ó rude sí bàbá Mohbad ni. Tí kò bá rude sí bàbá Mohbad, wà láì kò ṣẹ̀mí, because òótọ́ ọ̀rọ̀ ló ń sọ.
So put those ones away.
Òótọ́ ọ̀rọ̀ ló ń sọ. Tèmi nìyẹn o. If Larry get away, ẹ kí làgàtà kan with that, ibi kan ṣe lájọ roko sí, no problem. Ẹ yẹ ká jọ máa wò. Ẹ jọ, ẹyẹ èèyàn mi, ẹyẹ èèyàn bọ̀dá láti, ẹ jọ, ẹ ní sùúrù níbi tá a dé yìí. Ẹ ní sùúrù, ẹ má jẹ́ kí bí nǹkan yẹn ṣe ń ṣe wá ká fi gbogbo ẹ̀ pour out mind wa. Ẹ jẹ́ ká ní sùúrù because of ìlérí Olúwa àti bàbá Mohbad. Bàbá Mohbad is innocent about all this thing. Bàbá Mohbad ò ní nǹkan kan tó lè ṣe. Ẹ jọ̀ọ́.
Wàhálà oògùn tí jòjì
Ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká wo ibi tí Òdùmọ̀sù wọn máa tì wọ́n dé, torí èmi ò bẹ́ẹ̀ mi ṣe wà yé mi mọ̀ wípé
Oògùn tí jòjì ṣe lára yín kò tí kúrò lára yín.
Wọn ò ní
wọn ò kó ẹyin sí ọwọ́ Sanṣítù. Tó bá kó ẹyin sọ́wọ́ Sanṣítù, mi ò sọ pé wọ́n á máa sọ pé ó difficult láti gbé èèyàn kan àbí láti take action kan. Mi ò rí látọjọ́ tí Sanṣítù dẹ̀ ti wà lórí ẹ̀rí, mi ò tí ì rí letter headed paper lọ́fẹ̀ẹ́ mú wọn kọ́ fi kọ anything jáde. Òdùmọ̀sù ló máa rí, mo ní sọ́lá Òdùmọ̀sù ló máa rí.
Nígbà tí ò yá wèrè.
Tó ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀. Sùúrù yẹn ó lọ́jọ́ gan. 11 ti dé tán, ibẹ̀ láti máa mọ̀. Ẹ jẹ́ tí Larry Koko bá lọ scot free, no problem. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ calm down, ẹ calm down, ẹ jèbù rẹ. Ẹ mọ̀ pé tèmi náà bá gbé lọ sókè, máa tún gbé wá. Ẹ jọ̀ọ́, ẹ calm down, ẹ jèbù rẹ, torí Ọlọ́run. Mo bẹ̀ gbẹ̀ panelist bọ̀dà láti, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká ní sùúrù. Ó ti 11 ti dé tán, 11 ti dé tán. Ẹ ti gbọ́, mo dúró báyìí mọ́.
Ẹ ṣe mọ́ mi, èmi dẹ̀ fẹ́ wá pariwo tẹ́lẹ̀ ni, kí n pariwo mọ́rí ẹni everybody. Kí ló ti ń pè é? Bí wọ́n dẹ̀ ṣe ti sọ̀rọ̀ yìí, kì í ṣe pé kí àwọn kan tan ring light kan wá ṣe live wípé Yomi is not this, Yomi is doing too much, Yomi is doing that much. Ẹ̀yin tó ẹ̀ṣẹ̀ kò jáde látòkò màálù.
Èpè fẹ́ pọ̀ nítọ̀hún ni ẹni tó bá tó pé Yomi
jáde, àmọ̀ gbàtẹ́dẹ́ tẹ̀dá káàlì máa ń jìrì o, àmọ̀ gbàtẹ́dẹ́ a máa pètò fún yàrá ìyá yín. Àmọ̀ gbàtẹ́dẹ́ nígbà tó
I'm telling you, I'm telling you, àwọn pè á gbé wọn jókòó, apàtọ̀ fún wọn, apàtọ̀ fún wọn.
Sister Debbie tẹ̀sí lè wà lẹ́yìn
Àwọn bí wọ́n ṣe rí wọ́n tó jẹ́ àwọn bí wọ́n ṣe rí, àwọn bí wọ́n ṣe rí, àwọn bí wọ́n ti ṣe rí báyìí.
Go on skoda. Ìyá yín ẹ̀ nígbà tán.
Ẹgbọ́n bàtà ní yìí kan, because of justice for Mohbad, my husband no call me my love again. Sorry, my dear sister, sorry, everything will be okay. We are getting this justice no matter what. Ẹ ṣá ẹ mọ̀ lè wá fún Yomi, tó bá wá fún Yomi, wọ́n wá fún gbogbo wa ni. Torí nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ó ń wú wa lórí gidi ni. Ẹ so ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ìbínú wá mọ́. Ẹ máa ṣe program lọ, ẹ jọ̀ọ́, ẹ calm down, ṣe gbọ́.
Wọ́n ní jọ́tọ̀, wọ́n ti mọ̀ pé nǹkan tí Mr. Yomi bá fi wá fún òótọ́ ni. Ẹ mọ̀ pé Mr. Yomi dẹ̀ ní ọ̀hún gbé lẹ́yìn pé nǹkan òṣèlú òótọ́, wọ́n ti mọ̀ pé òótọ́ ni. Àwọn alábòsí tó wà lẹ́yìn ẹ̀, wọ́n ti mọ̀. Gbogbo sórí bàbá Ìjẹ̀ṣà náà tí a mọ sórí ìgbà tí Mr. Yomi Fábíyì bọ́ta, gbogbo ẹni má ní analyze ló sọ fún wa pé nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀. Tíṣà pẹ̀tẹ́ ìjẹ́fẹ́ pa ẹ̀ lórí irọ́.
Thank you so much, everyone. Let's have Queen.
Ẹ wọ
Queen, can we have you, please?
Ẹ jẹ́ máa yẹ kí n sọ̀rọ̀ mọ́. Ok, take ẹ jẹ́ kí n bá ẹ̀kọ́ tìyẹn. Ok, ẹ take a look last year nísìnyí. Nígbà tí lára àwọn tí wù mí tó wá threat mi nínú DM mi ní ti pé ní Facebook. Ṣebí ọjọ́ kejì kan ni mo sọ pé ọkọ mi lọ gbé ìyẹn ni. Ọjọ́ kejì náà lọ gbé tó sọ̀rọ̀ tó sọ
Queen, let's have you, please. Queen, are you there? Queen, are you there? Okay, probably she's not there. I love Hala. Let's start from the beginning. I love Hala.
Sàlámù àlékún gbogbo ilé o, ẹ káàárọ̀, ẹ káàsán o. Mo kí mọ́mì wa dáadáa, ìyá abiyamọ gidi, mo kí àǹtí Debbie, mo kí àǹtí Ayọ̀fẹ́, mo kí gbogbo ilé, mọ́mì Búkì Ọ̀ṣẹ́wà, àǹtí Bẹ́ẹ̀rì, mo kí gbogbo ilé, mo kí Queen, mo kí gbogbo wa pátá. Gẹ́gẹ́ bí mọ́mì ṣe sọ̀rọ̀ pé bàbá Mohbad ò mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀, wàláì bàbá yẹn ò mọ nǹkan kan o. Bàbá yẹn ò mọ nǹkan, ò fi nǹkan kan mọ bàbá yẹn, wọn ò ṣí nǹkan kan mọ bàbá yẹn rárá.
Alọ́pàá 1 minute fún mi, 1 minute jọ, jẹ́ ń dá Làgàtà lóhùn.
Okay.
Má bínú jọ. Ẹ ló Làgàtà.
Ẹlò báyìí láti ẹ káàárọ̀ gbogbo lè mú kí gbogbo lè.
Yẹ̀bá o.
Ẹ jọ, mo kò fẹ́ kí a ṣe sùúrù náà ni a ti ń ṣe sùúrù yẹn bọ̀. Tí ó bá di on the 11th, tí bàbá yẹn bá fi lè ṣe nǹkan tó ṣe yẹn, tí ó bá fi lè ṣe, kò lè ṣe threat or anything, then they will want to have every other person against them because
Ó máa ṣe ẹ̀dẹ̀ ní rí nǹkan kan ṣe sí i.
Fún pé láti get them arrested. Who is him? Ó tún ṣe fídíò, ó tún tẹ̀síwájú lójú, òun ti dé airport, òun ti dé Èkó. Òun ti dé mi wá ṣọ́ ni pé handcuff ló máa kó sí lọ́wọ́ níjọ́ yẹn or before the day. Pé fídíò àti picture ẹ̀sìn ẹ̀ làwọn rí.
Kásá.
Rárá, ti ṣe rí justice for Mohbad yìí, even some people that are fighting for justice for Mohbad, ẹlẹ́tàn ló pọ̀ jù. Ojú ayé kárí mi, ìwà burúkú náà ni wọ́n ń wù lábẹ́ lẹ́yìn. A lot in this justice for Mohbad. But gẹ́gẹ́ bí Debbie ṣe ṣàdúrà yẹn, gbogbo àwọn tó ń ṣe láì jẹta láì jẹpo láàárọ̀ yìí, gbogbo wọn pátá, Ọlọ́run máa fi nǹkan ìbànújẹ́ sínú ayé wọn. Wọ́n máa ná sọ́jọ́ ayé wọn ni tó wáyé pé wọ́n ṣe lóòótọ́ láti fi dá tó sì lè rí.
I've turned off the heat.
Gbogbo wọn pátá pátá ni. So ẹ báyìí ká fọwọ́ ara wa ṣe nǹkan ká tó wá yí padà sẹ́yìn. Let us tell them our mind. This guy must not go ahead to do it. Wọ́n lè jẹ́ kó ṣe tó mú jẹ lọ. A lè dáwó fún public fún justice for Mohbad yìí. Kọ́lọ́run jọ. Kó má gbé fáwọn òun àrẹ sọ̀rọ̀ ìgbàlá tí because tí wọn bá ti gbé, then I'm giving up. I'm giving up hope and I'm giving up trust in anything. But again, lórí toxicology autopsy results, rárá tí kò tí jáde o. I can tell you that for free now. Ṣé àwọn people yẹn tó bá notice nígbà kan wà tó jubilate, tó ní Wùmí ti travel kó ti lọ Canada, tó bẹ̀rẹ̀ sí jó, tó sí kámẹ́rà tó ń jó, tó bá notice scenario yẹn. Torí pé fóònù tí Wùmí jí nígbà yẹn ni tó ṣe jubilate. Àwa wọ́n fi divert àwọn ọ̀ṣà, wọ́n fi divert wa lọ sí pé Wùmí lọ sí ó ti travel out, kíníkan kíníkan ṣe get. Ẹ má yẹ ká máa tẹ̀lé ọ̀rọ̀ ẹnu àwọn pípọ̀ yìí o. Result ti jáde o.
All right.
Result ti jáde, ẹ jọ tó lọ.
All right. Ayọ̀ Alọ́fàlà, ó yá, round up ọ̀rọ̀ ẹ̀jọ̀.
Ẹ ṣé bàbá mi. Bàbá Mohbad ò mọ nǹkan kan. Bọ̀dá Múyìwá yìí, òun náà nídìí pé a máa fa ṣòkòtò wọn, a máa fa ẹ̀wù wọn. Kódà ẹpọn wọn gan a máa fà á. Torí tán bá sọ̀rọ̀, wọn náà ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Ṣé Yomi Fábíyì tó wọlé kò tí ì tóṣù kan o? Ẹ wo iṣẹ́ tọkùnrin yẹn ti ń ṣe. Yomi Fábíyì kò tí ì tó oṣù kan tó wọnú justice yìí, tó ṣí kámẹ́rà lórí TikTok yìí pé òun náà ń wá justice, kò tí ì tóṣù kan o. A máa wà lórí beef àti oṣù kan kẹsànán ọdún tó kọjá fi dágò yìí, àwọn ò gbé ìgbésẹ̀ kan, wọ́n fi mú Arífá, wọ́n fi mú Fẹ̀ràn.
Wọ́n ṣiṣẹ́ lábẹ́lẹ̀ náà ni, wọ́n ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Iṣẹ́ orí burúkú wo náà ṣe? Wọ́n kàn jẹ́ kọ́wọn èèyàn máa drag bàbá oníbàbá tí wọ́n fi wọn fi inú wọn. Ibi tó bá ti bàbá yẹn sí lógun pé mo ṣáà fẹ́ mọ ikú tó pọ̀ ọmọ mi yìí. Kódà bóyá ni bàbá yẹn gan lè mú àdírẹ́sì tiẹ̀ gan wá pé ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká ṣe bọ́wọ̀n èèyàn ṣe sọ yìí. Torí tó bá jẹ́ pé bàbá yẹn lè sọ ni, kò ní rí báyìí. Bọ̀dá Múyìwá yìí náà ni, kí lẹ̀ ń wá kiri, kí lẹ̀ ń mú wá tẹ́ ẹ̀ gbé jáde látijọ́ yìí? Àmọ́ àwa dúró dè ní on the 11 oṣù yìí kí Larry oníkókó arúgbó alátàrí pẹ̀nàpẹ̀nà bíi síìtì ọ̀kadà kó ṣe nǹkan tó lóun fẹ́ ṣe yẹn. Ẹ mọ̀ pé ekulé ó máa gbọ́, máa sọ fún toko ní wọ́n ṣe máa fà yín jánajàna tó máa yẹ̀yẹ́ yín, torí ẹ fò wá bí amọ rárá, ìwà bí amọ kan báyìí ẹ fún àwọn public dáwó. Wọ́n wá ń sọ fún yín pé ibì kan ló yẹ kẹ́ ẹ ti lọ sọ̀rọ̀, ibì kan. Ẹ rí pé ẹ̀yin èèyàn yìí ẹ ń ṣèèyàn, ẹ kì í ṣe èèyàn. Tẹ́ bá fẹ́ wá gbowó, ẹ mọ̀dọ̀ olórí ẹbí wá. Olórí ẹbí ló kọ́ wọn arogún jọ, olórí ẹbí ló kọ́ wọn òṣìṣẹ́ jọ. Náwó náwó wá wà lóòrùn, òṣìṣẹ́ á wà ń bòjì, àbí òṣìṣẹ́ á wà lóòrùn, náwó náwó á wà ń bòjì. Ẹ máa wá sábọ̀ lọ́dọ̀ olórí ẹbí torí ẹ mọ̀ pé ní tẹ́ bá ti gbé wá lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n máa bá yín yanjú bùkátà yẹn. Àmọ́ tẹ́ bá ti gbowó tán, ọ̀dọ̀ olórí ẹbí ó ti di ohun àìwọ̀ fún yín, ó ti dìgbàlẹ̀ àìwọ̀.
Mo ti di
Wọ́n máa pè yín, ẹ ní gbé aago, ẹ má sùn mọ́. Ọlọ́run aṣọ yín o. Ẹ nídìí nǹkan kan, ẹ tó wá wá bíbá yìí.
Mo ti mọ̀ jù ní àtúnù.
Ẹ kọ́ má wọrí, Ọlọ́run aṣọ wọn lèmi máa sọ fún wọn. Wọ́n á tún gbé pẹ́pẹ́lẹ́ ẹsẹ̀ wọn, wọ́n á dé wá bí pé ẹ ọ́ lówó kan, wọ́n nídìí owó kan. Ó yẹ yẹ ẹnu oko ló máa gbà yẹn fún wọn, kò kí ń ṣe orí bíbá yìí. Ẹ̀yin àgbà àgbà tí tí ò
Ẹ̀yin ìwọ, ẹ sì máa dá alájà, ẹ sì máa dá owó yìí.
All right. Queen. Queen. Queen.
Wambi.
Before you hold on, please. One minute. Hello?
Hello, Bọ̀dá Láti.
Yes.
Ẹ bá yẹ for the first time, mo máa tackle Lagata. Lagata, please don't come and calm us here or calm Bọ̀dá Láti. Perry already said it. What is wrong, it is wrong. Do you know what we don't know? What are they doing? They ain't doing nothing. Ẹ̀ dẹ̀ lè sọ pé káwọn èèyàn máa sọ̀rọ̀. A lot of us are educated on this platform. Àdẹ̀mọ́ àdẹ̀ tí ṣẹjọ́ rí, àmọ́ bẹ́jọ́ ṣe rí.
No, you are not educated.
Gẹ́gẹ́ bí Mama Jókèm ṣe sọ, ó jẹ́ gbogbo support tá a bá máa fún Yọ̀mí ní ká direct attention wá sí Yọ̀mí, torí mo ti mọ̀ pé wọ́n yìí máa gbógun ti Yọ̀mí, ṣùgbọ́n Yọ̀mí náà kò ń gbà, kò ń gbọ́.
Stop it.
Ó jẹ́ ká gba lọ́ọ̀yà títí wa ni ká bá lè rí ìdí òótọ́ ọ̀rọ̀ yìí. Because gbogbo eléyìí tí Làgàtà sọ pé ká ní sùúrù, ká ṣe gbá, ká ṣàwọn ọdún wo la fẹ́ ní sùúrù?
Wọ́n sì fẹ́ máa náwó àwọn èrè.
Ó ti pé wọ́n yẹ owó tajà, kí ni wọ́n fi ṣe?
All right.
Bọ́dá láti ẹ má yẹ kéèyàn kan wá pín máa fi ẹ̀wà kó yín ní búrẹ́dì lọ́bẹ̀ jẹ o. Ẹjọ́ torí Ọlọ́run. Except the person knows what we don't know.
All right.
Ṣé sà?
All right.
Wàhálà, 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 wàhálà.
Mummy Queen, kẹ tó sọ̀rọ̀ mummy, kẹ tó sọ̀rọ̀ mummy Bùrálà tí ò sì ń bí, ẹ jẹ́ kí sáré jẹ́ lè sọ. Ẹjọ́ tó lọ náà, k'anybody má wàá pe Bùrálà àti lẹ́yìn mọ́. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ má lẹ̀dí mọ́ Larry nìkan, ẹ má lẹ̀dí mọ́, ẹ lẹ̀dí mọ́ àwọn tó yẹ kẹ́ lẹ̀dí mọ́ náà. Èwo ni pé Larry nìkan, kinní kan kinní kan, tí Larry bá ṣe kinní kan, ẹ fẹ́ ṣe kinní kan. Everything la fẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
Àti Larry o, àti Larry o, àti no Larry, everything la fẹ́ mọ̀.
Gbogbo ẹ̀ ní kí ni Larry tẹ̀fẹ́ lẹ̀dí mọ́? Tí Larry bá ṣe kinní kan, ẹ ṣe kinní kan. Gbogbo yín kẹ́ já sọnù.
Ẹ sọ bí wọ́n ṣe gbé Wọ́n ṣe gbé bàbá Ìjẹ̀ṣà dé prison àwọn wèrè.
Thank you, Ayọ̀fẹ́. Oya Queen, let's have you, please.
Ẹ̀wẹ̀, ẹ má dá àwọn, good morning everybody. Ẹ má dá àwọn olójú funfun yẹn tó máa tójú ẹ̀ máa dàbẹ́ tó ń sunkún ìyẹn Tọ́lání ọ̀rẹ́ daft. Kò sí anybody tó mọ̀ nípa nǹkan development, the latest lórí autopsy. Irọ́ ni wọ́n pa.
Kí ni
Nobody, I repeat, nobody knows because they kept it secret.
autopsy?
Although we are not pleased with what they are doing, but at least for this one, oh, wọ́n keep it in secrecy. Wọn ò mọ nǹkan kan, wọ́n kàn speculate, wọ́n kàn guess ni. Ẹ má jẹ́ kí wọ́n máa kọ́ máa wá dá chaos, kó máa jẹ́ kó máa blame òun ẹni tí ó yẹ kó blame.
Autopsy ó ti jáde, kò ti jáde, nobody knows, nobody knows. Ẹ má jẹ́ kó àwọn Tọ́lá ní ọ̀rẹ́ draft kò mọ kọ́kọ́, ó kàn speculate ni, kó máa wá dáadáa kú dálẹ̀ sí bíbá. Anyway, onúrewo ló ń ti Sódómù àti Gòmórà jáde, ẹmu àti incident lórí Justice for Mohbad yìí náà. Ó sọ tòótọ́ rí ni? Has she ever said anything tó jẹ́ mọ́ tòótọ́? So why should you believe her? It's a lie. Autopsy yẹn, they've kept it in secrecy. Nobody knows anything. Nobody knows anything, and I feel that is the right way. Ẹ má dà wọn lóhùn, please. Anything tẹ́ bá ń gbọ́ látọ̀dọ̀ wọn, just ignore. They don't know nothing, nothing. Ẹ ṣe jàre.
Ìgbà tó bá wá, when it comes out now, wọ́n á tún máa wọlé.
All right, thank you so much. All right, thank you. Mọ́mí Àdúfẹ́.
Wọn ò ní anything. There's nothing hidden. Wọn ò ní anything from that autopsy. Everybody knows it's out. Àwọn kọ̀ọ̀kan ló ń ṣe ni wọ́n ti ṣe sí ẹ̀. Top secret. Àwọn èèyàn kan ló ṣe ni.
Ẹ má jẹ́ ká fún Ẹ káàárọ̀ wa.
Yes, my sis.
Ẹ má jẹ́ ká fún àwọn pípọ̀ yìí ní kọ́ máa fi wá ṣe topic. Ẹ̀yìn àwọn tó yẹ pé àbùkù àwọn wọn ló kù ní tí wọ́n ṣe justice for wọn. Àwọn náà make àwọn comment kan lánàá pé ìgbà tí result kíni wa ti jáde, ṣèbí nítorí the same thing lórí ìdí yẹn làwọn ṣe gbọ́n pa ẹ̀, because like Queen just said, they are clueless. Bó ṣe ń lọ, wọn ò mọ̀.
Ah, àgbọ̀ On the level ìṣàwádìí.
Ṣe understand? So a lot ló gbọ́dọ̀ ṣe lábẹ́lẹ̀, a lot kò ṣe ti Larry nìkan. Ṣe understand? Kó má dàbí pé nǹkan tí Larry ṣe yẹn ni wọ́n láti fi Larry jófin. Ṣùgbọ́n like you said, Mummy Joker, we gonna support you, Yomi. And they listen to anybody. Yomi ò wá sórí TikTok nítorí anybody.
Wọ́n dẹ̀ smart o. He smart and Imagine that o.
Kò ṣe pé bóyá torí ẹnìkan. Ẹ á sọ pé ẹnìkan sọ pé Yomi ò ní, àwọn kan ò ní support Yomi, pé Yomi ò ní the support.
Bàbá Bàbá Ìjẹ̀ṣà ti gba apartment ní Kirikiri.
Ta ló jẹ́ bẹ́ẹ̀? Ta ló ń kò sọ pé òun ní the support o. Gbogbo support gbogbo bá ní, ta bá ní, ẹ jẹ́ ká fi ràn lọ́wọ́. Gbogbo àwọn èèyàn tó bá ń lọ, gbogbo àwọn èèyàn wa tó lọ láti ilé, láti Nàìjíríà, ẹ jẹ́ ká support wọn, which we are doing. Brother is doing it. Àwa lọ́dọ̀ Mummy Joker máa ti ṣe, àwa abiyamọ group àti ṣe T-shirt fáwọn youth, Ìkòròdú youth. Mo dẹ̀ máa bẹ Perkins, ó ti ẹ̀dá, this is the time to say, Perkins, jọ torí Ọlọ́run, tó bá gbọ́ show yìí, ibikíbi tó bá ti wà, èmi làwọn ọmọ Ìkòròdú ní kankan, rántí péjọ wà ní Ìkòròdú ní o, ọmọ Ìkòròdú kan náà gbogbo yín o. T-shirt yẹn o gbọ́dọ̀ pín dọ́dọ̀ ẹ̀ because ó sì lòun náà o. Gbogbo nǹkan tẹ́ bá ti ṣe gbọ́dọ̀ carry òun náà along. Gbogbo ẹ̀yin youth la fún o, kò ń ṣe pé àwọn group ẹnìkan. Ó máa pín T-shirt yẹn dé ọ̀dọ̀ ọmọ Ìkòròdú and co tẹ́ bá ti, especially because host lòun náà. So má jẹ́ kó dájà alẹ́ o, àdẹ̀fẹ́ jà ní ọ̀dẹ̀ level yẹn. So gbọ́dọ̀ tí wàhálà ti sọ ọ́ sí ọ̀rọ̀ tó dáa náà ni aláti ágì gbogbo ẹ̀ síta, ṣùgbọ́n àfẹ́ kó gbé ẹyin wá sínú basket kan, ká jẹ́ káwọn kan máa fi wá ṣe show. Wọ́n ti ń stream show yìí o, they are streaming it, but we don't care. Àtún kankan lé wọn lọ́wọ́, ṣùgbọ́n a fẹ́ kí wọ́n ní kó dìbò àlegbọn ọ̀nà ṣe sọ létí ọmọ ẹ̀. Ẹnikẹ́ni tó bá close mọ́ àwọn Mr. Muyiwa nù yín bíbá, ẹ jọ̀ọ́ bá pè wọ́n, ẹ bá pè wọ́n kó wá gbọ̀n kan tí gbogbo public sọ gbaladáwó. Owó èèyàn kì í ṣe owó ẹnìkan, ó ti di adìyẹ ìrànà tí kò kì í ṣe ohun àjẹgbé o. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹnikẹ́ni tó bá close mọ́ wọn, ẹ bá wa pè wọ́n. Ẹ ó dàbí pé àwọn kan náà wọ́n ti lọ support òṣìnà yẹn, àbí kí ni yẹn ń jẹ òṣìnà yẹn, òyẹ́nà yẹn, kí lady yẹn wà pa Aries àti rí ọwọ́ wọn o, àwọn tó pera wọn ní justice nìyẹn o.
Aunty Bukky, Aunty Bukky, ok, mo ẹ má worry, ẹ má worry, ẹ má worry, ẹ má worry, máa bá yín sọ̀rọ̀ later.
Àti rí ọwọ́ wọn o. Tó bá jẹ́ ẹ̀kọ́ tí wọ́n ṣe nìyẹn o, wọ́n gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ o. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣe justice, wọn kọ́ jáde kọ́ declare dání kọ́ máa lọ sọ́dọ̀
Adúfẹ́.
Sáà.
Adúfẹ́, Perkins Tẹ̀m̀báwí ló wà lẹ́gbẹ̀ẹ́ yín.
Ẹ ọmọ mi Perkins, ṣó ń gbọ́ mi? Ṣó ń gbọ́ àwọn ìyá rẹ tó gbọ́n tí mo wí o?
Ẹjọ, ẹjọ, mummy, ẹjọ, má bínú. Ẹ ò kí tó sọ̀rọ̀ orí platform tí mo pè é, mo ṣẹ̀ wọ́n gidigidi. Ẹ jẹ́ kọ́kọ́ tọrọ ìdáríjì.
Mo tún lọ onídìí ẹgbàá, ó yá.
Tó bẹ́ẹ̀ ni, bọ́dá láti mo bẹ̀ yín tó.
Mute now. Mo ń gbọ́ ìjàre.
Mo bẹ̀ yín torí Ọlọ́run. Ọlọ́run bá nìkan mo fi bẹ̀ yín. Ọlọ́run nìkan ló mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, àmọ́ ẹ dáríjì mi.
Ẹ mú mi gẹ́gẹ́ bí ọmọ yẹn, mú mi gẹ́gẹ́
Ó ṣẹ̀ mí. Mo ti rí message ẹ tó inbox mi, mo dẹ̀ ka message ẹ, ó ṣẹ̀ mí. Gbogbo alájọ ń fight the same cause. Ó ṣẹ̀ mí, ò bú mi rí náà. Wọn sọ pé ó bú mi rí. Tó ti yẹ, ó dẹ̀ rí mi fẹ́ rí.
Sọ jẹ́ kí
Àwọn àgbáyé ló ṣẹ̀ mí nìkan kọ́, èmi kọ́ ló ṣẹ̀.
Ẹ jẹ́ kí n sáré ọkọ tí mo sọ fún Perkins. Perkins o, ọmọ wa láfíà, ṣó ń gbọ́? Jọ ń torí Ọlọ́run. Ẹ̀hẹ̀n, ó káre. Ṣó mọ̀ pé kí lórúkọ ọmọ yìí ẹjọ́ ṣe ṣó náà ni o? Kí ló ń jẹ́? Kí ni ẹni tí mo dárúkọ láìpẹ́ yìí sí? Ọmọ Ìkòròdú. Pé T-shirt dọ́dọ̀ ẹ o, ṣó ti gbọ́?
Bẹ́ẹ̀ni.
Ó lóun ní group tó ń fẹ́ kó wá, mo ní àti tẹ́kẹ̀ yín youth lọ́dọ̀ ẹ ló wà o. Jọ nítorí Ọlọ́run, carry along jọ. Ṣó mọ̀ pé speaker lòun náà? Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn?
Mo ò tí kún fún mi.
Ẹ̀ ń gbáriwo.
Ọ̀ya ọ̀ya, ṣé ti ṣe tán?
Bẹ́ẹ̀.
Oyè yín.
Mò ń gbọ́ ẹ, Perkins.
Oyè yín, àwọn aṣọ yẹn lélẹ́yìí. Ọ̀dọ̀ printer gan mo wà. Òun mò ń dúró dè kó ṣe tán kó wá bẹ̀rẹ̀ sí print gbogbo ẹ̀. Oyè yín, aṣọ yẹn lélẹ́yìí.
Nice.
Nígbà máa tó padà. Orí ìfúkọ̀ lọ black tí ìfẹ́ lọ rà báyìí.
Wọ́n ní ká má lo black, kan lo white.
Má lo black, lo white, ẹ fi black design lé lórí.
White yẹn lélẹ̀ ṣá.
Ẹ white yẹn náà ní kẹ́ lo all through.
No, black làwa fẹ́ lò, black làwa fẹ́ lò.
Wọ́n ní ká má
Àti jọ sọ lánàá, àti jọ sọ pẹ̀lú ẹ̀ lánàá pé black yẹn pé ìmọ̀ black ò dáa fún mọ́lẹ̀. Ṣé bá ti jọ sọ
Kò sí kò sí lórí line, bọ́dá láti.
Ẹ jọ.
Kò sí lórí line bàtà.
Ẹ̀ kò sí bí.
Lórí line. Ẹ kò sí
Ló wọ́n ní black ò dáa. Owó tí ọ̀ gbà pé kò update. Wọ́n ní black ò dáa fún ìmọ́lẹ̀.
Okay, sir. Okay.
Ẹ jọ, tí wọ́n bá ti ṣe black yẹn
White, ẹ fi black kọ nǹkan lé lórí.
Okay, Bùrálà tí nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwa kan ti ṣe black àti ṣe already tẹ́lẹ̀, ṣó ti yé yín? Ọ̀dọ̀ Bọ́sùmà ló ti ń wá, bọ̀ yìí tẹ̀mí ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe báyìí, á jẹ́ pé màá fi ṣe white nìyẹn.
All right.
Èyí táwọn ọmọ èyí tí
Lo black bẹ́ẹ̀, máa lọ ra white ẹyọ kan síbẹ̀.
Kò sí wàhálà, banner wa náà ti ń ready àti ń ṣe, mo lè ṣó ẹ̀ tó bá ti yá.
Ayọ̀fẹ́, I have sent the banner to your WhatsApp now.
Yes, I've seen it, I've seen it, I've seen it, I've seen it.
Wọ́n gbàgbé tí mo sọ ohun tó ti gbọ́, Perkins.
Perkins, wọ́n ní kó má expose. Perkins, wọ́n ní kó má expose ẹ̀.
Má gbàgbé nǹkan tí mo sọ o, ọmọ mi tó daṣọ gbọ́.
Wọ́n
Ọlọ́run àdàgbà o.
Má gbàgbé ọba arọ o. Má gbàgbé ọba arọ o.
Àtọ́gbárọ̀ o àti kí lórúkọ ẹ̀, ọmọ Kòdú tó mọ̀ pé ó sì ni wọ́n káàkiri àtọ́ ní gbọ́.
Gbogbo àjọ wà ní nà, àjọ wà ní nà, gbogbo àjọ.
Mo fẹ́ àwọn náà láwọn èèyàn tó máa mú wá wọn láwọn èèyàn táwọn invite béèrè iye tíkẹ̀ tó bá fẹ́ tó ti gbọ́.
Mọ́mí, má worry, aṣọ tó ti wà nílẹ̀ ó máa tó everyone.
Àdìgbò àdè,
Ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó handle ẹ̀ fúnra wọn.
Follow the host, follow the host.
Ẹ Esma, ọmọ Èkó pè ni mo ṣe ń sọ.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, àti hand over ẹ̀ lé Perkins lọ́wọ́, wọ́n dẹ̀ mọ̀ pé òun ló ṣe kọ́ lọ bá wọn. Kéèyàn kan máa wà kó wá sọ pé òun fẹ́ gbà tòun. Everything concerning Ikorodu youth has been taken care of, so kò ní ìdí pé èèyàn kan tó wá lẹ́yìn.
Ẹ jọ̀ọ́ mà, bọ́dà láti, ẹ jọ̀ọ́ mà, everybody. Mo fẹ́ sọ nǹkan kan, bọ́dà láti, concerning the sausage or donut tẹ́ ṣe, because Yomi Fabiyi lánàá, ìgbà tó ń sọ̀rọ̀ lọ́dọ̀ Yèyé Kúdí, àwọn Yèyé Kúdí náà ṣe snacks and others, so wọ́n dẹ̀ ní ilé ayé ti lé ń sìn gbogbo bó ṣe ń sọ pé wọ́n fi nǹkan sí oúnjẹ and others. So mo fẹ́ jẹ́ kí a hand over fún Yomi Fabiyi, because me, I have said I will link Yomi Fabiyi and Kemcard together, torí Kemcard Ìkòròdú ni Kemcard wà, àbí kí lẹ́ni mo sọ?
I'm sorry. I spoke with Kemka this morning, and I also said I wanted to link Yomi and Kemka together because she's Yeah, she's the woman that is closer to me.
Okay, better. Okay, that's better.
She stays far. She stays close to me in Ikorodu. So
Okay, Perkins, wait. Perkins, wait. So anybody tó bá fẹ́ gbé snacks wá, please.
Perkins transfer wọn sọ́dọ̀ Kemka so that Kemka and Yomi Fabiyi can work together.
Wait, wait, wait. My sister, me, I don't know about anybody bringing snacks on that day. Àwa abiyamọ,
Ẹ má wọlé, mo máa chat Perkins lórí yẹn. Ẹ má
àwa abiyamọ platform, ẹdún àwa abiyamọ platform, wọ́n ti ṣe snacks. Lọ́tẹ́ pé wọ́n ti ṣe ó sọ́dọ̀ tèmi tẹ́ pé mo tẹ̀lé ṣe ó sọ́dọ̀ àwọn tó ń ṣe lọ rẹ́.
Perkins, àmọ́ aláwọ̀ kan náà tún ṣe snacks again.
Platform ìyàwó náà, àwa náà ṣe snacks lórí platform.
Ìgbẹ́ kọ́kọ́ gbogbo ẹ̀ pọ̀, kọ́kọ́ gbogbo ẹ̀ pọ̀ so that wọ́n lè wà lọ́dọ̀ Yomi Fabiyi. Every time wà lọ́dọ̀ Yomi Fabiyi.
Hold on, Perry.
Kemka are taking charge.
Perkins, nǹkan tó ń try láti sọ fún ẹ pé lórí platform títí wa ń bì báyìí, àwa náà ṣe snacks fún yín. Very simple.
Èmi náà dẹ̀ ṣe sílẹ̀, so bó ṣe wà nìyẹn, gbogbo ẹ̀ ni wọ́n máa fún Kemka.
Tí ẹ pé Perkins.
Mo ti gbọ́ gba ẹ ṣe.
So Perry wa ń sọ yí pé àwọn tó bá ń débẹ̀ kọ́ máa transfer ẹ̀ lọ bá Kemka, kọ́ máa gbàjọ. Kemka ló máa wà in charge of everything, so to avoid outsider penetrate, wọ́n má lọ fi poison sínú oúnjẹ olóúnjẹ.
Exactly.
Gbàgbé Àyànfẹ́, dáàbò pé máa link nọ́mbà Sister Bukky táwa fẹ́ gbé fún.
Kò sí problem mà, kò sí problem mi. Mo ní nọ́mbà àwọn, ẹ má worry, kò sí problem mi.
Torí nọ́mbà Bùkọ́lá ni.
Bẹ́ẹ̀ mà, bẹ́ẹ̀ sà.
All right, thank you so much, everyone.
So Perkins, ìjọ torí ọlọ́, ẹni tí wọ́n bá dẹ̀ ti fún ẹ nọ́mbà ẹ̀ wípé kó wá bá ìwà àti Kẹ́ńkà dẹ̀, má gbẹ́ ní ti lọ́wọ́ ẹ outsider, ẹjọ́ torí Ọlọ́run.
999 ní tí ó bá tún wá bá mi mú lọ.
Ẹ jọ̀ọ́.
Ìmọ̀ náà
Tí mi bá ti chat ní Bùrálà tí mọ́mí jókè mà báwọn tó chat mọ̀, má gbà kankan lọ́wọ́.
Wọ́n ti gbàgbọ́ wọn ó send account number fún mi, wọn ẹ̀ Perry ní kí n fún ẹ lówó.
Bẹ́ẹ̀ Bùrálà tí Saturday yẹn mo busy, so mo máa send ẹ̀ lénìí.
Èló lọ́ ni fún ẹ?
50K sàmú ìgbàgbé sà.
Àyànfẹ́.
Sá.
Bọ̀dá lò sí ẹ jọ, mo ní information tí mo fẹ́ sọ.
Perkins ló ní bàbá mi send owó yẹn sí direct, ẹ jẹ́ kí n send account ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ah, kí ni information ẹ fẹ́ sọ?
Bọ̀dá láti ẹ láàárọ̀ yìí mo yà sórí show bọ̀bọ̀ yìí, Prime Boy. So ó dàbí ẹni pé ó ní kán jọ pé kán connect òun má bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀. Ó ń sọ láàárọ̀ yìí.
Ó ti bá mi sọ. The only thing tó nídìí ni pé ó nídìí financial support láti lọ síbẹ̀. Ẹ ti get nǹkan tó nídìí kò láwọn fún ẹ tán ni ó ti bẹ́ mi sọ. Mo ní mi ò mọ bí n ṣe fẹ́ sọ fún àwọn.
Ẹ̀bùn ó ti sọ lórí live ẹ̀, àwọn èèyàn dẹ̀ ní pé tó bá nídìí financial páwọn máa ṣe fún un.
Ó nídìí, ó ti bẹ́ mi sọ, àti sọ̀rọ̀ dáadáa. Èmi náà mo kí láyà pé kó lọ pé but báwo ló ń ṣe fẹ́ débẹ̀. Mo dẹ̀ ti link, mo ti bá Gùrẹ́sì sọ̀rọ̀ pé bóyá Gùrẹ́sì àbá mi mú ṣe anyhow, ẹ ti get. So but financial support láti promote I mean, láti sponsor trip yẹn, ó wà òkè, kí n má sọ pé kò wà òkè. So ẹ̀yin tẹ́ kàn bá fẹ́ ṣàánú ẹ̀, tẹ́ bá fẹ́ ṣàánú ẹ̀ láti lè lọ, ẹ lè contact me. Tẹ́ bá fẹ́ sponsor ẹ̀, support ẹ̀ fún lílọ, ṣe mọ̀ pé kò lè lọ síbẹ̀ ibi tí ò lọ rí, bóyá kó gba hòtẹ́ẹ̀lì báwọn bàbá ṣe máa ṣe, kóun náà wà lótẹ́ẹ̀lì láti lè máa yọjú síbẹ̀. Yes, let us help Prime Boy. Okay, so tẹ́ bá ní ẹni tí tẹ́ fẹ́ help ẹ̀ lórí journey àti lọ síbẹ̀, ó ti ready. Ọlọ́run ti bá a kó sínú, ó ti ready láti lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, láti lọ join ní bàbá ń bẹ̀. Ó ti ready, but financial support ló ní. Brother láti don't say too much. Okay, mo ti gbọ́.
Ok, brother, tí ẹ ṣe, mo ti send account number yẹn sí yín, so ẹ máa forward ẹ̀ sí wọn direct. And fún àwọn tí wọ́n support wa orí ìkànnì yìí náà ni wọ́n ti support mi fún owó banner. Politic World, shout out to you, brother. You have always been there. Thank you, thank you, thank you so much. Mọ̀mí Aláyọ̀ ni mí, thank you for supporting us. Perry, ó yá, gbé fún èèyàn tèmi. So we are getting there. A ti ṣe àwọn kinní yẹn, ó máa ready títí on 3 sí on 5. Tó bá yẹ pé fẹ́ kí n show lára ẹ̀, mo lè show ẹ̀, but if there is no need, mo lè filẹ̀. So that is it.
No us na.
A dẹ̀ ti need àwọn support kọ̀ọ̀kan, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Gbogbo yín tẹ máa ń sọ pé àwọn tí ń wù mí ń stream àwọn ń stream wa yẹn, ṣé ẹ̀yin ò mọ̀ yín pé ọmọ bíi igbá òkè ní ìsinmi ní àbẹ́ ọ̀nà ṣe ń sọ? Ṣé ẹ̀yin ò mọ̀ yín pé ara iṣẹ́ tí ọ̀tá gbélé wọn lọ́wọ́ nìyẹn ni wọn ní ìsinmi lọ́jọ́ ayé wọn?
Àwọn tó máa ń ṣe
Ẹ wo ibi tó end sí ni olóṣì yẹn, ibẹ̀ ló ti fẹ́ bẹ̀rẹ̀ ìpè tí mo stop ẹ̀.
So kí lẹ rí sí o?
Wòlé lọmọ ọmọ tó ṣẹ̀ sọ̀rọ̀ tán yẹn tó wọ́n dàbí ohun asín yẹn. Kí ni problem yìí? Ó ṣe ẹ ṣe nǹkan lórí media, ẹ wá ní káwọn èèyàn kán má stream yín. Of course, anybody lè stream anybody now, so long as ẹ ṣe behind the closed door. Kí ni problem ẹ? Tá dẹ̀ képe bẹ́ẹ̀nu bẹ́ẹ̀ pé kí ni a máa sọ̀rọ̀ bí ẹni tí tẹ ẹni tó ti fọ̀bẹ sí lọ́fun. Ọmọ òṣì, ọmọ rádaràda. Benevolence, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan. Kí ni purpose, kí ni reason tó fẹ́ lọ ṣe protest lẹ́gbẹ̀ẹ́ níbi wọ́n ti máa ṣe coroner ní on the 11 ní courthouse? Kí ni, ṣé ó wà healthy, ṣé ó wà okay?
Ẹ wò mọ́ mi, Angela, they have the right to assemble.
Ní courthouse.
Nobody will prevent them from doing. No, one in front of the courthouse o. Ní àṣẹ àwọn fídíò yẹn ni, it's like across the court. Kò ń ṣe ní court premises o.
Ṣé kò ní dàbí threat? Ṣé kò ní pose like the threat?
No, it's just a peaceful one now. They are not pé wọ́n wá jà àbí wọ́n ṣe anything. No. They have the right to assemble. No. And it depends on what they are demanding. Demand wọn ló máa determine if they are threatening or they are making an appeal. You understand? But whatever they are doing, and to me, èmi ti lọ sọ́lọ́dọ̀ Yomi pé, "Yomi, this is a misplaced priority because you don't have, what are you protesting for?" Because even coroner wọn ti parí inquest wọn and gbogbo application tó wọn jòsí tí wọ́n put across, they be granted. So what are you protesting for? Kí ló ń protest for? You are just crowd chasing.
Please, I want to ask a question. Is it possible they arrest African TV for conveying anything? Is it possible?
No, you can do anything.
To be honest, To be honest, you can do anything.
Right, you know. Right,
Wallahi, wọn ní case. You can do anything.
So all
The only problem tí wọ́n máa ní ni wípé if African TV is using the name of Mohbad or its copyright, whatever that is copyright of Mohbad.
Mohbad's name is not Copyrighted now. Is it?
Exactly. So anybody can celebrate. Èmi yẹ wàá ṣe ìmúlẹ̀ sọ pé mo fẹ́ ṣe party fún Tiwa Savage pé mo láì Tiwa Savage.
Àní wọn ò lè ṣe nǹkan kan, right.
So nǹkan tó tí mi bá decide àti fẹ́ ṣe nǹkan báyìí, wọ́n máa lọ arrest.
Wọ́n ò lè arrest ẹni. Okay, mo ṣe ń gbé ní UK sí. Mo lè ní pé Tiwa Savage, orin tó ṣẹ̀ṣẹ̀ ṣe jáde, mo like ẹ̀. Okay, tó mo fẹ́ máa celebrate ẹ̀.
He's your fan. You are his fan. And tíyàn máa ń sọ wọ́n ẹ̀jẹ̀ gbàgbé wọn jàre. Don't even disturb you. Don't disturb you.
Ẹgbẹ́ gbàgbé wọn jàre.
Can't do anything.
Ẹ gbàgbé wọn jàre.
No, mo kàn fẹ́ mọ̀ nìkan, I really want to see what they can do. Mo fẹ́ wo nǹkan tó Yeah.
Can't do anything.
Wọn ò lè ṣe anything. I'm telling you, they can't do nada. Wọn ò lè ṣe shit. Wọn ò lè ṣe anything. Wọn ò lè ṣe shit. Ẹ gbàgbé gbogbo nǹkan sọ yẹn. Because nǹkan tí màá yẹn fẹ́ ṣe, òun kọ́ ló pa Mohbad. Òun kọ́ ló pa Mohbad. And whatever he's doing is not obstructing justice. So kí ni nǹkan tẹ́lẹ̀ against ẹ̀? You guys, they should go and sit down somewhere and get busy with their life. Call arrest ẹ̀ now. Call arrest ẹ̀. Call arrest ẹ̀. Even the only person tó tẹ̀ ní right ni tọ́pọ̀ tẹ̀ ní kò kí ọgbọ́n fẹ́ sọ pé òkè o, the immortalization record, that is record that he was signed to. Maybe the board of directors there, she understand. They might say maybe they've copyrighted the name of Mohbad, which I don't know. Ọmọ yẹn nìkan ló lè lay claim, not his father. Kí ló kan bàbá Mohbad pẹ̀lú pé wọ́n fẹ́ celebrate Mohbad? Ọmọ fans ẹ̀ sọ pé wọ́n fẹ́ celebrate Mohbad, wọ́n sọ pé kọ́ má celebrate ẹ̀. Ta ni ẹ́?
Oh, when they were supporting you, you come and support it.
Baba Mohbad, fuck off. Baba
You are now saying they should not celebrate. Yes, I beg, don't
Ẹ tẹ́kọ̀ lọ jókòó jọ abeg.
Bẹ̀nẹ̀ bẹ̀nẹ̀, but àwọn immunization yẹn wọ́n lè against nǹkan yẹn.
Ẹ̀yẹn tó bá ti copyright orúkọ Mohbad o.
Yeah, Immunization was his company, so
Immunization is not coming out to say anything. So
the management of immunization, they can't, excuse me, they can't stop you.
Ìwà tí bàbá yẹn wù ní tó bá bàbá yẹn bá gbé gba ọ̀nà tó yẹ tó gbé kó gbé gbà, àwọn immunization yẹn náà máa sọ wípé kí báyẹn ló máa tákù African TV.
Ẹ ti get it. And again, ọmọ mi, before they can even enforce it, they have to take an injunction from the court of law. And Josie have not done that. There is no injunction already. If there is an injunction, maybe an interim injunction or an interlocutory hold, maybe you are injuncting that the court is giving an injunction that you have to stop this thing. Then you will say maybe if they go ahead, there is an infringement on the injunction given by the court of law. But Josie have not done any of that. There's no injunction on what African TV is about to do.
Ọ̀rọ̀ ẹnu ni, so I don't understand. Ẹ wọ̀ ọ́n people yẹn, wọ́n máa believe wọn jàre, jargons ló ń sọ. Kọ́ lọ gbé náà, kọ́ lọ gbé, ṣùgbọ́n àwọn ọlọ́pàá gan máa wà ń stand by lọ́jọ́ yẹn, kọ́ lọ gbé. African TV, èmi support ẹ o, èmi support ẹ, mo wà lẹ́yìn ẹ̀.
Gbogbo nǹkan tí Yomi ń ṣe nísìnyí, àbí ṣé evidence tó lọ ń gádìlé Mohbad tó lọ káàkiri láti gbogbo nǹkan tó fẹ́ gather nísìnyí, ṣé ó fẹ́ ṣó kí ló ṣó fẹ́ present ẹ̀ fún judge ni àbí?
Ó lọ Coroner lọ́ndì 11.
Ẹ kí nìyẹn? Ṣé kọ́ you understand?
Mummy Anjola, èmi sọ fún yín pé Yomi is just clout chasing. Èmi sọ̀kan fún yín, Yomi polówó foundation yẹn ni. It's just nǹkan tí Yomi ṣe yìí, mo ránṣẹ́. He does not have the local standing to do all what he's doing. Ẹ gbàgbé sọ fún yín. Ah, ẹ gbàgbé o. Ẹ máa rí tó bá yá, àwọn tó ń ṣiṣẹ́, àwọn tó ń jẹ́ lọ́yà bàbá, wọ́n máa sọ pé kí Yomi kó tẹ slow pé because kíní ẹ̀ ti wà ń court. Ẹ máa rí nǹkan tó máa gbẹ̀yìn ẹ̀ nìyẹn.
Èèyàn understand táwọn ọkọ àwọn tí kinní náà sọ pé àwọn fẹ́ gba, láì ṣe pé bóyá wọ́n ti gbẹ́jọ́ lọ sí court, tọ́wọ́ pé àwọn fẹ́ gba lọ́ọ̀yà, àwọn fẹ́ gba this, gbogbo SAN lọ́ọ̀yà nǹkan kan tí Josi gan kó jọ. Ṣebí case yìí, government àti suspect ló ní kinní suspect, state government àti sí suspect ni. Kí ló kan tí Josi níbẹ̀ tó ń kó SAN, tó ń kó lọ́ọ̀yà jọ, tó ṣáà ń waste owó? Àbí kílẹ̀ ni mo rí, Sister Benevolence?
No, ìgbà tó rẹ̀yàn dáwọ́ yìí. Ìgbà tó ráwọn èèyàn fún lówó, tí ò bá rẹ̀yàn kan fún lówó, kò ní ṣe nǹkan tó ń ṣe, èèyàn máa stop ẹ̀.
Mummy Angela, mi mọ̀ pé wàhálà bá tí wọ́n lọ sọ yìí pé Josie ò ń ṣe defendant. I don't know what is it lawyer for. All what Shitu ṣe is just like a repetition of what the state prosecutor is doing. Even if you wanted the state of telling the Shitu, would have been if the outcome of the coroner inquest proceeded to a trial, which it hasn't. So to me, this is just waste of money, waste of time, and waste of resources. Because of the this Shitu ṣe tí lawyer Lagos State that they are not doing already. I mean, say if they wanted to like spend money, they should have spent money by getting a private investigator. Because whatever the outcome of what the private investigator get, it will assist the Nigerian police with their investigation. Do you know what I'm saying? Because if you say you have Wahab Shitu, a lawyer doesn't work in isolation. You have to provide the lawyer with something to work with. And those are evidences, witness statements, affidavits, and the rest. But if you are saying something to you are just saying something to them, what do you want something to work with? What do you want him to work with? And that's why they keep crying pé wọ́n ti gbàgbọ́dé, wọn ò ṣiṣẹ́, wọn ò ṣàwó, wọn ò ṣiṣẹ́, wọn ò ṣàwó. All what you are saying online is just conspiracy theories. It's not statement of fact. So ṣé ìyẹn ni lọ́yà máa lọ ní òkú máa lọ ṣiṣẹ́ pẹ̀lú? Judge kọ̀ máa wò sí ìpè sórí ẹ̀ pé báyìí, ká ló fún ẹ́ SAN tó yà wèrè ni? Ká ló fún ẹ́ SAN? And you call yourself, wọ́n máa push it ẹ̀ ni. You understand? But these people, they are so deluded. They live in their deluded mind. All what they are doing, some people should take all the nonsense they be saying, all the nonsense Papa Shit has been saying, and take it to the court of law. But it doesn't work like that. This is not Yoruba people. This is like, use your money, get a private investigator, a competent one, so that they can provide you with evidences to make you believe that you are right, your money will look for. Then that person will push out. And a private investigation will work hand in hand with the Nigerian police. A lè mọ ibi tó ti dé, ibi tí wọ́n fi sí, ibi tí wọ́n fi sí. Ṣé get? So for all people yìí, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣàlàyé fún wọn látẹ̀lẹ́ ọ̀la, wọn ò ní gbọ́. Wọn ò ní gbọ́. Àwọn Yomi ìgbà tí Yomi post tó wò fẹ́ ṣe protest, àwọn èèyàn comment lábẹ́ pé, "Yomi, what are you protesting for? All what the Nigerian police are meant to do, they are doing it. What the request, what they want to do, they are doing it. What are you actually protesting against? Like, make us understand." And I told him, mo ní o kò fẹ́ mo fẹ́ o fẹ́ polówó ara ẹ̀ ni because o ò ní glory mọ́. Nobody's watching your Àwọn èèyàn tó bẹ ní Yorùbá movie, wọ́n ti fi lélẹ̀ lọ. You should be in the class of Fẹ́mi Adébáyọ̀, Ọdúnládé Adékọ́lá, but you are nowhere to be found. So this is just a way to redeem his image because case Baba Ìjẹ̀ṣà yẹn, ó ti bà reputation ẹ̀ jẹ́. So he felt maybe this case will kind of revive his career or his reputation. But this case will just cause more damage to his reputation as far as I'm concerned. Because if you are protecting for something and you call yourself a foundation, you should be able to do your own due diligence and do your own investigation. Wọn náà wá tún wá bá wọn sọ pé ẹ Wùmí ó fún Mohbad lábẹ́rẹ́ tó pọ̀ ìdí wọn bá yẹ ẹ̀jẹ̀. You can just imagine the kind of
Exactly. That's even my thing. That's even my thing because there's always a two sides to a coin. O kàn gbọ́ side kan, o dẹ̀ run with that wrong narrative. O dẹ̀ farabalẹ̀ kó gbọ́ ti Wùmí, kó tiẹ̀ kó investigate dáadáa. O kàn bọ́ sórí arrest Wùmí, arrest Wùmí now.
Think that guy too should be. I think he should be petitioned. He should be petitioned. Táwọn bá tí gbé kán.
Because ó incite the public against ọmọlọ́mọ nìyẹn.
Yes, it should be petitioned or it should be sued straight away. Kí ló kàn pẹ̀lú ọ̀rọ̀ ọ̀pọ̀ kìíní? He go to the police station. Has he got to the police station to check? Ṣé ti lọ sí police station lọ check?
Yeah, as a matter of fact, tó bá máa tó bá máa tó bá tí bá fẹ́ suggest, ó yẹ kí, in fact, as a matter of fact, ó yẹ kí security tó máa wà níbi coroner ní on the 11 yẹn kó tight gan, because there's, I mean, you never can tell táwọn hoodlums ẹlòmíì máa ní protest, peaceful protest làwọn ṣe máa sọ di nǹkan míì ni. I understand tí àwọn yẹn sọ pé having a protest around
Mommy Ajola, Mommy Ajola.
Yes, Yes, ma'am.
Part of the constitution that provide they call it peaceful assembly. And once you go outside the peaceful assembly, you are prone to arrest. They will arrest you for it. Because o ti constitute nuisance and you are constituting a danger to the public. Wọ́n máa gbé ẹni. Ẹ má máa bá wọn sọ kọ́ máa ṣe wàhálà, ẹ jẹ́ kó ṣe wàhálà, àdúrà tó àti kó ṣe wàhálà. Ẹ ṣe wàhálà.
And eléyìí Perkins tó ń pa tó ń lò tó fẹ́ lò ní as instrument, Ọlọ́run abẹ́ ṣe jèrè kó sọ fẹ́ kó sá kó wà bẹ̀. Ó escape l'Abuja, ó lè escape l'Ékòó, ìwọ jẹ́ kán rí ẹ.
Mummy Anjola, wọ́n yà pẹ̀lú ọ̀rọ̀ ẹ jẹ́ kó lọ ṣe wàhálà. Ẹ má jẹ́ kó ṣe peaceful protest, ẹ jẹ́ kó lọ ṣe wàhálà, ẹ jẹ́ kó lọ dáná sun court. Kó ṣe wàhálà.
Ìkanra tí Lagos State Government máa fi mọ́ wọn.
Ẹ má
Àwọn jẹ́ pé wọ́n ti get over EndSARS.
Ṣé Ṣùgbọ́n àná a máa nǹkan tó máa ṣe.
Oh, all right.
Àwọn èèyàn máa gba snacks, wọ́n máa lọ ni, wọ́n máa gba drink, wọ́n máa lọ, wọ́n ní dúró, wọ́n máa gba drink, wọ́n máa lọ ni. Ẹ máa ríran wọn. Àwọn kó máa ṣì wọ́n bíbà, ẹ máa rí. Wọ́n máa gba drink, wọ́n máa lọ ni, wọ́n máa gba zobo, wọ́n kàn máa lọ ṣe sádàkà fáwọn tẹ́bí pa, wọ́n máa gbé oúnjẹ, wọ́n máa fi wọ́n lẹ̀.
I have worked during my practicum, I worked as a support worker, supporting persons with disabilities, mainly adults. The oldest was 65 years old and the youngest was about 19 or 20. And supporting them was actually during my practicum. And after my practicum, I've worked with people the same with disabilities in all forms. I have worked with people with Down syndrome, autism, cerebral palsy. My oldest in the individual that I work with was 65 years old. I supported them doing all the basic things for them, personal care, personal care like taking them to the washroom, taking care of them, and helping them with their meals, cooking meals for some of them, and helping them with personal things that normally they should be able, they will have done for themselves, but because of their disability, they require some sort of support. So I worked in DDRC, I worked at a CSCO.
Ọmọ mi, you cannot hear you. You muted yourself.
Ẹ̀ tí Prime Boy náà tó lọ sí ọ̀dọ̀, kí ni ìtumọ̀ kí tí Prime Boy lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Kí ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa ṣe fún oríṣiríṣi?
Ẹjọ́ lọ o, ẹjọ́ lọ o, nítorí ẹ ò pè Mr. Ọdẹ.
Tó ń sá kiri bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ tó ń lé kiri, ó ti mọ̀ kó tó ń ṣe nà kúkú just lọ sálágbó lọ jẹ́wọ́, kó tètè lọ gba, kó tètè lọ mọ ibi tó máa fún ẹ, tó máa fi ẹ́ sí. O ní láti máa sá kiri because mi rí nǹkan tó Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fẹ́ ṣe fún ẹ ń bẹ̀ yẹn.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ìṣe nílò níyà, bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ìṣe nílò níyà, bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kólólò kólólò, bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Ilé káàárọ̀.
Ẹ káàárọ̀, Sátẹ́mi.
Káàárọ̀, Sátìmù.
Ṣé wà?
Ẹ káàárọ̀, Sister Temi.
Tí finance ní hello testing. Ṣé wà pa?
Microphone.
Ẹ ṣáà kú gbogbo ẹ̀.
Ẹ kú gbádùn.
A kú gbogbo violence àtàárọ̀ àtòru mọ́jú àárọ̀ mọ́ gbogbo ẹ̀. Na everything I see o, but me I dey do like say me I no dey see.
All is well.
Like say I no dey hear. Which kind person una be? Oh, I. Ah, Justice for Mohbad bá parí, tí n bá ráyè yọ bọ́rọ́ láàrin ẹ̀yìn èèyàn yìí, máa jó ijó ọpẹ́ special ní ní kinní ni iṣẹ́ Special ni.
Ẹ lè lọ no way. We sing together.
Ẹ̀sìn díẹ̀ náà kú akóríire náà o. Good afternoon. Ah, ma miss ma mi lè miss yìí bí wọ́n á ṣe máa pàdé máa kọ ayé yẹn kọ̀ máa yàtọ̀ sáyé Ayé yẹn ò ní jáyé oní gbàgbós gbàgbó, kéèyàn jí, kéèyàn ṣe ọjọ́ bí kó jẹ́ ní àní violence máa fọjọ́ bí mi ṣe mí ìrírú ẹ̀rí láyé láìjọ tí mo di ilé ayé o tí mo ti ń pàdé àwọn èèyàn o, kéèyàn yẹn jẹ́ sọ bẹ́ẹ̀ kán jẹ́ ṣe bẹ́ẹ̀, kán jẹ́ sọ bẹ́ẹ̀, kán jẹ́ ṣe bẹ́ẹ̀.
Máa change platform sí nǹkan míì. Àbí?
Látijọ́ tí mo ti ń rìn ilé ayé mi, nílé ayé mi, mi ì gbọ́ rí gan dépò pé màá rí rí. So ẹ wá ní mi ì ní kọ̀tàn lẹ́yìn justice for Mohbad, àbí mi ì ní kọ̀tàn ni? Àbí mi ì ní kọ̀tàn ni? Eskelebe tí ò léèlè. It is well. Òun làwọn orin náà ń kọ. Mo rí bọ́kọ náà ṣe jáde táwọn náà táwọn òun wá ń kọ lóhùn. Gbogbo yẹn náà ni mo rí. Mo kọ̀ wá níbi táwọn áńgẹ́lì ti ní mi gbọ́dọ̀ dún ni. Àwọn áńgẹ́lì ní ṣáà dákẹ́ máa wòran, òye làgbà ń wò, jẹ́ kí gbogbo wọn tẹ̀fẹ̀nú ara wọn. Lásìkò tó bá wá tẹ̀fẹ̀nú ara wọn tán, wàá yọjú síta, wàá ní ṣé ó ti tán, ṣé gbogbo ohun tẹ́ fẹ́ ṣe náà lẹ ti ṣe yẹn àbó ṣì kù? So ẹ bá ń bèèrè lọ president o, ṣé gbogbo nǹkan tó fẹ́ ṣe lọ́n ti ṣe yẹn àbó ṣì kù? Tó bá ṣì kù kán jẹ́ mọ̀. Àwọn tó bá jẹ́ ní connection sí Twitter tiwọn náà, kọ́ bá ń béèrè pé ṣé gbogbo formality tiwọn náà, ṣé òun làwọn náà ti parí yẹn àbó ṣì kù? Àwa wà níbí o. A máa wò níran.
Ẹ jọ̀ọ́, kí mo ṣe? Kí mo ṣe?
Ọmọ kú tí kò gbọdọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbọdọ̀ ṣe tán.
Àmì O, àmì o.
Ṣé kò bá dàpọ̀ ọmọ kú báyìí torí Ọlọ́run bá mi o.
Ikú ò tí ì pọ̀ ọmọ kú, ikú àrùn ò tí ì pọ̀ ọmọ àrùn. Àmì o, kára ó lé o.
Èmi ò bá wọn jà, wọn kọ̀ lọ ní ẹ̀wọ̀n tó rò lè ní a máa sọ òun ni. Eyín tí ìyàwó wọn fi gé wún mi lèmi náà fi ń gé padà. Kó lè mọ bó ṣe rí yín omi ni pé mo hate wọn. Ṣùgbọ́n òun mọ̀yàn fi ṣe yẹ̀yẹ̀. Ẹ kóun náà fomi lò ó. Ó fomi lò ó. Kò ń ṣèjà. Bá mi o, ọmọ kú tere. Bá mi wá rọ́kú sí mi lánàá. Bá mi rọ́kú sí mi. Bàbá rọ́kú sọ́mọ.
Ọmọ kú ti padà ránkú sọmọ.
Bá mi níbi ìdíje.
Ọmọ kú ti àwọn ọmọ kú ti ránkú síra wọn rẹ.
Bá mi
Ọmọ kú tí kò gbọdọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbọdọ̀ ṣe. Ah, justice for Mohbad.
Bá mi rọ́kú sí mi o, bá mi rọ́kú sí mi, bá mi ní mi ní sọjọ́ òbí lẹ́nu. Ìwọ ọ̀nà, ìwọ pápá, ìwọ èmi ti mẹ́ẹ̀ẹ́dì jẹ́ ìwọ ọ̀nà bá mi wọ́n kẹ́kẹ́ gẹ̀gẹ́. Bá mi yìí bá yín jà.
It is well.
Bí bàbá bá ṣe nǹkan tí ò dáa, ọmọ lẹ́tọ̀ọ́ láti bá bàbá wí. Mo bá yín wí ni, ìmọ̀ yín ń bá yín wí ni. Ẹ stop the fuckery. Wọ́n lè bú mi lénìí, wọ́n lè ní mo fẹ́ lá píópíó yín. Ẹ wo bó tèmi fẹ́ oko yín ẹ̀ bí ṣe máa ń wo ọmọ ọ̀ka yín yóò máa tírín. Gbòòlà ńlá lèmi máa ń gbà bá mi.
President, ẹ stop ẹ.
Ọlọ́run.
Okay, normal normal. Ẹ̀yin méjì máa wà alright. Bó tiẹ̀ jẹ́ pé àti àtẹ̀yìn náà tẹ ju sub, àtàwọn náà tán ju sub. Ìtó jẹ́ tèmi nínú sub tẹ́yìn méjèèjì jù, mo ti mú dání. Ṣèbí èmi lẹ́nu mi gbọ́rọ̀ tí mò ń dá sọ́rọ̀ yín. Jẹ́jẹ́ jẹ́jẹ́ mi bá ti jókòó mi. Jẹ́jẹ́ ń jẹ́jẹ́ ni mi bá ti jókòó mi. So,
Ó kò wá sábà yín o.
Kò ta, ó rìn ni. Mo ti gbọ́.
Bàbá yín.
Àní mo ti gbọ́ yín. Ọlọ́run á bá yín yanjú ẹ̀. Nígbà mo jẹ̀ ti dákẹ́ ń sìn yìí, kó ní kálukú dágbéra dára owó ẹ̀. Ẹ̀hún ẹ̀yin fún mi lẹ́yìn fáyà.
Ìtorí ẹ̀ lẹ ṣe wá sùn lọ́jọ́ ìbí mi.
Ẹni kinní kan.
Bẹ́ẹ̀ ṣe
Ẹni kíni.
sùn.
Mi ò sùn látàárọ̀ o.
Lẹ lọ lo sẹ́ńpé náìtì lọ́jọ́ bíi tèmi wàhálà.
No, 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 mi ò sùn sẹ́ẹ̀. Ó yẹ kí àwọn pé mi ì ní parọ́.
Ló lẹ́wà.
I was called to come and work last night, so mo lọ bí iṣẹ́. Mo yẹ ṣe dé, I've been on call. Bó ṣe máa da náà ni. Ẹ mọ̀ pé ẹ lè understand the social media is different from reality.
Á dá lágbára.
Yeah, so I'm just working towards some certain things. So I've been on call. Mo kàn ń wo comment section gan ni gbogbo nǹkan tí everybody ń sọ látàárọ̀ mi ì gbọ́. But mo mú fóònù sétí náà ni mo wà lórí ni mo ń wo comment. So comment section mo ti mọ oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀. Ọ̀dọ̀ mo wo show tiyín náà, president ẹ̀yin sí live, ṣé wọn pé mo screen record yín, màá play yín fún yín fúnrara mi fúnrara mi. Kẹ́ lè mọ̀ pé mò ń lọ káàkiri, mo wo show yín, mo wo show boyfriend yín, ẹ̀yin méjèèjì ni mo jọ wo show yín. Bó tiẹ̀ jẹ́ pé mo sá pamọ́ sókè wo show ẹ̀yin méjèèjì ni. Kẹ́ lè mọ̀ pé mi ò kàn fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ni. I watched both show. Show titi yín, mo wò bó tiẹ̀ jẹ́ pé àárín ọ̀nà mi ì tiẹ̀ ríyàn tètè sọ fún mi pé ń ṣe show. Mi ì tiẹ̀ ríyàn sọ fún mi rárá gan. Mo kàn ń stroll kiri, mo ní àtàlélẹ̀ ni mo jẹ̀rí yín tẹ̀ ń fohùn lẹ̀, tẹ̀ ń kí, tẹ̀ ń ṣe gbogbo ẹ̀, ó ti dá. Mo ló ti dá. Bó ṣe máa jẹ́ nìyẹn, mo rọra screen record yín pamọ́ nítorí ọjọ́ tí n bá máa fi hàn yín pé ṣe rí nǹkan tẹ́ ṣe ò lẹ́yìn tí mo bá yín sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Ẹ̀yin náà tún wá ju sub pé àwọn kan á jẹ́ wàá máa bá yín sọ pé kinní kan mo mú dání, mo ní èmi lẹ sub yẹn o, mo sáré fi para. Ìgbà tí boyfriend yín náà máa jáde, gbogbo àwọn tó yẹ káwọn ti sọ fún, àwọn ti sọ fún wọn, gbà tẹnu wọn ò jẹ́ ká yín, mo tún sáré mú yẹn náà, mo tún fi para. Mo ní ṣèbémi náà gbogbo yín ń sòkòlù yìí, kò sí wàhálà. Àti resolver àti sovla, gbogbo wa la gbà kú lórí. Ọlọ́run á bá yín yanjú ẹ̀. Nígbà wo mo ṣe dákẹ́ látàárọ̀ pé mo tiẹ̀ fẹ́ wo ibi tẹ́jọ́ fẹ́ drag ara yín dé gan. Mo jẹ̀ tí wá rí pé ẹ̀yin méjèèjì ò le. Ẹ le.
Ẹ láwọ ìkẹfọ́ mi lò.
Ah, mo ti àwọn méjèèjì ò le. Mo ti rò pé wọ́n máa jọ wọnú fóònù ara wọn, máa jọ fara wọn jáde lé nígbàrà wọn ní gò lórí ni. Bọ̀ ìgbà tí wọ́n ti rí yẹn ṣe, àwọn méjèèjì ò le. Ẹnu lásán ni fọ́ǹbù kan ń lọ lọ́tùn lósì ni. Bí ìyàwó ṣe ń fọ́ǹbù lọ́kọ ń fọ́ǹbù. Ẹ kàn ń fi fọ́ǹbù kó wa lọ́bẹ̀ jẹ́ lórí social network ni. Ọlọ́run á bá yín yanjú ẹ̀. So mo mọ̀ pé àwọn tán kó yín pọ̀, wọn á bá yín yanjú ẹ̀. Àwọn bí ikú ò gbọdọ̀ pa yín, mi ò mọ̀ túmọ̀ ẹ̀. Ibi tẹ́ ti jọ mú oríkì yẹn, wọn á lọ bá yín yanjú ẹ̀ ń kọ̀rọ̀.
Happy Mary mọ́wọ́ wọn o.
Bẹ́ẹ̀mi ṣe lè yanjú ẹ̀ lèmi ti dá sí yẹn. Ìgbà tẹ́yẹ tí ní gbẹ́nu mi ṣàn, ń gbẹ́nu mi ṣàn. Mo jẹ̀ ti fẹjọ́ ẹ̀yin méjì, mo ti fẹjọ́ yín sùn àwọn tó yẹ kí n fẹjọ́ yín sùn. Ah, ẹ jọ̀ọ́, we quick one. Behind the door, we've been trying to talk about. I am President. Happy birthday, my darling mama. Many happy returns. Ìgbà ọdún ọdún kẹ má jẹ́ fi violence kí èmi á kí yín dáadáa ni. Àwọn èèyàn ti béèrè lọ́wọ́ mi lẹ́ni pé báwo la fẹ́ ṣe birthday fẹ́ president. Mo ní à, wọ́n ti ní violence làwọn fẹ́ ṣe. Ẹ jẹ́ ṣáà bá ń ṣílẹ̀kùn fún ẹjọ́ mọ́ ṣe violence wọn lọ. Ń tó fẹ́ lọ́ béèrè yẹn, ẹ jẹ́ á fi fún wọn. Ọ̀hún igba ọdún ọdún kan lágbára Ọlọ́run, kókókó lára ọ̀tá ń lé ẹ má dìde o. Ọ̀hún ayé ò ní pa kádàrá yín dà lágbára Ọlọ́run. Ipa yìí ò ní ká yín o, kò ní ká yín tọmọtọmọ, kò ní ká yín tẹbí tará. Àbámọ̀ kí ni mo ṣe justice for Mohbad sí, kò ní jẹ́ titi yín, kò ní jẹ́ pín yín, kò ní jẹ́ pín àwọn ọmọ yín o. Ọ̀hún gbogbo nǹkan tẹ́ kó wọ justice for Mohbad, ó máa lé ní o, kò ní dín lágbára Ọlọ́run. Bá gbẹ́nikẹ́ni tó gbé ọwọ́ òdì nírìn àjò ayé yín níṣiṣẹ́ yín, wọ́n á fọwọ́ ara wọn ṣera wọn
Àmì Ọlọ́run, mo wà lórí call mi, mò ń ṣàmì o, mò ń ṣàmì, mo wà lórí call mi. Mo ń ṣàmì.
Wọ́n á fọwọ́ ara wọn ṣera wọn ní lágbára Ọlọ́run. Ọlá ọmọ kékeré ọ̀hún tẹ̀ ń já fún àtọ́lá òkú ọ̀run kò ní jẹ́ kẹ́ ẹ ṣe ẹsẹ̀ gbé lórí justice for Mohbad o. Nǹkan tó máa ṣẹlẹ̀ sí máa ní à, báwo ló ṣe wá di tèmi, kò ní yà lọ́dọ̀ yín lágbára Ọlọ́run. Ẹ o, you've been a darling mother, you've been a sister, you've been a friend, and I appreciate your sincerity, I appreciate your love. I love you so much, and you know I love you, because there's one thing I need to talk about President. Bí wọ́n ṣe jẹ́yàn tó ń ṣe violence tó, àwọn nìkan, àwọn nìkan, I'm saying it, nìkan ni mo respect violence wọn. And reason why tí mo fi sọ wípé mo respect violence wọn is just that even bí mo ṣe jẹ́ yìí, bó ṣe jẹ́ pé à ìgbà míì gan àwọn míì máa pakúrú mọ́ mi, president ò pakúrú mọ́ mi rí. When I say president, ẹ jọ̀ọ́, ó tó, she's always ready to stop. She might now come into my DM o láti wá gbá mi lóhùn o pé mi láì gbẹ ṣe sọ pé kí n stop lẹ́ẹ̀kan, mo kàn pọ́n yín lé ni o, and I will explain my reason why I said kan dúró. And that thing, she will just say, "Ah, okay, mo ti mọ̀ náà pé tó fi mú yín tẹ́ sọ pé kí n dúró yẹn, ó máa nídìí." She has always given me that respect, and I give her the respect 100 too. So president jẹ́yàn kan tẹ́ pé if you are not close to her, you won't understand the kind of person she is. In fact, ìjà tó ń jà yìí, ó ń ṣe mí lára bákan pé ah, kí ló lè fà á? Because wọ́n jẹ́ kọ́ wọn sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi. Till date, àwọn méjì mi mọ nǹkan tó fàjà yẹn, but mo mọ̀ pé tó fi mú president máa lọ sí extreme báyìí, I want to believe there's something that me, I don't know. I don't know and I don't know. But even pẹ̀lú gbogbo ẹ̀ náà, láti jọ ọjọ́ tó bá try láti sọ̀rọ̀, èmi náà máa tún stop wọn. Tẹ bá rántí etí King White wá, wọ́n tún pa president ṣẹ́ẹ̀sì níbẹ̀ yẹn ni, which tó yẹ pé èmi ni mo bá wọn sọ pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ yáfi èní fún mi, ẹ má gbogbo ẹ̀yin tẹ inbox mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo ẹ̀ṣẹ̀ ń wo message nsìn, so I will respond to those I can respond to. Mo fẹ́ Ọlọ́run bẹ̀ yín. Sister Cindy, wọn ẹ̀ṣẹ̀ rí message yín. Àná ẹ̀yin ò ń ṣe violent tó deep down bí president now. Mo mọ̀ ó yá àwọn tí mò ń sọ fún, ó yá àwọn tí mò ń sọ fún. President tí wọn, gbogbo alámọ̀ pé ọ̀gbá nation gidi ni wọ́n. So ẹ̀yin tó kù, you know the listing kí ni ẹ̀yin ò gbà president gan lẹ́rù àti stop wọn máa ń bà mí, but with that she still stop, she still stop. Wọ́n jẹ́ nǹkan tẹ́ pé wọn ò látẹnumọ́ràn. Tẹ́ bá jẹ́ ti bá wọn sọ wípé ah, ó ti tó ń bẹ̀, ṣọ́bí mi no dey hear stop o, ẹ má sọ yẹn fún mi o, mo mọ̀ wá everybody, mo lè sọ wá everybody bí báyìí mo ṣe wà yìí. So mummy Ọláwùmí, ẹ̀yin nìyẹn o, bóyá ẹ̀yin lẹ máa ń stop wọn kọ̀rọ̀ o. Wọn ò jẹ́ ńlá tẹnumọ́ràn. It's not because bí mo rójú wọn tán bá sọ̀rọ̀. Please unblock my sister, she wants to wish president happy birthday. Who is your sister? Ṣé dandan ni kọ́ kí president happy birthday ní? Tí bá fi lè block sister yín, kàn ṣèyàn tó lè kí president happy birthday nìyẹn, because I don't just block people. Who is your sister, please? Tó bá jẹ́ mistake ní ká mọ̀. To you, president love you for real. Thank you, thank you so much, Tosan. That's the point. There's that real love I see with her. Anointed one yìí, ó dà pé nǹkan mi wà ń bẹ̀ lémi ọ̀rọ̀ mi àti anointed one. She's always in my DM. Ẹ má pa mí. So president jẹ́ èèyàn kan tẹ́ pé wọ́n like mi gan. Even táwọn èèyàn bá ń rí fault mi, she will still want to believe, ah, mo rí èèyàn tí Sister Temi jẹ́ ni, ẹ jẹ́ ká manage wọn, ẹ jẹ́ ká manage wọn.
She's that kind of person. Kò gbóná kò tutù ní Tèmi, and she always take me for who I am, but not like, ah, no, ó gbọ́dọ̀ gbóná ni because èmi gbóná, Tèmi náà gbọ́dọ̀ gbóná. President o, for the fact that àtijọ́ ń rìnrìn àjò, wọn ò drag mi sí pé kémi náà bẹ̀rẹ̀ ìwà yẹn. Wọ́n respect my own kind of person, and she's not forcing me to change, and she's not seeing it that you need to change and you must change. There are a lot of beautiful things I can say about her. Ṣe mọ̀ pé gbà tí mummy kí lorúkọ ẹ̀ náà wá, ojú abẹ ẹ̀pọ́n bá pọ́n mention orúkọ wọn gan. She has been loyal to me. Me o, mo ń sọ̀rọ̀ fúnra mi, I don't know any other person. She has been loyal to me and she's always ready to take that bullet for me whatsoever. Even tí bá stop wọn pé ẹ má dá sí, ẹ má bá mi dá sí, ẹ fi mí sílẹ̀, ọ̀rọ̀ mi ni o, wọn á tún kí fún wọn, wọn á tún sọ pé sẹ́ẹ̀ àwọn ò ní gbà.
Ayé ọ̀tá bàbá mi ti pè mí o.
Wọ́n ti parí ìjà. Ṣé mo sọ?
Kútere kútere.
Ṣẹ̀rá àwọn oníyẹ̀yẹ̀.
Ẹ̀yin ọ̀tá ọ̀yá bàbá mi o. Ọwọ́ kútere. Bí bàbá bá di àwọn ọ̀tá ò bá bá àlá Kútere.
Mo fi rí àwọn tẹ́ ẹ̀ ń gbèjà mi, rí àwọn tẹ́ ń dá síjà. Ẹ ti rí àwọn méjèèjì. Èmi láyé mi, Ọlọ́run má bà ayé mi jẹ́. Mo ti bá àwọn méjèèjì rìn dáadáa and I know what I'm talking about. Gbogbo ẹ̀yin tẹ́ ló ń gbèjà president, tẹ́ ń yọ ògùn, tẹ́ ń yọ ṣẹ̀rí ṣẹ̀rí ra yín báyìí. So when I'm telling you, ẹ mú díẹ̀ kẹ́ yọwọ́ kúrò ń bẹ̀ ádà kébé èèyàn mọ̀ nǹkan téèyàn ń sọ. The three of us have been together for long. Tí mo yẹ chat president lánàá, King White pè mí lóru níjẹta pé kí n lọ warn president pé kó bring out picture. Ó jẹ́ pé president kí bí mo ṣe send message, wọ́n ní, "Ẹ Mr. Temi, stop it, stop it." Yẹn wọ́n wá fi tíì yẹn, wọ́n wá fà á lọ gùn gbọ́nrọ́rọ́rọ́rọ́rọ́. Ṣé I understand? So mo wá rò pé, ah, the next thing tó máa sọ, ṣé torí jẹ́ King White lèmi ṣe wá inbox àwọn pé pọ̀rọ̀ yẹn ti ń gùn jù. Mo rọra dákẹ́, mi ò padà jẹ́sẹ́ fún King White. Mo ń sọ̀rọ̀ pé ìgbà tí mo chat president o, nǹkan báyìí lọ sọ, mi ì jíṣẹ́, mi ì send screenshot, mi ì dá sí, mo ṣáà dákẹ́. But if president ṣe ń ṣe show láàárọ̀ tí mo record wọn, mo kàn rẹ́rìn ni pé I will play yẹ́pọ̀ nǹkan tí mo ṣe ń sọ lọ́wọ́. Mo ní mo fẹ́ play ẹ̀ fáwọn méjèèjì nígbà tó bá parí. So that's one thing about her. Nǹkan tí mo ṣe ń sọ lọ́wọ́ ń pa àwọn lẹ́rìí tán ṣe yẹn. She's not the type tẹ́ pé máa wá pè pé "I'm sorry," tó máa wá máa àbí kẹ́ sọ pé ẹ fẹ́ yanjú ọ̀rọ̀ kán wá máa ní agídí. No, tó bá ti ṣe, wọ́n ti ṣe. Tó bá ti sọ̀rọ̀, mo yẹ sọ fún yín pé àwọn méjèèjì máa jọ lọ yanjú ẹ̀. Ṣe pé mo ṣì ń sọ lọ́wọ́ mi tí kò fanlẹ̀ mi ìjẹ̀bá King White sọ̀rọ̀ níwájú ilẹ̀ àtọ́lọ́run tábà ní bóyá mo ti mọ̀ pé wọ́n jọ ń sọ̀rọ̀ ni mi ò ṣe ń sọ nǹkan tí mò ń sọ. Mi ò láti jẹ́ ta tán ti pè mí tí mi ò ti dá wọn lóhùn, tí mo ti reach out sí King White, sí president, tí president ò ti tọ́ ti kí fún mi, mi ò bá King White sọ nǹkan kan mọ́ lórí ọ̀rọ̀ yẹn. So for you people to know that mo máa ń study èèyàn gan and I know people for who they are. I know people for who they are. So sometimes when I said ẹ jẹ́ ká fi kíní sílẹ̀, I have my reason. And I want to address this thing now and I will not be addressing it again. Rather, mo lè máa fi báyàn jà. Anybody tó bá jẹ́ wà fún mi tí bá ti ń báyàn jà, mo máa báyàn yẹn náà jà. Níbi tó bá ti bú mi, tó bá ti mú mi tí mi ò wo show yẹn, tí mi ò mọ̀ pọ́n bú mi, ẹ má gbé wá bá mi mọ́. Ẹ má wàá sọ fún mi pé àwọn ṣe show fún ẹ lánàá bí kan. President máa ń sọ kinní kan, tí n bá ti rí, mi ò rí nìyẹn. Anybody tó bá gbé wá bá mi, èèyàn yẹn ló máa forí kò. Èèyàn yẹn ló máa forí kò because I hate such. Ṣé I understand? Because at now, a lot of àwọn intruders ti wà ní comment section wa. Tán jẹ́ máa ń ṣe oríṣiríṣi tí mi ò jẹ́ like. I've said it severally, I don't want to give some certain people that visibility tí wọ́n fẹ́. Tí n bá gbé Kàrímọ́ sáré, gbogbo yín tẹ́ wà ń bí ẹ̀ lè dúró. Àwọn tán wà ń bí lóru ti rí introduction, mo ti fún wọn ní introduction díẹ̀. So mo bẹ̀ yín torí tọlọ́run ni, kò ń ṣèmi nìkan, even àwọn every other person. Ẹ jẹ́ kéèyàn tó bá ní ọ̀rọ̀ kó fojú ara ẹ̀ lọ rí ọ̀rọ̀ ẹ̀. Tó bá fẹ́ dáhùn á dáhùn, tí ó bá fẹ́ dáhùn á dáhùn, kò ní dáhùn. Ok, tó bá yẹ pé èmi nísìn ni mo jẹ́ informant àwọn méjèèjì ńsìn, ṣe rí bọ́ ṣe parí ìjà lẹ́yìn, níbo lèmi fẹ́ fojú sí?
Ṣe bọ́n ṣe pera wọn sìn tán tún ti ń sara wọn ọmọ kú tí kò gbọdọ̀ pa. Ok, ká lèmi jẹ́ kinní láàrin wọn sìn, níbo ni mo fẹ́ fojú sí? You understand? Mi ò wá lè imagine kẹ́ tí wọ́n á fẹ́ rojọ́, ẹ fẹ́ report fún mi, ẹ wá ní tèmi wọ́n bú mọ́mì yín. As in, báwo ló ṣe sound létí tí yín gan tẹ wá gbọ́rọ̀ fún mi? I'm sorry to say it o. There was no point because it will trigger me. Tí má jẹ́ ti wà triggered, èèyàn tó wá sọ̀rọ̀ gan afárá kó ń bẹ̀. So there's no point. Tí violent bá tanná sí loud yẹn tán, ẹ tún máa ní à ó ti tó, ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀. Ẹ mọ̀ pé nǹkan tẹ́ ti sọ fún yàn yẹn, ó ń gbá lórí ẹ̀ lọ́wọ́ tó ń ro kekekeke lórí ẹ̀, tó jẹ́ lè má fẹ́ dákẹ́ ní time tẹ́ bá ní kó dákẹ́. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, we don't want much distraction, please. Ó dàbí ọ̀rọ̀ tí Mr. Pythagoras sọ like 4 days ago. Wọ́n sọ̀rọ̀ yẹn, gbogbo wa ò padà sórí ẹ̀ pé we have a lot to think about, we have a lot on our table. Distraction yìí ti pọ̀ jù, sincerely. Òun ló lè dàbí wà pé ó ń fa ẹrù sí èmi gan lórí tí mo máa ń sọ fún yín pé mo wà lórí call, mo wà lórí call, mo wà lórí call. Yeah, thank you, ma. I've always done that, so bí mi ṣe mo máa ń operate nìyẹn. Ṣe àwọn sẹ́yìn tí mo ń sọ pé mo wà lórí distraction yẹn ti pọ̀ jù. À ń listen sí àwọn people yìí, à ń rí gbogbo plan tí gbogbo wọn make towards the inquest coming, towards wọn kàn ṣe anniversary, kàn má ṣe anniversary, kàn ṣe gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Ah, understand pé this violence, this loud, loud, loud tí a fẹ́ máa tanná sí back to back yìí, distraction ni, because àwọn nǹkan tó yẹ ká ṣe pọ̀ tí à ń fi time wa tá a fi ń ṣe violence tán jẹ́ fi máa wọlé sí wa lára. Ọlọ́run má jẹ́ kán wọlé sí wa lára. Òun ló ṣe dàbí wà pé èmi máa ń fẹ́ fà wá padà díẹ̀díẹ̀. Kò ń ṣe pé bóyá èròjà ló ń báyàn, but sometimes me, I want to pull us back and feel like, oh, some of us need to go back on track. Ẹ ò èèyàn a lè ti torí pé mo bí fẹ́ pòwe yẹn ò bọ̀, máa ṣàmọ́ bí mo yẹ máa sọ tó máa yé gbogbo yín. Ká believe pé bóyá wọ́n ń jà níbì kan, kí gbogbo wa wá rọ́, àbí ilé ń jó níbì kan, kí gbogbo wa wá rọ́ kúrò nínú ilé títí wa, ká rọ́ lọ́nú ilé neighbor, ilé neighbor ń jó, àwa rọ́ kúrò, àwa fèèyàn kọ́kọ́ lẹ́nu ilé ọ̀dọ̀ tiwa tó tiẹ̀ lè máa sáré kó àwọn ẹrù títí wa náà jáde díẹ̀díẹ̀, so that tí náà yẹn bá tiẹ̀ máa jẹ́ pé kò ní gbọ́, kò ní gbóró, àbẹ́pà ò ní gbóró, ilé pàtì tìyàn náà ò ní lọ pẹ̀lú ẹ̀. Some people have to be at home. Àwọn èèyàn kọ̀ọ̀kan, àwa kọ̀ọ̀kan ní láti máa fà yẹn padà. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ máa lọ tó, ó yẹ ká ní nínú wa tó máa sọ pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́. We all cannot go that route, please. Ẹ yẹ kẹ́ mọ̀, ẹ mo máa ń sọ pé mo gentle púpọ̀ ni, mo máa ń sọ pé mi ò gentle, always gallant ni, but time tí n bá ti suspect pé there is distraction, ẹ máa rí mi pé mo máa pull back, mo máa pull back immediately pé ní ẹ̀ eléyìí tí wàá ń kọjá normal kínní, ká má lọ finá sórí òrùlé sùn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa power tap bí ẹ̀ẹ̀mejì lọ́n ti fẹ́ flag, lọ́n ti ń flag wa. So quick one, I would just want to talk about it. I would like to sleep now. Ẹ jọ̀ọ́, mo ò tí sùn látàlẹ́ àná and I would really want tó bá wá, fine, tí ò bá wá, I'm here listening to everybody. But quick one, in preparation for everything that is coming on our way, we have three projects. Three, three, three. Two is coming close to middle of the month, and the last one, latest títí end of the month, ó yẹ ká ṣe. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹni tí Ọlọ́run bá fi sí lọ́kàn ni o. A ní kẹ́ ẹ má don't force it, don't force it. Ọlọ́run ọba tó ń ṣe bẹ́ẹ̀ wa kò kí ń kúrò ní àrò. But if there's any support you want to give to the preparation, the plan and everything, please reach out to me and God bless you all. Mi ní sọ lọ títí, mi jẹ́ ní sọ púpọ̀, but àwọn nǹkan tá a jẹ́ fẹ́ ṣe náà, nǹkan tójú máa rí ni when after tí gbogbo ẹ̀ bá come together, and is what we all will be proud of at the end of it. In plan of àwọn òfẹ́ máa àwọn ohun tí àwọn páàkì ń bọ́ta, a fẹ́ ṣe kúkúrú, a fẹ́ ṣe kúkúrú kúkúrú, but at the end of it, ẹ máa ń rí i pé, oh, okay, these are the things they try to put together, and it's just three, nǹkan mẹ́ta ni, mẹ́ta ni. Ẹ lè mọ méjì bákan nu gbogbo nǹkan tó wà nílẹ̀, but last one yẹn, I won't want to talk about it, and it's very, very important. And nǹkan èèyàn tó bá jẹ́ fi pé òun fẹ́ mọ̀.
Tẹ bá jára wa, màá sọ fún yín tẹ bá inbox mi. Tí n bá mọ̀ yín pé yeah, you are part of us. If you want to know, if you really want to know, I will tell you. But if I don't know you, I'm sorry o. Ẹ̀yin tó bá yẹ pé fake account lẹ bá fi bá mi sọ̀rọ̀, ẹ má rò pé ẹ máa bèèrè lọ́wọ́ mi tí màá dáhùn o. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, God bless everybody and we love you. Ọlọ́run á máa túbọ̀ fi ọ̀pọ̀ rọ́pò fún yín o. Ẹ̀ní náà kan tọ́kẹ́ torí kan. Thank you for always standing and thank you for always supporting. We love you all. Bye for now.
President, happy birthday o. Ẹ ṣọ̀pọ̀ ọdún láyé, Ọlọ́run á dá wọn.
Ṣé màá mi ẹ?
Bí mo pọ́ mọ́ September ni ah, president.
Ẹ pẹ́ fún wa mà, ẹ ṣe gan.
Ah, ó ga o. September 2nd, ó ga, èmi 5. Ọlọ́run ṣeun, àwa Virgo, obìnrin rere.
Wow. Ìyá, happy birthday in advance, ma.
Ẹ ṣé, ìyá mi.
Ẹ ra mà, ẹ pẹ́ fún wa mà. I can't wait to celebrate you, ma.
Àmín o, Ọlọ́run á dá àwọn ọmọ wa sí o. Àmín o. Ẹ pẹ̀lẹ́, báwo everything?
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Mo ti rí gbogbo dán lóríṣiríṣi.
Adúpẹ́ mà, adúpẹ́ mà, ẹ ṣeun, ẹ pẹ́ fún wa mà.
Kò tọ́pẹ́ o, ìyá mi.
Ah, ẹ ṣé màmí. Thank you.
Kò tọ́pẹ́ o.
God bless you.
God bless you too.
God bless you, ma. Ẹ ṣé gan. Yes, ma. Yes, ma. Yes, ma.
Ọmọ ọlọ́dún yẹra wò.
Thank you, thank you, God.
Tẹ́mi ní sẹ́ federal, mo kí gbogbo ilé o, ẹ má bínú sí mi o.
Yàrá rò báyìí.
Mo ní nǹkan kọ́kọ́ ọmọ lọ́jọ́ òbí ni ẹ mọ̀ pé kì í ṣèṣe mi o.
Thank you. Ẹ má bínú.
Onílé tó bá wọlé tí ò kágò kò dáa o. Ẹ̀rí gbogbo wọn ò dáhùn o, wọ́n ń bínú. Wọ́n ń bínú o, wọ́n ń bínú.
Ní à ń kí yín ní ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ má bínú sí màmí.
Mídèmí Adéfín bẹ̀nẹ́bẹ̀nẹ́ ìyáláyà wọn á fún wọn jẹ ni kò rányàn.
Ẹ káàbọ̀.
Ó ga. Tẹ́mi ní sẹ́, ìgbà tẹ́mi wọlé lorún ń kùn ẹ́. Àbí yẹn kọ́ kò burú. Mo ti mọ bí mo ṣe máa ń ṣe fún ìwọ náà mọ̀. Ngbà bá ń disturb fóònù ẹ̀. Anyway, ẹ kú ètò, àdúrà wa gbà o. Ẹ jẹ́ ń fi yín lẹ̀ kẹ́ máa gbádùn.
Yèyé mi tó gallant. Ẹ káàárọ̀ mà.
Ọmọ kan bí ọmọ kan bíi bílíọ̀nù, pẹ̀lẹ́ o.
Ẹ ṣeun mà.
Yes, ma.
Á dáa fún ẹ o.
Àmín, àmín,
Kò ní bàjẹ́ fún ẹ o.
àmín,
Àwọn ọ̀tá ẹ̀ wọn ò ní nísinmi o.
àmín,
Wàhálà ìdààmú á máa jẹ́ tàwọn ọ̀tá ẹ̀ ni.
àmín.
Ẹni bá rí ẹ tó ń bínú, inú á bí wọn kú ni o. Ó di dandan. Jọ̀ọ́, ṣó bá ń gbúròó Àjọkẹ́ àti ọmọ Liam?
It's fine, ma. We are fine, ma.
Celebrity lọmọ láti ilẹ̀ abẹ́rẹ́ ọmọ. Tizwa. Anyways, mo ní nǹkan kí president kí n dẹ̀ kí gbogbo ilé ní ẹ jẹ́ ń máa lọ kẹ́lòmíì lè rí bí wọlé. Ẹ kú ètò.
Ẹ ṣé mà, ẹ ṣé gan ma.
It's okay, my dear. God bless. Bye.
So ẹ jọ̀ọ́, mo ẹ̀ṣẹ̀ ń wọnú TikTok messages mi or messenger mi ni because mo ẹ̀ṣẹ̀ ń gbá àwọn fóònù yẹn mú ni. I think I'm even checking one, mi tiẹ̀ tí check the second one. And the most message tí mo rí ń bí báyìí is, "Please let Wunmi get security for inquest." Ó ṣàpọ̀ rẹpẹtẹ. Ẹ Yomi said she's doing kinní kan, Yomi said she's doing kinní kan, Yomi said she's doing kinní kan. And I've told you all, kò sí nǹkan kan tí anybody lè ṣe fọ́mọ mi. Ẹ má jẹ́ ká máa bẹ̀rù tí ò le tó yẹn. Not that we are not going to get that security. I'm not saying we are not, but ẹ jẹ́ ká lọ relax. Everything will be put to place and bẹ́yìn ṣe ń rí làwa náà ń rí, and we are working on everything. The fact that we are not talking about it on the platform doesn't mean we are not working on it. So no panic at all. Ọmọ mi is fine and she will be fine. Kò sí nǹkan kan tó fẹ́ mímí kan ò lè mí.
So tá a bá wá sí platform wa máa sọ pé, ah, kinní kan, kò mean pé a rí. So sometimes I'm sorry tẹ́ bá message mi tí mi bá reply. I have a lot of messages. So ìtẹ́yìn bá send, tó bá jẹ́ pé nǹkan tí mo ní idea of ni, àbí tó jẹ́ pé nǹkan tá a ti ń put to place, àbí nǹkan tá a ti ń ṣiṣẹ́ lórí ẹ̀, mo kàn lè wá ká pass pé let me check new thing, because that very one we already have plan and we are thinking about it. But if I feel like, yeah, okay, this very one, mo lè dá yín lóhùn, ẹ jọ̀ọ́, ẹ kọ́ ẹ máa consider èmi náà, ẹ má bínú, kó ń ṣe ti gbéraga o. I appreciate all messages àti gbogbo kí lorúkọ ẹ̀ tẹ́ máa ń fi sí. Ẹ máa ń try láti notify wa and so that we can check ourselves over and over again. I appreciate ẹ o. God bless you all o. Ẹ jọ̀ọ́, ta ló ń stream fún wa? Kí là ń stream? Kí là ń jẹ? Kí ló wà ń gbòòrò? And then wọ́n ní àwọn kan, mo rí message kan bí báyìí. Wọ́n léèyàn èèyàn kan béèrè lọ́wọ́ mi pé ṣé top police officer ni mummy Wùmí tòótọ́, pé torí òun gbọ́ téèyàn kan sọ lórí platform bí báyìí pé in as much as she's top police officer. Ìgbà wo lẹ tún sọ yẹn torí Ọlọ́run? Ta ló tún sọ yẹn? Ìgbà wo lẹ tún sọ? Top police officer bíi ti báwo? Ṣáwọn ni general overseer ni àbí IG àbí kí ni post wọn? Because the person is asking me if it's true. Because àwọn pẹ́ àwọn nǹkan báyìí, èèyàn mélòó mo fẹ́ dá lóhùn torí Ọlọ́run? Eh? Kí àwọn á máa béèrè irú question yìí lọ́wọ́ mi pé ṣé tòótọ́ ni pé mummy Wùmí jẹ́ top police officer? Ara wa jẹ̀ lèèyàn yẹn, kò ń ṣèèyàn tí mi ò mọ̀. Ṣèèyàn tí mi ò mọ̀. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, nǹkan tá a bá ń sọ lórí platform, ẹ jẹ́ ká máa wà careful. Ká jọ máa consider èèyàn tá a fẹ́ wọ inbox ẹ̀, tá a fẹ́ ẹ kí àwọn irú àwọn message báyìí sìn kò ní jẹ́ kí n tètè rí àwọn message tó need attention, àwọn emergency attention. Àwọn message máa béèrè lọ́wọ́ mi bóyá top police officer ni mummy Wùmí. Ṣé mi àti mummy Wùmí la jọ gbé dàgbà ni? Mo ti fẹ́ dáhùn ilé báyìí sí bó mo ti fẹ́ ṣé màá lọ invite mummy Wùmí kó wá bá mi dáhùn ilé ní báyìí.
Tàtẹ́mi, irú answer yẹn, Google is your friend ni. Ẹ ignore jùlọ mi.
Ẹ kì í consider èmi náà. Ó ti nǹkan tó máa ń ṣe ni pé àwọn important message, mo wá lè check message dé stage kan, á wá rẹ̀ mí, màá wá gbé fóònù yẹn lẹ̀. Àwọn èyí tó bá important tó yẹ kí n tètè attend sí, ó lè jẹ́ after 4 days ni màá ṣẹ̀ṣẹ̀ lọ wò ó. Ṣé you understand? So nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi nìyẹn. If it's not important, ẹ má send ẹ̀ sí mi, ẹ jọ̀ọ́. Ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn mi, president wà ń bẹ̀. Ẹ wò, ẹ wọnú inbox gbogbo àwọn tẹ́ mọ̀ pọ́n máa ń wá bíbá ẹ dáadáa. Ẹ béèrè question lọ́wọ́ wọn. Cindy wà ń bẹ̀, Sadukia wà ń bẹ̀. Gbogbo ẹ béèrè lọ́wọ́ gbogbo wọn, ẹ ṣàánú mi. If it's not urgent and important, please, please, ẹ direct ẹ. Benevolence wà ń bẹ̀, lọ́ọ̀yà làwọn. Wọn á bá yín break ẹ̀ down. Mr. Paita wà ń bẹ̀. Ẹ lọ anywhere. Ẹ ṣe bó ṣe wù yẹn lémi, mo sọ fún yín pé kẹ́ ẹ ṣe bó ṣe wù yín. Gbogbo question tẹ́ bá fẹ́ béèrè, wọ́n á lè dáhùn. You understand? Ẹ ṣe gan. So ń bó la wà, ń bó la dé? Ń bó la wà tẹ́lẹ̀ kí n tó wọlé ẹjọ́?
Bus stop Bọ̀dé Thomas làwọ̀ adẹ̀ ṣì ń lọ Lẹ́kì.
Ah, kí ló wá ń ṣẹlẹ̀ ń bọ̀ dé sọmọ ti bá? Hmm? Kí ló ń ṣẹlẹ̀ ń Bọ̀dé Thomas ká tó kúrò ńbẹ̀?
Happiness.
Èrò pọ̀ ní
Ẹ wà complain fún wa.
Dupsy Alpha, kí ló ṣẹlẹ̀ tẹ́ dákẹ́ sílẹ̀ yẹn?
Ẹ jẹ́ kí Happiness wà complain fún wa, mi máa tó bọ́ta lọ bí iṣẹ́ sí. Mo ti ṣe holiday tán.
Èèyàn tó ní kí n unblock anointed one kó fẹ́ kí president anointed one kí yín happy birthday o. Mo ti deliver ṣe on behalf of anointed one. Anointed one ni I don't know mi ì mọ nǹkan tán ṣe fún mi o.
Ta ló ń jẹ́
Ah, tí bá mute wọn lénìí, tó bá dọ̀là wá tí wọ́n ní best mi ì mọ èèyàn tó ń jẹ́ bẹ́ẹ̀, mi ò mọ̀ wọ́n rí o, mi ì mọ̀ wọ́n rí o.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Followers zero followers.
Èmi náà rántí orúkọ yẹn, anointed.
Èmi ò gbọ́ rí o. Ara àwọn newcomer ni o, àfi tó bá yẹ pé kanu wa tó lọ sí fake news.
Wọ́n wá ṣèké fún mi lè ṣe lè ṣe block wọn.
Ẹ mo sọ fún yín yẹn, zero followers ló ní o. Every time comment ẹ máa attract ẹ, tẹ máa ṣáà mute àbí kẹ block ẹ. Mi ìmọ̀rú comment táwọn ń gbé wá. This should be the fifth time I'm blocking or muting or wá lóun fẹ́ kí president. Mo ti ju ayín jíṣẹ́ o.
Ah ah, wọ́n ṣe o, wọ́n ṣe o.
Ẹ ṣáà ti ẹ dúpẹ́ lọ́wọ́ wọn, yẹ́sù, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́.
Ṣé Mohbad ló lọ já kọ́kọ́rọ́? Mohbad já kọ́kọ́rọ́ dọ́dọ̀ tàwọn náà.
Yeah, I know she's always But I don't know why her own words tó máa ń type máa ń jẹ́ nǹkan tó máa fi ń block.
Wàhálà.
So we need to check her. We need to check èèyàn tó sọ pé sister òun dà báyìí.
Ó má lọ jẹ́ pọ̀tà nìyẹn.
Sọ pé sister òun. Ẹ̀ ta ló sọ pé sister òun là United one? Aunty sister United, can you come and gbẹnu sí mic? Come and speak for her. And she was attacking one Arike Ade.
Mi mọ secret ìyá ẹ̀ tọ́lọ́run fẹ́ open.
Lórí burúkú mà nìyẹn rí tí wọ́n ṣe gbà dànù sígbó. Ọ̀rọ̀ ẹkún náà ló fẹ́ kó kúrò lọ́dọ̀ òun. Ọ̀rọ̀ bí ẹkún bí ẹkún òjò ní kúrò lọ́dọ̀ òun.
Ọmọ afẹ́ keku kárímọ̀ pẹ̀lẹ́ tiẹ̀ o. Olórí ibú.
Gba tẹ́bí ṣe máa play the music.
Kódà tó ti di
Ẹ má máa purọ́ nǹkan tí mo bá sọ. Ẹ jẹ́ máa sọ
Kí lẹ wí?
Ó máa sọ ní alẹ́ Ló fẹ́ sọ pẹ̀lú kan tí òun rí sìn ní pé dábìí sí pé nǹkan tí nọ́ọ̀sì yẹn ń sọ kò correct, ó parọ́.
Nígbà wo ló máa play ẹ̀ lọ?
Hospital ni, ṣé nọ́ọ̀sì wà bẹ́ẹ̀ gbà tó gbé lọ sí hospital ni?
Ẹ jẹ́ àwọn aláìkẹ́ ìdílé jẹ́ ìdìbẹ́ dára mi. Ẹ jẹ́ ìkọ̀kọ̀ fún yín. Ẹ máa ní sùúrù kẹ́ máa gbọ́rọ̀. Ẹ kàn yé máa èèyàn kan ẹ mi ò kàn lè fẹ́ sọ́dà pé indirectly ẹ kàn like mi bẹ́ẹ̀ ṣe like Kàrímọ́. Ẹ jẹ́
Ó gbádùn. Ọkọ̀ àgbẹ̀. Ó gbádùn.
Mo sọ pé kínní mo ti ní sún ní dúpẹ́, mo dẹ̀ ti sọ mí báyìí.
Send snapper sínú drink.
Màá dẹ̀ tún kó tẹ̀ again, màá kó sí nǹkan tí mo sọ again. Mo sọ pé àwọn ọlọ́pàá àti bẹ̀rẹ̀ case àbídí nǹkan wà compromise. Àbí the music máa gbọ́ mi o. Ìgbé bọ́dẹ̀ ṣe wà compromise yẹn, wọ́n wá mú criminal sílẹ̀ jẹ́ pé ó lè sòótọ́. Ẹ̀jẹ̀ tó bá lè sòótọ́. Wọn ò high profile case dẹ̀ ni àwọn ọ̀gá wọn ní interest, Lagos State government ní interest, everybody ní interest. Ẹ̀yin kan ẹ̀kọ́ wa ń lọ síbẹ̀, òun náà sì dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ fún yín. Àbí kò ṣe bẹ́ẹ̀? Nǹkan tí mo sọ nìyẹn. Nǹkan tí mo tún wá sọ ní pé from the onset, I will continue to say this. Ó lè kọ́ bóyá nǹkan tí máa sọ ń sìn. Mo máa sọ pé àwọn tí mú mi láti ìgbà tí bọ̀bọ̀ yìí, àwọn ló ń control narrative tó wà ní gbogbo ìta. True or false? Mo ṣe ni mo ti sọ ọ́.
Yes na. Ẹ na yà.
Gbogbo story yẹn, mo ti sọ bí ìyá wọn Naira Marley tó ti fẹsẹ̀ wọ Nàìjíríà lọ sí settle case, wọ́n ti mọ ibi tó ń lọ. Àwa èèyàn tá à ń kígbe, mi ò sọ pé Naira Marley mọ̀ ọ́n pa ẹ̀ o. Ẹ má get me wrong o. Àwa èèyàn tá à ń kígbe láàjẹ́ kó ti parí case. Mo ti máa ń sọ bí àbí mi ò sọ ń bí?
Tó bá ti sọ pé Naira Marley wọ̀ ń pẹ̀ báyìí, máa hand over fún Naira Marley tó bá wá sí UK.
Ẹ hand over mi kù. Ẹ hand over mi kù, kí ló fẹ́ ṣe fún mi? Ṣèbí máa yọ̀bẹ sí mi, máa yọ̀bẹ náà ni. So ẹni ṣiṣẹ́ ọ̀gbọ́n mi di music. Mi ò sọ pé wà. Mi ò sọ pé máa gbọ́ mi, mi ò sọ pé ó wà involve o. Wọ nǹkan tí mo sọ fún ẹ, bọ́lọ́pàá ti máa ń ṣe.
Ṣé ìfọ̀ fún Naira Marley ni?
Mi ò sọ pé ti sọ tẹ́lẹ̀, mo ti sọ tẹ́lẹ̀ ní ọgbọ́n mẹ́rin.
Ṣé ẹ̀yin fún Naira Marley ni?
Ọlọ́run ló dáyọ̀.
Ìwọ tó ti lójú máa hand over fún máa mú ní
Ṣé ẹ̀yin kà ìtẹ̀síwájú?
Aláyé, mo máa ń sọ̀rọ̀ kan bíbá yìí o, kò ṣe wáìnì o, kò gbàgbé o. Iṣẹ́ tí ọ̀rọ̀ máa kú, èèyàn máa kú. Tó bá sọ tòótọ́ wà á kú, tó bá parọ́ wà á kú.
Ok,
Ṣé ìjẹ́ Ọlọ́run ló mọ̀, Ọlọ́run ló mọ̀.
Ẹ máa tún sọ tó bá ti délé yín, ẹ máa tún sọ.
So nǹkan tí mò ń sọ ni pé, nǹkan tí mò ń sọ ni pé
Ẹ máa tún sọ fún Naira Marley gbogbo nǹkan tẹ́ sọ lẹ́yìn, ẹ máa tún sọ
at the beginning of this case, at the beginning of this case, wọ́n ti mọ wọ́n lọ́wọ́ strategies tó yẹ pé wọ́n play. Wọ́n dẹ̀ play, gbogbo àdẹ̀ kó sí wọn lọ́wọ́. Gbogbo á kó sí wọn lọ́wọ́. Tó ẹ gbàgbé pé ẹ like èèyàn kan àbẹ́ like èèyàn kan. Gbogbo nǹkan tó sì ń ṣẹlẹ̀ lẹ́nu yìí, ẹ gbogbo Kàrímọ́ kínní, èmi ò believe pé Kàrímọ́ àtìyẹ́ ń jà.
Ìfẹ́ ojú lọ bẹ́ẹ̀.
Because ṣé aláyé, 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 ẹ̀mí ó ju tìjà lọ, ẹ̀mí ó ju tìjà lọ. Tó bá jẹ́ jà tó tọ́ ni, wọ́n lẹ́bí náà. Wọ́n lẹ́bí náà tó bá jẹ́ jà tó tọ́ ni o. Wọ́n fẹ́ ṣe bàbúrò wọn ni o. Rántí o, láìfù ni o.
Èmi ò mọ gbogbo kí wọ́n lè fẹ́ bí ẹ̀kọ́ rí gan, ó dẹ̀ lè jẹ́ tòótọ́ náà. You get?
Pẹ̀lú gbogbo everybody tẹ̀ ṣe movement yìí, ọ̀rọ̀ ṣe ikọ̀ pọ̀ lèmi ṣáà ti mọ̀ ṣe rí ẹ̀. The best thing fún wa ní pé ètò ọ̀hún wa justice nǹkan tí bàbá bá ti ṣá support nǹkan máa bá lọ orí bàbá ní káwọn kò gbọ́kàn wáyé lórí.
Àlàyé yọ nǹkan tó sọ ó right, nǹkan tó sọ right. Yọ ká bá bàbá lọ, ká lè dúró pé justice, you get? Vengeance, mo rí ẹ, vengeance. So ẹ jẹ́ mi ò mọ́mí yé sí, ẹ máa cool down tí máa ń sọ̀rọ̀, ẹ máa cool down, ẹ máa ní sùúrù sọ̀rọ̀.
Wọ́n wọ́n wí sọ́jú ní pé kẹ́yìn dààmú mi sínú dáhùn nígbà táwọn gba yín.
Ṣé pẹ̀tútà wa ti ṣojú o. Mo rí mọ́mí ẹ̀ka lẹ́mà. So issue tó wà ń bẹ̀, ẹni tó bá mọ̀ pa bọ́lọ́pàá ti máa ń ṣe kéde ohun kíní wọn, á mọ̀ pé ọwọ́ wọn wà ní kíní. Nǹkan tí everybody mọ̀ nìyẹn. Ọwọ́ wọn wà bẹ́ẹ̀.
Ẹ̀yin méjèèjì máa káwọ́ sókè, máa di ojú yín sìn.
Mo ti káwọ́ sókè o, mo fẹ́ ti wọ́ lò, mo fẹ́ ti wọ́ ma, mo ti ká.
Ìyá mi á dá fún yín jàre. Boyfriend mi, ó ṣé o, mo rí nǹkan tó ṣe níbẹ̀ yẹn. Thank you so much, I love you. Ọ̀tẹ̀ máa jájú yín sókè. Vengeance bàbá, vengeance nìyẹn. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, mú ẹ enjoy yín o. Mo kàn wọnú lẹ́nu ẹ máa.
Mo fẹ́ fún vengeance lórúkọ kan, ọ̀kan lọ́mọ of justice for Mohbad. Orí ẹ̀
Lọ síbẹ̀.
Máa ń fáyà lọ, máa wẹ̀.
Dé vengeance bẹ́ẹ̀ ni o, tí ẹ yàtọ̀ o.
Tó bá fáyà lọ, máa wẹ̀ yìí o. You are doing good. You are doing very good.
God will not
Ó sọ̀rọ̀ ló ń sọ náà.
Èèyàn méjì mo like bó ṣe máa ń para lórí justice for Mohbad yìí. Vengeance àti kí lórúkọ ọmọ bọ̀dá Làdí?
God protection.
God protection.
Yeah, àwọn méjèèjì, yes.
Tínú bá ń bí mi, tí bá gbọ́ òun God
Ẹ ṣe ní vengeance, òun máa fi vibration sí. Gbogbo èèyàn, everybody máa calm down. Ṣe ní God protection, ẹ máa rẹ́rìn, ẹ máa roll.
Bẹ́ẹ̀ ni, ó máa rẹ́rìn ni. Òun náà bí wẹ́ẹ̀ tó ṣe máa ń sọ máa ń fọ́ ní gan.
Orí tí Kàrímọ́ ní pé yẹ́sì máa lọ kún bí òtún fẹ́ yàgò sáyà.
Ìgbà tó ń bá kàrí wọ́n jà fún ọ.
The music, Kàrímò ṣe fún ọmọ nǹkan jẹ́ pé ọ̀dọ̀ kìnìún lọ sí wà. So gbogbo ẹ̀ ẹjẹ́ àkọ́ máa wò ó pé à ó lè gbà, ó lè rí báyìí. Nǹkan tí mo mi yé tí ò ní nìyẹn, àwọn wà rigid. Àdèmọ́ bí tí loyalty wọn bọ́.
Focus, èmi ò like negative.
Mo mọ bí tí loyalty
Loyalty mi is for justice for Mohbad.
Kò ń sọ̀dọ̀ bàbá gan, kò ń sọ̀dọ̀ bàbá ní loyalty yín wà, mo mọ bí tó wà. The music náà dẹ̀ mọ bí tó wà. Àbí kò ṣe bẹ́ẹ̀?
Ọ̀dọ̀ ní Amali ló wà, ọ̀dọ̀ ní Amali.
Kò ń sọ̀dọ̀ ọ̀dọ̀ bùrẹ́, ọ̀dọ̀ bùrẹ́.
Wàhálà ló kó rẹ̀ sí. Tó máa kó kú.
Ọ̀dọ̀ bùrẹ́.
Kò yẹ wọn bá lè ṣe wà lọ́dọ̀ Gùrẹ́sì yẹn, ó yẹ ohun tí mo ṣe like wọn, tí mo ṣe love wọn, wọ́n mọ̀ páwọn níyàálé.
Àbí o.
Loyalty sọ́dọ̀ bùrẹ́ 101 ní fún mọ̀mí yé. Mo dẹ̀ like ẹ̀, má like ẹ̀.
Tó ṣe tí máa sọ fún àbí èmi ò ń jẹ, èmi ò ń jàjà wèrè kan no.
Everybody tó bá tẹ̀ tí ń tẹ̀lé bàbá nǹkan tó bàbá ti fẹ́ lọ́wọ́ bàbá.
Abi na simple as ABC.
Ẹbí o ṣíkẹ́ náà.
Vengeance, vengeance, vengeance.
Mo ẹ mo ẹnjìnìá máa pọ̀ lókè vengeance bí wọ́n ṣe ń ronú yàtọ̀
Mo fẹ́ sọ kankan, mo fẹ́ sọ kankan, mo fẹ́ sọ kankan. Loyalty, tó bá sọ̀rọ̀ loyalty, tó bá sọ̀rọ̀ loyalty, vengeance. Ó tún kọ́.
Àbòsí
À ń bọ̀rọ̀ sí wọn bọ̀rọ̀ sí mi.
Mi understand anything o.
Àmọ́ bí tí vengeance ti bẹ̀rẹ̀ o. Àmọ́ bí tí vengeance ti bẹ̀rẹ̀ o. Kúrò bẹ́ẹ̀.
Ṣé bóyá sùn ní loyalty ni?
Kò yé mi. Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀. Ọlọ́run kò kó bọ̀wọ́ bọ̀wọ́
Engineer, níbo ni loyalty wà?
Ìpele ìpìlẹ̀ ẹ̀yàn ní loyalty ẹ̀ gbọ́dọ̀ dúró sí o. Ibi tí ẹ̀ ti bẹ̀rẹ̀ tó ti mọ̀ yàn.
Níbo ni loyalty wà, engineer? Ṣé bẹ́ẹ̀ gbọ́ ni tiẹ̀? Ṣé níta ilé wúwo?
Vengeance nǹkan tó ń tà láti sọ ni pé nígbà tí a ń pé Andy náà ṣe ń sọ̀rọ̀ pé kí ni nǹkan tó ń tà láti sọ nìyẹn.
Mọ́mí Tadé wílẹ̀ gbọ́ mi. Tadé wílẹ̀ gbọ́ ìṣe.
Níṣẹ́ èmi ti sọ fún ẹ pálábò
God no go fail us. God no go fail us.
Àwọn tó tún kó lọ́wọ́ tó pọ̀ tó tó wà lọ́wọ́ ìkókó pọ̀.
Engineer,
Kágbó má dọ̀ ní brọ́dà mi o.
Ẹ ẹ má worry.
No offense o, kájọ wà ní o.
Mo ń bọ̀ ní mi ti dé. Mi ti dé. Mo ti bọ̀ ni.
Àwọn ẹbọra tá à ń bọ nínú Justice for Mohbad ni.
Mo ń bọ̀, mi ti dé. Tó máa tó bí next one hour, màá dé.
Ah, Swahili.
So ẹni pé kí Venus ní pé wọ̀ ní loyalty ní náírà sọ.
No, brother, ṣíṣe wà yìí sì, loyalty mi ọ̀dọ́ náà mo fi sí. Èmi ò loyal anybody o. Ah, ọ̀la mo lè àti family mi, ó tán pẹ̀lú Nàìjíríà. After Nàìjíríà, ìlú mi, ọba ìlú mi, gómìnà state mi, mo ṣẹlẹ̀ wá ro kò séèyàn mọ́.
Èmi ò lè yá sí gómìnà state mi o.
Àti mọ́mí Àti mọ́mí
Ìjọba ìlú mi o. Sí kankan pẹ̀lú gbogbo àwọn yẹn o. Ẹ gbàgbé o.
Mo loyal sí mọ́mí yéé
Ọlọ́run lèmi loyal sí o. Ọlọ́run lèmi loyal sí o. Lẹ́yìn ní justice for Mohbad yìí, bàbá Mohbad tí mo tún loyal sí o. That is
Brother, you are doing well. You are doing well. Tọ́lá sọ pé yóò jà, tọ́lá sọ pé yóò jà ní justice, you try. Ah no, kéèyàn ní boy. Ọmọ àbí mo appreciate, yes, you try.
You can have a voice, but you need to bring. He always bring his point out. The reason why he's saying this, not someone like you. Point ti tiẹ̀ yẹn, ó máa lọ.
Ṣé dandan ní kẹta sọ̀rọ̀ mi ni? Mo ń kíyàn ẹ tún fẹ́ gbà nǹkan mi. Ah, ah. Ó dàgbé bẹ́ẹ̀ ṣe like Kàrímọ̀ lẹ̀ ṣe like mi náà.
Ìwọ làbúrò Kàrímọ̀ àti ìwọ lè
Èmi pẹ̀lú Kàrímọ̀ ò ṣe kẹta.
Ọmọ ìyá ní yín àbọ̀ ọmọ bàbá.
Ẹ fẹ́ gbọ́rọ̀ Kàrímọ̀, ẹ fẹ́ gbọ́rọ̀ tèmi náà. Kí ni mo ṣe fún yín?
Wọ́n ti bá wọn pa ọmọ táwọn èèyàn máa sọ̀tọ̀ ni kó tí wọ́n máa sọ ni.
Èmi tó wá parọ́ mọ́ bàbá náà. Ṣé mo parọ́ mọ́ bàbá ni? Kàrímọ́ jà ni. Ẹ lọ bá Kàrímọ́ yín o.
Ẹ má worry, God will shame them.
Àwọn tó dẹ̀ ti lọ àwọn tó My brother, my brother, my brother.
God will shame all of them.
Oh, my brother.
Yeah.
No months o, but I love you. Mo like kéèyàn dúró sí ìdí nǹkan kó dẹ̀ fẹsẹ̀ múlẹ̀. Ó ò ṣubú. Mo credit ẹ̀ fún yẹn. You try. Ọkùnrin ni ẹ,